Lọ bí báyìí tí wọ́n bá fẹ́ question lọ́wọ́ tẹ́ bá
But just shouting. Owó ní kókó ẹ̀kọ́ pariwo ni. Tẹ́ bá fẹ́ express ara yín, express ara yín.
You can tell that all he's doing is being defensive and trying to distract.
Why they ní sùúrù? We are not saying not to talk, but wọ́n kàn sọ lọ. No stop it. Man, now you don't need it.
He doesn't want to answer those questions. That is why he's distracting.
Everybody mute lẹ́yìn tí wọ́n ń bínú fẹ́mi ẹ́.
Mo ò bínú, mo kàn sọ pé ká ní sùúrù ni now. Ká bá ní sùúrù, a máa gbọ́ra wa yé.
Owó ní kókó gan ọ̀ kì í ní sùúrù fún.
We don't need it now.
Èmi ò lọ́ta o, mi ì mọ anybody lọ́ta mi.
I need there now.
Tí ọ̀rọ̀ bá ṣe bá ń ṣẹlẹ̀ ní ká ṣe sọ, and let's move on. That's it.
Tọ́rọ̀ bá ṣe tí ọ̀rọ̀ ilé ìtàkùn sọ tó bá ṣe sọ, let's do another thing now. Ẹ jẹ́ ká sọ nǹkan mi náà. Pé gbogbo padà máa drag ara wa.
Ẹ kó ní kówó ní kókó náà máa calm down. Anybody rí wọn lọ́ta mi rẹ́ anybody lọ́ta mi.
Sẹ́yìn ò lè mute àbí?
Ẹ mo ti invite wọn, please can somebody go down? Double, please.
Terry, Terry, Golden Sea, ẹ jọ̀ọ́, one minute, ẹ jọ̀ọ́, mo máa drop fúnra mi, ẹ má drop mi, mo máa drop fúnra mi sì tí bá sọ̀rọ̀ mi tán. Ìyẹn one. Kí ló ti ń pè é? Tí n bá ti sọ̀rọ̀ pẹ̀lú èèyàn, àwa méjì ni, ẹ fi wá sílẹ̀ on a plain ground kájọ fà á fúnra wa.
Kẹ́ máa drag ara yẹn, máa drag
Ẹ dúró, Perry, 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 ẹ dúró, Perry, ẹ dúró. Alákọ̀ọ́kọ́, ẹ dúró. Alákọ̀ọ́kọ́, nígbà tó kọ́kọ́ wá sókè, wọ́n attack Àdùkẹ́ wípé wọn ò screen record fún anybody rí, pé wọn ò screen record rí. Ibi tí mo ti kọ́kọ́ sọ fún ọ nìyẹn pé èyí tẹ́ screen record fún mi.
Wọ́n máa débẹ̀, ẹ̀yin lẹ́kàn kánjú, wọ́n máa débẹ̀ yẹn. Ah, tẹ bá ní sùúrù ẹ̀, wọ́n máa débẹ̀. Àìní sùúrù yín ni, ẹ ní sùúrù.
Odysseus, I don't think Mr. Ishola wọ́n fẹ́ dáhùn any other question anymore due to the fact that right now I can tell you ẹ̀rí ọkàn á máa jẹ́ wọn pé ẹni tí mi ò mọ̀ rí tí mò ń gba ẹ̀rí ẹ̀ jẹ́ bóyá òótọ́ ló ń sọ bí arọ́ ni, ó yẹ ká máa ní sùúrù because ibi tẹ́ ẹ̀ ń lọ, ẹ̀ mà àwọn tẹ́ máa bá ń bẹ̀, ibi tẹ́ ti ń bọ̀ lẹ́rù bí àyè máa gbà yín, because ibi tẹ́ ti ń bọ̀ yẹn tọ́n bá if they don't challenge you from where you're coming from, that you are giving out all these narrations and all of that, where you are going next might be very very be a disaster place, because now majority of the questions don't belong in, you couldn't even answer them.
Tẹ̀ tí ń rojọ́ ju owó ní kókó tí gbàgbàgbàgbà, calm down. Àbí?
Instead, you are being defensive and trying to distract from asking those questions. Àyànfẹ́ mi ò ní anything pẹ̀lú ẹ̀ o. I don't have any issue with that, but ẹ̀yin tẹ́ ń gbà á gbọ́, how true ni ohun tí ó ń sọ tẹ́ ẹ mọ̀ tó jẹ́ fact? Like I said, tó ń bá ń sọ̀rọ̀ níbì kan, you must not follow what they are saying if ohun tó ń sọ tó bá bá yín lẹ́jẹ̀ mu. Let them express yourself to them. Let them know that to you, from your own view, bó ṣe rí bó ṣe rí nìyí.
Okay, he's back.
Worse.
Please, can you talk to him now? He's back. Let's just take things easy.
Okay, back. Okay, Mr. Ishola, láì má fọ̀rọ̀ gùn. Now, mo ní pé God protection, àwọn ẹ̀rí wo ló fi hàn yín débi ń pé ẹ wá fi ń back nǹkan tó sọ up bẹ́ẹ̀ ni pé bóyá òótọ́ ni òun la sọ̀rọ̀ ibi ẹ̀ la sọ̀rọ̀ délẹ̀ kan tẹ̀ fi ní pé bóyá one or two things happens? So ṣé ó fi any evidence hàn yín báyìí kojúkojú tẹ̀ fi mọ̀ pé ohun tó ń sọ òótọ́ ni?
Number one, ntẹ́mi ní láti sọ, J Club, thank you. Mi ò ever defend the God protection. Mo dẹ̀ sọ from the beginning pé mi ò wá defend the God protection bí báyìí. Wọ́n dẹ̀ accuse mi pé mo bú, mo mọ bá ṣe pé ó kọ kẹ́míkàdì. Mo dẹ̀ ní bẹ́ẹ̀ ni, àdẹ̀jọ búra wa ni, àjọṣepè fúnra mi. Now, mo wá sọ fún wọn yìí pé ní látìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ẹ tètè mọ́ sí record, látìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mo ní Gùrẹ́sì nìkan ni mò ń drag, torí pé kí ni, from the beginning táwọn ọmọ success yẹn tí wọ́n ń drag n tán sọ pé ní PS.
Àwọn ọmọ sọ́sẹ̀ ń sọ pé PS anti-justice ni ní gbogbo gbà yẹn. Gùrẹ́sì ò ever fijọ́ kan kó jáde kó ní àwọn tiẹ̀ mọ máa yí rí o, àbí nǹkan pa ọ̀rọ̀ wọn àti máa yí pọ̀ o, anti-justice ni o, anti-justice kọ́ o. Gùrẹ́sì yìí ló introduce ẹ̀ sí Prime Boy, òun ló introduce ẹ̀ sáwọn legal team, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Now, ìgbà tọ́rọ̀ wá ṣẹlẹ̀, táṣìírí tú, tí God protection tó àṣírí jáde, tí wọ́n bi Gùrẹ́sì pé ìgbà wo ni Gùrẹ́sì tó mọ̀ ẹ́ pé mi ní PS anti-justice ni, tí Gùrẹ́sì ní 3 months ago lòun mọ̀ pé anti-justice ni PS. Àrífàdé já pé 3 months ago kọ́ o, because of almost a month now, ẹ sì jọ ní transaction papọ̀, tí Gùrẹ́sì dẹ̀ confirm ẹ̀ pé bẹ́ẹ̀ ni, lóòótọ́ lóòótọ́ ni. Mo dẹ̀ sọ everywhere pé n tó bá fi lè mú Gùrẹ́sì confirm pé PS o, anti-justice ni o, definitely PS anti-justice ni lóòótọ́, àmọ́ Gùrẹ́sì gangan ni number one anti-justice.
Owó ni kókó, you are not getting that question. The question he asked you is just two questions, and I mean two answers ló yẹ kẹ́ give. Wọ́n ní ṣé ẹ ti rí evidence sí i, ṣé ti rí?
Ẹ wá tí mo ti fẹ́ interrupt.
Ẹ mọ gbọ́, ẹ mọ mo dáhùn question yẹn, because nínú gbogbo tí mo ti bèrè yẹn, níbo mo ti defend God protection? Níbo mo ti defend?
Ìbéèrè yẹn ò very straight question.
Ẹ ṣe ẹni sùúrù, ẹni sùúrù,
Ṣé ti rí rí mi ò tí ì rí rí o? Ó kì í mo gbọ́ ni o, simple.
Ẹni sùúrù.
No, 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 no,
Ẹni sùúrù.
Gbogbo ilé tẹ̀ ṣàlàyé.
Níbo mo ti defend ẹ̀? Ṣèbó máa ó máa níbi tí mo ti defend ẹ̀.
Owó ní kókó. Owó ní kókó, ẹni sùúrù, ẹni sùúrù. Ǹjẹ́ ẹ ti have you ever called Mr.
Ok, brother mi.
Pierre anti-justice before? Yes or no?
Dúró, bí mo ṣe máa ń sọ náà mo ṣe sọ fún yín yẹn.
Have you ever called Mr. Pierce anti-justice before? Yes or no? Ẹ má bẹ̀rù.
It's not about bẹ̀rù. Pé kí n direct pé yes, you are anti-justice. I never say that.
So you are confirming that you've never called him an anti-justice before?
Yes or no? You have an option.
Yes, directly.
Let him confirm. Let him be sure to confirm it.
Yes, directly.
Okay.
I never directly call him anti-justice.
But you've indirectly called him anti-justice. Is that what you're saying?
I always said if Guresi confirm him anti-justice, definitely is anti-justice. But Guresi is number one anti-justice. Is
I am not mentioning Gurexi here.
No, I'm not going to take this.
I am not mentioning Gurexi here.
Option. Is either yes or no option.
Oh, J Club, listen, my brother. Listen, my brother. Try to get understanding here. What I'm telling you is that I never come out in any platform.
A or B. Simple. Wọ́n ní ṣe ti pè wọ́n ní anti justice rí abẹ́ ti pè wọ́n lórúkọ yẹn rí?
Ẹni sùúrù náà, ẹni sùúrù náà, mo sọ ọmọ ọwọ́ náà.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ má ṣàlàyé, àlàyé yẹn ti long jù ọ́ fún yín ní option náà, ẹ má da orí anybody
Mr. Èmi àti yín, ọkùnrin ni wá, ẹ má worry, ẹ ká ṣe tọkùnrin
That's why tí mo fi ń try
Ẹ ń da orí èèyàn rú, wọ́n ní ṣe
láti sọ̀rọ̀
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Yorùbá, ẹ bèrè ní Yorùbá.
Golden Seal, Ìjọ náà.
Brother, ẹni sùúrù. Brother, ẹni sùúrù.
Ẹ má dà sí mọ́ ìjọ.
Ṣé ti rí, ọkùnrin òkè máa ń sọ̀rọ̀ jù, iṣẹ́ obìnrin nìyẹn, so ẹ kí ìbéèrè wa àti ìdáhùn wa kó máa jẹ́ ní ṣókí ṣókí.
Ẹ ní tí mo bá ṣe, ẹ lè fẹ́ sí mi lẹ́nu náà.
Mi ò ní ẹ ṣe rí, ṣebí mò ń béèrè nǹkan. I was only asking you a question, right? I said, have you ever called him an anti-justice before? You said you have indirectly called him an anti-justice before, but not directly. Now,
I never said I indirectly call him anti-justice. I said I never I never call him anti-justice directly.
Mr. Ishola, Mr. Ishola, tó máa play tape yìí But you called him an anti-justice because Gurexi is involved, right? Am I clear?
That's what I said. I said if Guresi call PS anti-justice, then definitely PS is anti-justice and Guresi is number one anti-justice.
Thank you. Thank you for getting that question.
That's what I always say.
Thank you. Ṣé ti rí, ẹ ti labẹ̀ yẹn yé fún wa gedengbe. Ẹ̀ ń sọ fún wa ní sí pé because Gurexi called him an anti-justice, that means it's an anti-justice. Now, if you get to the court of law, if you get to the court of law, right? If they ask you, "What is your name?" You will say, "My name is Owonikoko," right?
Yeah.
If they ask you, Who is Mr. Pierce to you? You tell you, I mean, you tell them somebody from Justice for Mohbad, àbí? Now, tó bá di pé wọ́n ka charges sí yín lọ́wọ́, ìyẹn tẹ́ni ẹ bá sùn yín, ṣé máa sọ fún adájọ́ pé ohun tí mo sọ yẹn ń kọ́, mo sọ because Gurexi sọ bẹ́ẹ̀ ni, àbí báwo lè ṣe máa dáhùn ọ̀rọ̀ yẹn fádájọ́?
Yes. Tó bá charge Ẹni tó bá charge mi, màá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé mo ever lọ sórí platform kí n drag pé ok o, Mr. Pierce o, you are anti-justice o, or you are justice fighter o.
Ok, ṣètìlí nǹkan kan wà tó
Jacob, one minute, one minute. Just to reiterate, Owonikuku said because Gurexi said Pierce is anti-justice, then he too believes, and not his opinion, he is very sure that Pierce is anti-justice. Yes or no, Mr. Owonikuku?
No.
No, you said because Gurexi said so, you now have the affirmation.
No. You just said it yourself now.
You said it a couple of times now, but ṣètìlí ọ̀rọ̀ yìí, you said it a couple of times, but you are trying to twist it and oh,
I'm not twisting anything. Ẹ̀yin ni kẹ́ ẹ má twisting tí mi ò bá twist fún ẹ má twisting tí mi ò bá sọ. Ṣé understand?
Okay, mo ti gbọ́, okay, mo ti gbọ́ yín. Now, for the last time, ẹni pé because Mr. Gurexi said Mr. Pierce is an anti-justice, that is why you believe that is an anti-justice. Ṣé bẹ́ẹ̀ sọ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́.
Ah ah. Okay, ẹ láyé wa.
Thank you.
Ẹ ṣé.
Thank you.
Next question, next question. Ẹ má gbé chairman wá sókè o. Next question.
Ọ Àrùkẹ́
Okay, I have a question. Just we said earlier, he said God's protection sent him evidences. So just confirm.
I was about to ask him now.
Okay, go on. Go on.
Yes, I was about to ask him now.
Mọ́mí sí ẹ̀jẹ̀ fi mí ṣe moderator náà, ẹ jọ.
Now,
Ẹ má fi mí sí blocking o.
Now, Mr. Olukoko, you said the reason why you believe
Roy, má block anybody. Roy, please leave everybody.
Ẹ má yọ blocking kúrò níbẹ̀.
You said you believe God protection because of some certain things or some certain document that she shared with you. Now, do you have an evidence with those documents that she shared with you that made you believe that Mr. Pierce is an anti-justice? In case if you didn't hear me, I said earlier you mentioned God protection shared some.
Ẹ ẹ̀jẹ̀ sọ Yorùbá àmì ìgbóyìnbó.
Okay, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan, ẹni pé God protection ó fi àwọn proof kan hàn yín tó jẹ́ kẹ́ gbàgbọ́ pé Mr. Pierce.
Wọ́n ti tún jábọ́, network data ti tán. Wọ́n ti jábọ́ data.
I mean, I believe we cannot see what is playing up here, but this is the warning, or let me say advice. People who just follow, follow, because this platform, I know them or I want to be nice to them.
Àdùkẹ́ ṣe ti rí.
Stop being follow, follow, because follow, follow can put you inside prison.
Àdùkẹ́, you found it.
Follow, follow can put you inside jail. Be yourself at all time.
Morning. Good morning, everybody. Good morning and good afternoon, everybody. Sorry, J Clock. This is Sakuma. Please, is Aniki Shaya attentive? Aniki?
Yes, wọ́n wà ń bẹ̀. Mummy Aniki Shaya.
No,
Please, can you mute your mic?
No, I just want her to know she's attentive. I want to ask a very important question.
I just had my name now.
I just call your name.
Active.
It's Takuma that is calling.
All right.
Please, you can mute again, but please don't interfere.
Sọ pé voice sọ pé voice yìí wà familiar.
Hold on. Aniki, don't interfere. Don't interject. I want to ask Aduke very wicked, a very important question because I believe she's the one. But Chairman can also interject to answer. I listened on tennis platform yesterday, and it was revealed that there was a conversation that PS allegedly sent to Comfy regarding Aniki Shire. And I thank God Aniki is here and very good is here and Sherman is here. Is it true that PS Exchange with Comfy, Aniki Shire conversation or his conversation with his father about Aniki Shire. Aniki, please don't interfere. Don't interject. Just at the end, you will be the one that will say the final, please. Please.
Do you mean Aniki Shire with PS or PS with his father?
You see, let me Hold on, hold on.
There is two chats here. Two chats.
Hold on, hold on.
Ló wà níbí.
The question is not clear.
You see, I don't I don't tolerate women.
Chairman, ẹ má dá sí o.
Well, you are, I don't tolerate.
Sorry, sir.
Ẹ ẹ̀dẹ̀jọ́ Sakuma, ẹ má bínú.
No, mommy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mommy Aniki, hold on.
Wait, I want to take something. Wait, I just enter my car and the thing is trying to connect. So I couldn't hear anything. I didn't hear anything Mr. Kuma say. It's connected to the car.
Okay, Can you repeat the question so that she can
I will repeat it. I will repeat it for everybody to understand. I was on tennis platform yesterday, and there was an alleged allegation that there was a conversation of Pierce, I think with his father or somebody, that Pierce sends to Coffee, making a derogatory statement about Aniki Shire. Is it true? You don't have to repeat the words. Very wicked, or chairman. Just the one
The one, the one I knew about is between Pierce and his own father.
About
I don't know who it's about, but there is a chat between Pierce and his father that was shared to Comfy.
Okay, if I may ask you, Aduke, just a minute. Do you have the
Ẹ tún ẹ ó ṣe má gbé yẹn wá fẹ́mi. Ẹ má sọ pé do you ẹ béèrè lọ́wọ́ 005 pé lọ́dọ̀ Tẹ́ni Ọmọ Ológo, is there any evidence of that?
Golden Sea, má gbé yẹn wá, má gbé yẹn wá, not yet. Ó máa create No.
Because I'm not gonna bring it out.
Very wicked. Don't bring it out. You see how I'm asking the question. I'm not making revelation. I'm just implying.
You are not making. You are right, though. You are right. The answer is there is a chat between PS and his own father, òun àti bàbá ẹ̀.
And About Aniki
I don't, mi wá mọ̀ bóyá about Aniki ni o.
that was sent to Comfy.
Ètò bá, I don't know. Maybe it's about Aniki gan.
Chairman, is that true? Chairman, short.
Mi ò mọ̀.
No, don't write book. No. Chairman, please don't write book.
Your question is about Pierce, abi?
Yes, sir.
And I'm sure Pierce is still alive. He's not dead. And his conversation with his father, what has that one got to do with me? So Pierce will answer.
Okay, now you can mute.
Double D náà ló ń direct ẹ̀ sí yìí, kò yẹ kó ń direct ẹ̀ sí chairman. Double, double.
Okay, no, No.
The answer is
But I've gotten, I've gotten.
Lọ́dọ̀ mummy tó bá wà lọ́dọ̀ sister
Hold on. No, Golden Sea, Golden Sea, wait. I don't need the evidence. I just want Aduke.
Double D, truly, truly, èmi ò ní parọ́ fún yín. Truly, truly, there is a conversation like bàbá PS àti PS fúnra lára àwọn méjèèjì.
Was it derogatory against Aniki?
Chairman, ẹ má dá sí mọ́, ṣe bẹ́ẹ̀ tí lẹ́mọ̀ ẹ mute.
Was it derogatory against Aniki Shire?
Ọwọ́ mi ò wá mọ̀ bóyá derogatory, but wọ́n èmi wọ́n jẹ́ kémi mọ̀ pé ẹni sùúrù.
No, no. I can't. Aniki is here, and it will be
No, when you have the message, you read the message here. The question, wọ́n ní pé ṣé nígbà tí PS àti daddy ẹ̀ jọ sọ, ṣé orúkọ mummy Aniki Shire wà nínú chat yẹn?
Mute náà, ẹ mute náà, ẹ mute náà. Ẹ ní sùúrù. Ẹ má ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. I don't know whether it is about Aniki Shire. Ìyẹn lè jẹ́rọ́ látọ̀dọ̀ àwọn pátá àwọn Tẹ́ni Ọmọlógo àti Comfy.
No.
Tó bá dẹ̀ jẹ́ pé kò ń ṣe rọ́, kọ́ post ẹ̀ síta.
Double D, double D, mo mọ̀ nǹkan tẹ́ ń béèrè. Mummy Aniki Shire ló wà in place láti answer question yín.
No, ẹ
Kò sí anybody tó lè answer. Ṣó ti yé yín?
Now,
Ẹ jẹ́ kí mummy Aniki fúnra wọn sọ̀rọ̀.
Ṣé mummy Aniki Shire ti rí chat yẹn ni?
Hold on. Hold on, hold on.
Wọ́n jọ sọ̀rọ̀ after then, wọ́n jọ sọ̀rọ̀ after then.
Àyànfẹ́.
Okay, ẹ jẹ́ kí mummy Aniki Shire jẹ́ kó clear hair yẹn, please.
So ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Let her speak.
Please, please, Aniki Shire. I did not ask you a question. Don't answer any question, please.
Why?
Double D, ẹ dá yín lóhùn rà.
No, not yet. I said
No, mummy Aniki Shire gbọ́dọ̀ express ara wọn.
Orúkọ mi lẹ dá.
Mo náà wọn náà máa sọ̀rọ̀ next.
Wọn ló wà bẹ́ẹ̀ náà.
I said he will be the one that will speak last.
Sakuma, ẹ má stress kínní yìí, kò sí anybody nínú wa tó mọ̀ bíbí ẹni tó lọ̀rọ̀ lẹ́ máa ń
Kí ló máa ń ṣe yín tẹ́ máa ń da gbogbo Àyànfẹ́?
Dọ̀rọ̀
Àyànfẹ́, you are too fond of messing everything up. I didn't call you. I called Chairman and Aduke, and Aduke, and I want to ask one more question. Then And I will go to Aniki Shire.
Golden Seal, ẹni sùúrù. Double D.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kán kọ́kọ́ dán béèrè náà tí dárúkọ.
No, Aniki Shaya, I've said it at the beginning. I said Aniki Shaya will be the last that I will ask question. So Aduke, Hold on, hold on.
Double D o. Truly, truly.
Yes.
Truly, truly, there is a conversation between Pierce and his father that was shared to Comfy. Truly, truly. But I did not know who about what that chat was.
Okay, now let me Please, please stop that àtẹ́wọ́ thing. It's sometimes annoying. Now, I want Aniki Shaya, the reason why I don't want you to say anything is because what I heard yesterday was derogatory and you don't deserve it. If it is true that there was a conversation between Pierce and his father about Aniki Shaya making such derogatory words, I believe Pierce is anti-justice. Because if you talk about people who are for justice for Mohbad and you use such word with them, not only that, you now give it to Comfy, who is an antagonist of Aniki Shaya and the rest of Yes.
Double D, 005. Ṣé wọ́n ka chat yẹn lánàá? Wọ́n kà á jáde.
It was said. That is why I don't want to repeat
It was said as Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrà ní kí ẹjọ́ mà.
It wasn't
Was that chat read out like wọ́n kà á jáde?
What was in it was said.
Mo lè invite Madam Comfy ni mi.
Hold on. Hold on, no.
Ẹ má invite Madam Comfy, àwọn dàbí irú ni.
No, no.
Gbogbo bíbá ẹ máa fọ́.
What was said? Hold on. What was said?
Ẹ máa yá block mi dànù sí
Lọ́ máa dá yín lóhùn pé tẹ́ bá béèrè lọ́wọ́ wọn.
Very wicked. Very wicked.
Wọ́n ṣe máa gbé Comfy wájú.
Please, everybody, let me finish my.
Double D jàre, ẹ mò ń gbádùn ìsà.
What they said was derogatory against Aniki Shaya.
Derogatory àṣà ẹ sọ ẹ sọ ẹ tún sọ.
A ní kí ẹ ní sùúrù o.
Sakuma, ẹ jẹ́ kí Aniki Shaya sọ̀rọ̀. The way you are saying it.
Kí ni Aniki Shaya fẹ́ sọ? I'm talking in riddles.
No, no. Okay, can I say something?
Ọ̀rọ̀ àgbà ni mo sọ.
Can I
Chairman, ẹ má ì tí dá sí. Chairman, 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 ẹ má ì tí dá sí. Mi fẹ́ kẹ́ máa sáré dá
Hold on.
Golden Sea, Golden Sea, Golden Sea,
sọ̀rọ̀ Mr. Pierce, ẹ má ì tí dá sí.
Hold on. Hold on. Mi dá sọ̀rọ̀ Mr.
Golden Sea, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Pierce. Mi dá sọ̀rọ̀ Mr.
Golden Sea, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Pierce.
Golden Sea, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣe rí nǹkan tí Sakuma ń try láti sọ? Ọ̀rọ̀ wọn láti bẹ̀rẹ̀ sí dòpin.
Báwo ò lè sọ sí mi, Mr. Please quiet.
Ọ̀rọ̀ yín yé mi. No, ẹ
Please quiet. Ọ̀rẹ́ ò yé, ọ̀rọ̀ mi ò yé.
Ẹ má ì tí
Ọ̀rẹ́ mi ò ọ̀rọ̀ mi ò yé. Please quiet.
Ọ̀rọ̀ wọn yé mi.
Ẹ má ì tí já jọba yẹn, ọ̀rọ̀ wọn yé yín.
Ọ̀rọ̀ wọn yé mi.
Ṣe ti ka chat yẹn ni àbẹ ti gbọ́ chat yẹn?
Mo ti gbọ́rọ̀ méjèèjì tí ibi tí wọ́n ń lọ. Mo gbọ́rọ̀ méjèèjì tí wọ́n ń lọ.
Ayọ̀fẹ́, can you keep quiet, please?
Ẹ kí wá ló dé tẹ fẹ́ ti dájọ́ ẹ̀sìn ní sùúrù àyànfẹ́ ní sùúrù ẹ̀jọ̀.
You don't know anything I want to say. What is your problem? You're always jumping into stuff.
Ẹ má bínú sà, ẹ má bínú.
Let me express myself. And what I heard yesterday, if it is true, I say Pierre is an anti-justice. Why did I say that? You don't Wait, wait, máa sọ at the end, máa sọ.
Ok, kí lẹ gbọ́ lánàá? Ṣe lè sọ fún wa nǹkan tẹ gbọ́ lánàá? Ṣe record ẹ̀? Tẹ bá record ẹ, play ẹ̀ sà.
Máa sọ, máa dẹ̀ apologize fún Aniki Shaya because it's derogatory word. You don't take one conversation of somebody else in justice for Mohbad to another person whom you know is going to drag that person. And you are now saying at the end, you now wrote back to that person, "Did I ask you to post it?" If you send something about Aduke to me that is derogatory and I'm not in good conversation with Aduke, and I definitely know I was going to post it. When you send a conversation, every word, I have people that have made conversation with on WhatsApp here. Nobody will never know their name. Nobody will ever see because it is private. When you now send it to an antagonist of that person, and you now later, the person now posted it, and you now say, "Did I ask you to post it?" Please and please, PS, since I heard it yesterday, I said I'm going to come on Aduke today, but it happens to be Golden Sea. But Aduke is
Bá ti dúró kẹ wá sórí platform mi, ẹ bá ti dúró.
That no, This person is an anti-justice as far as I'm concerned, because anti-justice is not to turn heads. Kì í ṣe pé kó máa forí gbá orí olórí gbá orí. What she said is
Ẹ sà, ṣe wá lè gbé gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ yìí síta?
Hold on, yeah.
Mo máa ń like
Now,
Ó ti ṣe má máa sọ pé wọ́n lè gbé gbogbo nǹkan ẹ ti ń sọ kínní látàárọ̀ kò dé dá.
Kán máa gbé gbogbo ẹ̀ síta, kán máa gbé gbogbo ẹ̀ síta. Ah, má sọ bẹ́ẹ̀ mọ́.
Yes, now, tẹ bá sọ̀rọ̀ nípa ẹ̀mí máa ń like
Ẹ bá ti fẹ́ kán dálẹ̀, ẹ má ti jẹ́ kán dálẹ̀.
Can you not create another conversation? Can you let me finish? I'm almost there. Rodex, Rodex, please, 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 no second, no second. Let me finish my thought. No second. No second, Rodex. Sorry, I will finish my statement and Aniki Shaya will round it up and I will get off. I don't believe this guy is an anti. I don't believe this guy is for justice. He's an anti-justice. And tó bá forí olórí gbá orí. What he said, or he was allegedly to have said, because I don't have the well, it was repeated on Tenny Omologo about three times that PS father said that Aniki Shaya looks like something. I don't want to mention that thing. That Aniki Shaya is not there.
Ẹ má sọ síta, ẹ má sọ síta.
Yeah, I'm not saying it. I'm not saying it.
That's why I said they should not read it.
That's why I won't read. I know the words. I know the thing. It's,
Me, I have that.
I personally don't know what, if it is true. I don't know what PS father is seeing or allegedly his glasses is seeing. Aniki Shaya is a beautiful and respectable woman. We've had fights, we've had issues, but you don't use such words about another female. And when you use it, you don't send it to anybody.
Exactly.
I Sakuma is saying that PS is anti-justice. Thank you.
Sakuma, just 1 minute. What you said is your opinion.
I mute, I mute.
And it's you have the right to your opinion. And for Owonikoko, I wasn't recording you, but I just wanted you to know one thing, that you saw how you were shaking. You see, you guys just come online and say
By the way, Rotex, that was a good one. That was a good one. That was a
You guys just come online and defend people and cannot defend it.
J Club.
Yeah, because I knew J Club was. I had J Club interrogating him, and he was busy dropping lies and slandering people's name. And I came up like, "Okay, I'm recording you. Can you repeat what you are saying?" And you can see he was just shaking like a jelly.
No, he said
You guys just come online and started. Number one, I have to be honest. I don't think Pes is anti-justice, but I will say it as it is. Mr. Pes, you need to grow up. You can't be discussing with someone and be sharing your conversation with another party. That is, I mean, it's more of like a kiss and tell. I mean, you work here. I mean, you don't do that at this age, sir. And you are older than this. And you got all this mess on yourself because you kept rolling in the mud with pigs. And when you roll with pigs, you come a pig.
Bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa là ó tọ́ dẹ̀ ni.
It's not anti-justice, but he has a bad attitude, a very bad attitude.
No, Jerry, Rotesa Golden Seal, Golden Seal, Rotesa. You see, yesterday, when that thing was said on Tenny Omologo platform, how do we even believe? If they can actually read it, they should post that screenshot. Me,
Was that not why? Was that not why? Now you are going back to what?
Ẹni sùúrù, Golden Seal, ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, máa bọ́lẹ̀ o.
Wait, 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 wait. Àní kí ẹ bọ́lẹ̀, kò ní kẹ́ sọ̀rọ̀, àní kí ẹ má sọ̀rọ̀.
I need to talk. No, this my
Wọ́n allege èèyàn, ẹni kó má sọ̀rọ̀. Wọ́n allege èèyàn, ẹni tó cut part yẹn kọ́, ẹni tó cut part yẹn kọ́.
Jẹ́rí, tá bá dá ẹjọ́ yìí, a máa dá ní 50-50. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ dá lẹ̀ nìyẹn. Àní kí ó yẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ jàre.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Mommy, please go on.
Either ẹ̀dá ẹjọ́ 50-50, ẹ̀dá ẹjọ́ 20-20. Let me talk.
Ẹ̀hẹ̀n. Mi ìjẹ́ sí
God bless you. Mr. Kuma ti bọ́lẹ̀ ni. Okay.
Wọ́n ti bọ́lẹ̀.
Maybe you will be in comment section. You'll be listening. Now, first and foremost, I just want to clear the air. Like, as many that either they believe Comfy, they believe Tenny Omologo, that is their own cup of tea.
I am
Okay, that is their own cup of tea. I don't owe nobody explanation. Why I'm saying this is, number one, I don't talk to Pierce about his father. Pierce has not discussed anything about his father with me. Number two, I don't know Pierce's father. I have never spoken with Pierce's father before. Number three, I did not stay in the same state with Pierce's father. According to him, he said the father stays in Houston. I'm in Dallas. It's 4 5 hours drive to my place. That's even no bone of contention. But what I'm trying to derive out is Number one, I see that because Comfy is dragging PS and she sees me that I'm part of people that are supporting PS, they are looking for different ways to drag my Anikishaya. That was why they did that. And to God who made me, that first day that Comfy did that, I was mad with Mr. Pierce. I was mad with him. I spoke with him, and he said I should listen, that that is not how the case may be. I blocked him though. It was after his birthday, I unblocked him and we spoke. And he told me, according to him, because even the chat, I did not even know I didn't see the chat. I don't know whatever is there. According to him, he said he sent the chat. He was chatting with his father, like, "Ah, Dad, and there's some pretty babe that I have for you in Justice for Mohbad." He never mentioned name. Some girls, according to him, my name was on in the chat, according to him, because me, I didn't see the chat. So he said his father now said, "Ah, pé òun ò fẹ́ wàhálà, òun ò fẹ́ nǹkan wàhálà látọ̀dọ̀ àwọn ọmọ kéékèèké," something like that. That was what they respond. They can bring out the chat. If my name is there, then that's when I will know how to confront PS. But according to PS, he never mentioned my name. I also told me the reason why he sent the chat. He said he sent the chat because Toyin Peperempe was lying that he was toasting him, toasting Peperempe. So that was why he said, tí gbogbo èèyàn bá tiẹ̀ máa sọ pé òun toast òun, àwọn fine fine girls wà ń bẹ̀. Now you are now telling me that I'm toasting you. I guess that was what prompted.
Sorry, Aniki. Did he ask for your permission before posting?
Ẹni sùúrù sir.
No, Asakuma, ẹjọ ní sọ Aniki ẹ ní gbogbo explanation yìí. Nítorí pé kí ni, you said you don't owe anybody an explanation, you are explaining. And this thing was a lie by Tenny Omologo and Comfy. It is a lie. We never even read that text and see the conversation yẹn. Ẹ dẹ̀ ti judge.
Wicked Lady, ẹ understand nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ kí mummy ṣàlàyé fúnra wọn. Ìbá lọ́fà allegation kan.
Ask question. Ẹ kọ́ ṣe tán.
Ẹni sùúrù, I know what I'm talking about. I know what I'm talking about. Let me just talk and I'll end it up there. Now, what I'm just trying to say is she, according to PS, is trying to clarify himself concerning Peperempe. That was why he sent the conversation, which I agree that it was very wrong for you to do that. Even if you want to clear yourself, you don't need to be sending stuff to people. Even ever before God's protection will come out to come and say something about PS. I have PS picture, his family. I've spoken with PS on video when we used to talk. I know how he look like. I know who he is. I will not lie. One day he has told me, "Ah, since you are a big guy now, I know you can't go out with somebody like me. I will marry you for my father." I said, "Your father, Bisibawo." That has been the last time I talk about. I don't know his father. I've never spoken with his father. So if anybody wants to believe Comfy, is at their own risk. And if Comfy have the proof that my name, Nikki Shire, is mentioned inside that conversation, let her bring the list out. Then I'll know where to face. But PS said to me, my name is not there. Why are you disturbing yourself? Why are you disturbing yourself? He said my name is not there. And those who say my name is there, let them bring it out. But one more thing I just want to say is, like, me, I'm that kind of person. Like, if you lie against me, what I did not do, that thing, I will come and do it. I've told PS, if that is the case, can you give me your father address? I'll go there this December. We'll talk it out. The father cannot see me and tell me he will not go out with me. No, I'm the one that will even tell Baba, "I don't want you." So all those ones that they are saying, "Ara is none of my business.
What is ìgbà tó yẹ kó padà wá?
Sakuma, Sakuma, can I say?
Tí fẹ́ kọ́kọ́ pàtẹ́wọ́ gan. Àní kì í ṣe ti sọ̀rọ̀ tán.
Sakuma,
If I'm
Ẹ dúró,
can I say?
ready to date Baba, if I'm ready to date his father, I will go to
Question lọ́wọ́ Mummy Aniki and I will
A ní kí ẹ ti tó yín máma.
Aniki is okay.
I will go to Houston and go and meet his father.
Aniki is okay. Sakuma It's okay. Sakuma.
Ó ti tó, mummy, ó ti tó, ó ti tó bẹ́ẹ̀ yẹn.
Sakuma, Sakuma, can I ask Sakuma, can I ask you two questions, please?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré fẹ́ béèrè ló question ọmọ mi because I will mute my mouth.
Man, ah, ẹ má fọ̀rọ̀ yìí gùn ó German fẹ́ mute ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, German, please. Please permit me, Ẹ ṣàgbà fún mi, ẹ ṣé gan. Mommy Anikishaya, please, if you can hear me, I will ask you some few questions. Now, from your statement, ẹni wípé anybody ò pé ẹ kí ló ti ń porúkọ ẹ, Pierce ò dárúkọ yín. Ǹjẹ́ ìgbà kan ti wà rí tó jẹ́ wípé ẹ̀yin àti Pierce ẹ ti jọ ní conversation chatting tó yẹ pé nígbà tẹ́ ẹ ti wá sọ̀rọ̀ bàbá yẹn, ẹ ti bá bàbá yẹn sọ̀rọ̀ rí, then daddy ẹ̀ wá share pẹ̀lú PS rí, ṣe rántí?
Kò sí kankan tó jọ mọ́ bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ gbọ́ ni.
No, ẹ jẹ́ kí mummy dáhùn fúnra wọn.
Sending message by talking on phone. My network is
Network Aniki ò dá. Network wọn ò dá, wọn ò tí ì jọ ní conversation ní Golden Seal.
I'm just I'm just
Wọn ò tí, there is nothing like that. Golden Seal.
I'm inside the car. Let me enter the house. I take my network.
Wọ́n sọ sára yẹn drive safe jàre.
I just enter.
Mo ti tọ́ kínní yìí. Golden Seal.
Ìdílé mo kàn fẹ́ book ni.
There is nothing like that. Àwọn àti daddy wọn ò jọ sọ̀rọ̀ rí, wọ́n ti sọ ń sìn and she keeps saying it pé àwọn ò tẹ̀ tí ì jọ sọ̀rọ̀ rí. It was between, kò tẹ́ ń ṣe conversation títí Aniki àti Mr. Pierce gan lówó làwọn Tẹ́ni Ọmọlógún ń sọ. It was between Mr. Pierce and his father.
Mr. Sakuma,
Ó ní sí ẹgbẹ́ Perry sókè, ẹgbẹ́ Perry sókè.
Sakuma, are you there, sir? Ah,
Oh God.
Pẹ̀lú real life Sakuma máa wá pẹ̀lú real life.
Mo fẹ́
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo ilé, ẹ jọ̀ọ́.
Anikisha, network yóò dá, ẹ kàn mute pa
Very wicked. Very wicked, jọ̀ọ́, má bínú. Any question tó bá
Ìbéèrè tí mo fẹ́, ẹ jẹ́ kí n béèrè nǹkan tí mo fẹ́ béèrè.
No, please, one second, please. Sorry, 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 one sec, please. Any question tó bá béèrè lọ́wọ́ Àníkè, ẹ jẹ́ wọ́n ní ẹnu oníkàn láti ń gbọ́ kàn.
Yàbí ẹ̀dẹ̀ ń gbọ̀rọ̀ lẹ́nu wọn, ẹ̀ ń gbọ̀rọ̀ ẹ jẹ́ kó sọ̀rọ̀ fún ó ní ìdí tí mo fi béèrè question.
Jẹ́ kó máa dá wọn Wọ́n lè dá wọn lóhùn. She's in the best position to answer them.
Tó bá mọ̀ mí, wọ́n mọ̀ mí pé máa ń ṣe tèmi nìyẹn.
Please let her answer the question. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bá wọn sọ̀rọ̀.
Thank you jàre. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ fún wọn, wọn lè sọ̀rọ̀, wọ́n lè gbà wọn, wọ́n lè sọ̀rọ̀ fún ara wọn náà. Ah, ẹ jọ̀ọ́ mummy, mo fẹ́ béèrè question mi lọ́wọ́ yín. Ah.
Wọ́n láwọn drive lọ́wọ́, ṣáà máa sọ̀rọ̀.
Èmi fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Mr.
Lọ́kọ̀ fi dé àbí gbogbo àmà
Teflon.
Wọlé Mo ti wà lókè.
sáré tó máa fi.
Ó yá, ẹ jẹ́ kó béèrè.
Wọ́n ti wọlé padà, mummy wà ń bí báyìí pẹ̀lú wa. So ìbéèrè mi ni wípé kó tó di pé Sister Comfy gba tálẹ́ni tó ok nígbà tí Sister Comfy gba voice note tí wọ́n play yẹn, a ti ẹ̀ gbọ́ pé òkè Sister Comfy play ẹ̀, Tẹ́ni Ọmọlógo náà lọ́tún ní pọ́n tó play ẹ̀ lánàá. Nǹkan tó lè mú.
Sorry, ṣé voice note ni? Ẹ má bínú mà, ṣé voice note ni, Sakuma? Is it voice note?
No, it is not voice note. They were talking about it. They repeated it many times enough for me to take note.
It was a chat.
No.
But àwọn wá fẹnu wọn kà á, àwọn Tẹ́ni àti Comfy wọ́n fẹnu wọn sọ.
Thank you. Tẹ́ni irọ́ o, Tẹ́ni ò sí ńbẹ̀ o, ẹ̀jẹ̀ fọmọlọ́mọlẹ̀ o. Comfy ò sí ńbẹ̀ o. Àwọn platformers ni o. Àwọn náà sọ and nobody, I check this thing. I check the comments, comment down there.
Ok, wọ́n ń sọ lẹ́nu ni, kò ń ṣe pé wọ́n ń kà á síta àbí?
So Sakuma, ṣé wọ́n kà ṣé wọ́n kà ní
No, no, kà síta.
Ok, wọn ò kà á. Nǹkan that is that is pé wọ́n ń quote nǹkan tí Sister Comfy, Madam Comfy sọ ń gbà yẹn àbí?
line by line?
Golden Seed. It was enough for me to take notice that I had to come up.
Okay, so Sakuma, Sakuma, now that you know that kì í ṣe pé
Yes.
Yeah, nǹkan tí mo fẹ́ mọ̀ nǹkan tó yẹ kí mi Okay, now I understand it.
wọ́n kà á, hold on, kì í ṣe pé hold on, Sakuma, kì í ṣe pé wọ́n kà á line by line.
Yes.
So do you agree with me that àfikún lè wà, àyọkúrò náà dẹ̀ lè wà? Do you agree with that?
Ó dẹ̀ lè wà. Exactly. No, I understand.
Ṣé mo lè answer question yẹn without anybody?
Yeah, answer now, yes. Answer, answer.
Can I answer without anybody
Yes, I want you to.
Díẹ̀ o.
interjecting, please?
Yes, you can answer. Yes.
Please. You see, ìgbà tí mo rí Àníkíṣayà, mo Àdùkẹ́ gangan ni mo fẹ́ wá béèrè lọ́wọ́. Ìgbà tí mo rí Àníkíṣayà, inú mi dùn. But mo ò fẹ́ bóyá yẹ kí n béèrè question yẹn was to face Àníkíṣayà.
Inú mi máa dùn gan tí Madam Comfy gan bá lè post kìíní yẹn.
But Anikishaya, Oh, ah, go this things, please.
Ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ wọn ti sọ kìíní yẹn.
Anikishaya will be offended anyway I ask her. That is why I didn't bother asking her, because she deserves her privacy and her name should not be dragged. They repeated it so much and they discussed it so long.
That somebody who has a heart need to come and say what is going on. Is it true or not? I did not bother to, I didn't even come up. I didn't even go with that 005. It was another account that I went with. But whatever they say, Anikishaya have cleared it out many times now. This is the second time I'm hearing her talking about it. And it is unfair. Pierce to come out categorically and say none of this thing is happened. This is what transpired between me and Anikishaya. And like Rotet said, the guy needs to grow up. Stop sending, defend yourself. People have accused me of doing things and stuff. Yeah, I defend myself without showing any evidence, including Gorexi. I defend myself without showing him anything. That is how it's supposed to be.
Sakuma, another question, please. Sakuma.
Yes.
Now that we have established in this conversation this evening that there was no word for word reading of that conversation. It's not, we have established that there is no word for word reading. They were just discussing it, adding and removing. In your own opinion, would you consider yourself just that you have labeled someone anti-justice based on a discussion on life and not a word for word reading of a chart?
Thank you, Thank you, Mr.
So now,
Chairman.
Sakuma, Sakuma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, fún mi just one minute. Sir, Chairman, ẹ má bínú, sir. You see, what's the question here? Even when Auntie Aniki was narrating her story that she wasn't herself, the question is not about really about Auntie Aniki. It's about whatever anybody, he had no justification for sharing private conversations with, especially with someone like Comfy, or even with anybody. I've had conversations with people on this platform.
What you
Nobody knows about it. I do not share it to another party because it's confidential. There's no need. If they say something, there's no need to ṣàlàyé. Why you dey ṣàlàyé to Comfy? You come, they send, you are sending your private conversations and obviously for Comfy to say that Comfy,
You know, Mr. Kuma asked me a question, and I testify to that. I testify to it.
Comfy, for Comfy to say that, that means there is an atom. We are not saying Comfy is saying the truth, but there is an atom of truth that he was sharing private conversations with Comfy. Why I actually stood up to defend PS all this why is because, like myself, hold on, sir, every 1 minute. Why I defend it? Because I put him in my own shoes. I've got family members. They always tell me not to talk about. I mean, they don't say anything about justice for Mohbad. Don't give me or not join out on So I got offended when Comfy now posted the man's wife. That was I don't know whether his wife is always against him coming on social justice for Mohbad or things like that. And for her to now tag her, that is a means of destroying another man's family. And that's why I came up and I was defending him, and I would want Comfy to face the full wrath of the law for what she has done. But Pierce really messed up big time. Let's say the truth. He had no right to be sharing conversations with the Satan's protection, sharing the same with Omo Success. He has shared different things with everybody. You discuss with him. Smart.
I'm sorry, Rotes, hold on. I don't know if you can read this.
Yes. Aduke, let Aduke read.
Wait, sir. Okay. This was the conversation that I had the day that Comfy did that show. This was when I sent to
Comfy.
No. When Comfy did it, this was my with
Okay, this is with Pierce. Your own with Pierce, yes.
So you The very first night that Comfy was Dragging him about playing that voice note of Tomiloluwa.
Yeah, I have this one. This one.
So I now told him, I sent him message that I don't like what he did. But on my way coming back from church, this was what he said, because he was trying to talk to me in the morning. I said, I'm at church. So when I now saw this message when I was coming from work, from church, I thought he's responding to that one of Tomilola that I said, I don't like what he did to that lady. But the what surprised me, like when he now said, "Thank God my dad was," wait now, he now say, "Thank God my dad never met you and you don't live in Houston." My head just drew back down.
I now respond on that. I said, "What do you mean? What does this mean?" He now said, "Watch Comfy." That was when I know Comfy did show for me. I don't know if you guys understand what I'm trying to say. This was that day that was I asked him.
Chairman náà dẹ̀ mute.
Oh, sorry, ẹ má bínú, sorry.
This was that day that I asked him that question. You understand? I said, he sent me message, say, "Just ignore her. She's lying." That was a different comfort. Thank God my dad never met you and you don't live in Houston. That last statement was when I now responded. I said, "What does this mean? Thank God you're there." And he now said I should go and watch Comfy. That was said my head just do back down. I should watch Comfy. What is going on? Before I know that Comfy has done show for me, and she put my picture, and I was mad with him that day. So for every one of them,
Madam Aniki, Madam Aniki ma, ẹ má stress her. It was established that there is a conversation shared with Comfy. Let's not, ẹ wo, ẹ jẹ́ ká kó là kúrò lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká bára wa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Àníkẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká change show. Àníkẹ́, tẹ́ bá fẹ́ lọ dó bàbá PS, lọ dó bàbá PS.
Ẹ má máa bẹ́ẹ̀rì, ẹ má sọ̀rọ̀ báyẹn ní
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yìí jàre.
Agbẹ́nu kúrò ṣáwa la gbé wá bíbí ìbà ọ̀tọ̀ nìkan ṣáà tá à ń sọ tó fi gbé wá.
Ẹ wo, ẹ jẹ́ ká mẹ́nu
Agbẹ́nu kúrò, agbẹ́nu kúrò, bá ṣe ń gbẹ́nu kúrò nìyẹn.
Hold on.
Tí ò bá nǹkan tá à ń sọ, this is very important.
So hold on. Hold on. Sakuma, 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 jọ, ẹ dúró.
Let me answer.
Sakuma, ẹ jọ, Sakuma, hold on.
Chairman, let me answer you.
Sakuma, jọ, mo fẹ́ béèrè jọ. Sakuma, two questions, just two questions.
Let me answer you.
Parẹ́ láíláí.
Question one, Sakuma, Sakuma, question one.
You've asked a question. You've asked a question.
Hold on, let me add, let me add these two to, let me add these two to it.
Let me answer the one. Wait, wait for that. Wait, wait for that. Wait, let me answer the one you asked. That Rotex sent me answer.
Ẹ̀jẹ̀ ní sùúrù náà. Ah.
Please, with all due respect to the host and the platformers, when somebody bring an idea that, when somebody brings something that is not detriment to another person, please tolerate it. You can come back if you don't want. Somebody's name was dragged to the mud yesterday. I felt offended.
Her name was not Sakuma. Her name is used to all this He's used to
I felt offended by it. Please keep quiet.
Sakuma, ẹ Sakuma, ẹ wọ ẹ fọ̀rọ̀ yìí lẹ̀.
I didn't mention anybody.
Ẹ máa sọ lọ́jọ́ mi.
Chairman,
Ẹ fílẹ̀, ẹ máa sọ lọ́jọ́ mi.
Yes.
Okay, chairman, what I said was allegedly.
Ẹ fílẹ̀, a máa sọ lọ́jọ́ mi.
Chairman, I said allegedly.
Yes. Aduke, Aduke, hold on.
I said allegedly.
Okay, Sakuma, these two questions, and I will close this matter.
I said allegedly.
No, number one is that, number one, is there any way whatsoever that if at all there is a relationship between Aniki Shaya and an external person that is not even known to this Justice for Mohbad, how has that affected the seek for justice by Joseph Aloba and the court case in Abuja?
I wonder.
I'm sorry, in Nigeria?
Can I answer that question?
Then two, and two, secondly, is there anything wrong in two adults having a personal discussions and affairs with themselves, if any? Thank you.
Rotex, you've answered the question, but I would like Rotex to answer it. Rotex has answered it, but if Rotex wants to answer it again, let Rotex answer. But if not, let me answer it. Rotex.
Yeah, I said it already. Whatever discussions you have with people, you do not share it with other people. It makes, for example, I'm not a fan of this Amala lady. What's her name? Toyin Peperimpe. You sent her money to do something. You have no right to now share the same thing with Devil's Protection. Why?
Now let me go further.
What justification are you doing that for?
Rotex, let's save time because Freddie wants to say something. Now, to further it, it was dragging Aniki Shaya name to the mud. And when you drag fellow members of Justice for Mohbad a name, ẹ forí ra wọn gbára wọn, òun sọ tẹ́lẹ̀ fún tọ̀hún. And they are both Justice for Mohbad. And they are both on our side.
I don't consider Comfy anti-justice.
Sakuma, can I answer your question, please?
Please don't answer my question.
Can I answer your
Let me finish my say. Kí ló máa ń jẹ́ nǹkan náà? Ah, ẹ̀yin ọmọ sí i
Ó tọ́ ni ọ̀rọ̀ yìí wo
Let me say my say. Let me say my say.
ọ̀rọ̀ kọ́kọ́ là ń sọ ká tó wá dọ́rọ̀ ilé sílẹ̀ jàre. Àkórí ṣe lè ráyè gbogbo ilé.
Chairman Ẹ jẹ́ ká bọ́lẹ̀ ń bẹ̀ bóyá kẹ́ sọ̀rọ̀ yìí láàrin ọkùnrin ara yín.
Let me say my say. He asked a question. Let me answer.
Ẹ má sọ láàrin àwọn obìnrin.
Ọkùnrin kọ́ obìnrin Obìnrin not drag to the mud, and I want to correct it. They drag you.
Drag her to the mud. Ṣé ìyẹn mówó sápò wọn Ẹjọ́ drag, they drag me now.
When you drag one to the mud, people came to.
Kí ló pè mí pẹ̀lú drag me? Mi ò gbọ́ kankan náà.
Ẹlòmíì, àwọn
Ẹ má fi ṣègbè àti bẹ̀rẹ̀. Sakuma, let me say something.
Bí Àníkìsáyà ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn náà nìyẹn tí wọ́n drop wọn. Ìjọ́ wo tẹ̀ nìyẹn?
Ẹni sùúrù, Sakuma, lórí ọ̀rọ̀ tẹ́ ẹ
Ó dàbí lọ́jọ́ àti lọ́jọ́ yẹn náà nìyẹn. Wọ́n ṣe drop Àníkìsáyà náà nìyẹn.
Ọ̀rọ̀ yóò affect kò affect Anikishaya now.
Ìjọ́ yẹn ó sọ̀rọ̀ dùn mí gan-an.
Ọ̀rọ̀ yóò affect Anikishaya.
Ìgbà tí ló dé láti kí ṣe máa fẹ́ sọ̀rọ̀ tẹ́ máa fi drop wọn.
Kò affect Anikishaya.
Kò dáa, kò dáa, that is unfair.
Kò affect Anikishaya.
Kò dáa, kò dáa.
There's no way it affect Anikishaya.
It is not fair.
Doesn't affect her.
It does not affect her in any way.
It does not affect her. It does not affect her.
It does affect her.
Ẹ jọ̀ọ́.
It doesn't affect her. Kí ló dé? Ọlọ́wọ́ kọ́kọ́ drag bàbá ọlọ́pàá tó tẹ̀lé kan ṣé wọ́n drag bàbá ọlọ́pàá ni?
Mummy, mummy, Ẹ jọ̀ọ́.
They were calling her name.
Sakuma, Sakuma, ẹ drop, ẹ drop. Má ẹ bọ́ ẹ chairman, ẹ má jẹ́ ká sọ mọ́.
Ẹ orúkọ tó ń pè Ẹ orúkọ tó ń pè ní tó ń pè ní lóko ọ̀hánjẹ sọ pé ń drag àwọn èèyàn.
Ẹ bọ́lẹ̀ bẹ̀. Ẹ ẹ ó dín sí o ṣẹ́bí nǹkan mọ́ bí máa ṣe sọ̀rọ̀ yìí ní ìkí láì kí máa wà ní
Ẹ jẹ́ ká change topic jàre.
I don't want to be in this kind of a position tí mo tẹ̀ nílé sọ fún mi. I don't like it.
Let me say something.
Let me talk. Let me talk.
Mummy, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, just a minute.
Ẹ jẹ́ sáré
Àdé ń sọ̀rọ̀, àdé ń sọ̀rọ̀, àdé ń sọ̀rọ̀, àdé ń sọ̀rọ̀ látẹ̀kọ̀, kí ló ṣẹlẹ̀?
Oh.
Golden wait, let me talk.
Ẹ ní sùúrù, mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Let Anikishaya conclude this matter. Let's leave it. Anikishaya, conclude and let's leave this matter.
Yes.
Is it affecting you?
Uh-uh. Let me talk.
Olólọ́rọ̀ now.
I don't know why we are dragging this back and forth. I've already made up my mind. Gbàgbé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí now. No wonder I saw, my Sunday, I was busy yesterday. I was in an event, I was catering, and I just opened my phone when I got home around 10, 11. I saw missed call of Tenny Omologo. So they were dragging me on a platform. That was why she called me, right? There is no problem. All those ones they are saying is their own cup of tea. I've said it. Number one, I have a party coming next month, and PS father is going to be there. PS is going to be
Jayé orí ẹ.
Ló bá tán.
So let them screen record.
Jayé orí ẹ.
Ṣíàmà yìí gan àgbàyà ní ṣíàmà ọlọ́.
Let them
Ó tó ní náà. Lọ jó bàbá yẹn kó jó kó nice.
You know why it's going to be there? You know why it's going to be there? He will be there because one of his friends is celebrating birthday and they gave me work to do. I'm going to catering there. So I told him, "You must bring your father because I want to meet your father. And I want to do what I have not done before.
And you want to date him. Wàá dẹ̀ do.
I want to do it."
Auntie Aniki, just 10 seconds, ẹ má bínú. Please, there was a time I was driving and I connected my phone to Bluetooth and I had the kids at the back. I mean, ẹ jẹ́ wà careful.
Wọ́n lè má sọ̀rọ̀ ọdún wọn láwọn ọmọ wà nù mọ́tò.
Golden Sea, can I talk?
Ìwọ ni Golden Canada gba tẹ́tẹ́ sọ gbogbo ẹ̀ nígbà wọn béèrè pé Golden Canada ẹ jẹ́ kí n sọ̀rọ̀ látẹ̀kàn.
Ẹ jẹ́ ká ṣe fàájì.
Aniki wá
No, èmi gan ló ń pọ̀rọ̀ mọ́ lẹ́nu Golden Sea.
Aniki, Aniki, nǹkan tó ń pè ní ọmọbìnrin yẹn pé mo dáńtọ́, ó dáńtọ́, ó ju wọn lọ, lọ jó bàbá yẹn kò sí tó ń ṣe yẹn.
See. Chairman ti chairman, ó ti tó ẹ̀yin náà.
Ẹ jọ̀ọ́, ẹ má bu Madam Comfy o, ẹ má sọ pé ayé wọn ti bàjẹ́, please don't say that. Don't say that. Nǹkan tí wọ́n sọ fún wọn làwọn sọ, please don't accuse Ẹ má insult wọn o, please leave her alone.
No insult on this platform. Ẹ tó bá fẹ́ lọ dó bàbá PS kó lọ dó bàbá PS.
Fi Madam Comfy lẹ̀, tí yóò bá rí èèyàn ló sọ, ẹ jọ̀ọ́.
Mo máa pàdé ẹ̀ ní December. Mo máa pàdé ẹ̀ ní December next month ti dé tán.
Ẹ má sọ date o.
No date. No, I'm meeting him and màá dẹ̀ wá ya fọ́tò.
Wọ́n lè lọ bẹ̀ ṣáájú yín o.
Màá wá ya fọ́tò.
Ẹwọ pátó olókùn, pátó onírin ni kẹra o.
Tẹ́lẹ̀
Àwọn tó máa ń nírin lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Aniki, Aniki, inbox mi. Aniki, inbox mi tí date ẹ bá bọ́ sí holiday period, mo lè torí ẹ̀ ra ticket kí n máa bọ̀ ní Houston. Inbox mi.
Pẹ̀lú no kíní láti fẹ́ ṣe
Ṣé àmà ṣé àmà ṣe fẹ́ lọ ṣe kẹta àmọ̀ràn ni?
Gbogbo àwọn tó ń Lọ́jọ́ Saturday.
Ṣe fẹ́ lọ ṣe kẹta àmọ̀ràn ní chairman?
Perry.
Èmi náà ṣáà máa ṣáà rí màá rí handbag kan bẹ̀.
Perry sis, ẹ jọ̀ọ́, ẹ dúró náà, ẹ dúró.
Tèmi náà bá rí handbag kan bẹ̀.
Sis, ẹ jọ̀ọ́.
Kí ló fi ń ṣe yẹn?
Ẹ mọ̀ pé chairman ní chairman máa ṣe cameraman.
Yes now.
Mummy Àníkì, Mummy Àníkì, ẹ jọ̀ọ́, ẹ dúró ná. Golden Sea, ṣé mo nǹkan tó yẹ kí n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ni wípé wọ́n wá sókè, wọ́n wá ń sọ̀rọ̀.
Èké ni Sakuma.
Okay. Tí Perry bá wá sọ̀rọ̀ mi tí mo dẹ̀ wá ńlẹ̀, tí wọ́n dẹ̀ expect pé ẹlòmíì ni kó dáhùn fún mi, like, báwo nìyẹn ṣe make sense? Àdùkẹ́ ni kó dáhùn fún Mummy Àníkì, chairman ni kó dáhùn fún Mummy Àníkì, even when they don't know what happened. Kò possible now. Ìyẹn one. Message tó share is not between Mummy Aniki àti PS, is between PS and his own father, and his own father. And ẹni tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, ẹ defend ẹ̀ ń bẹ̀, ẹ gbèjẹ́ ẹ̀ ń bẹ̀, and you conclude wípé torí pé ẹni yẹn o, ó ti share conversation pẹ̀lú àwọn kan tọ́jọ́ wà nínú justice kan náà, so is anti-justice.
Má bìí
Wọ́n dẹ̀ wọ́n sọ̀rọ̀ sílẹ̀, wọ́n dẹ̀ fúnra wọn dáhùn ẹ̀.
Àyànfẹ́, má bínú, mo fẹ́ lọ ọ̀rọ̀ bọ̀dá mi láti sìn. Tó o bá ti lè gbèjà mi níbi tó lọ, má wàá sọ̀rọ̀ mi bí. Tó o bá ti lè gbèjà mi níbi tó lọ, má wàá sọ̀rọ̀ mi bí.
Very, that is not the point gan. Èèyàn wà lẹ̀, ẹni tó lẹ́jọ́ wà lẹ̀, ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Ẹ wá fẹ́ kọ́ máa kọ́ tìbí tẹ̀yìn ti sọ̀rọ̀ wípé
Wọ́n á ní kí chairman máa dáhùn nǹkan tí ó mọ̀ ń pa.
Yóò mọ̀ nípa ẹ̀. Ẹ̀dẹ̀ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ní pé èèyàn kan jump sínú question. Mo ní respect ni o, kì dẹ́ ń ṣe gbogbo gbà, ẹ̀ẹ̀kan lọ́dún ló máa wáyé.
Ẹ má búyọ̀, ẹ má búyọ̀.
Now, èmi ò èmi ò èmi táwọn kọ̀ọ̀kan náà, àwọn kọ̀ọ̀kan ni wọ́n fún ní bàbá lọ́ba tí wọ́n fi panu.
Ẹ má
Ẹ wá lèmi fẹ́ bá bàbá PS.
Ìrọ̀lẹ́ làwọn àti padà sí bí apalọ̀ àti padà sí bí apalọ̀.
Àwọn kan panu, èèyàn kọ̀ọ̀kan ló ń fi bàbá lọ́ba panu yìí tó ń jẹ àwọn. Èèyàn kọ̀ọ̀kan ló ń wá ìní fún bàbá lọ́ba yìí.
Madam Aniki, plan tẹ́lẹ̀ yẹn.
Ó ń wá ìní fún bàbá lọ́ba.
Plan tẹ́lẹ̀ yẹn ẹ bá bèbè support mo láwọn mo láwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tó lè
Aniki,
Mummy, please, mi ti ẹ̀ rí gan.
assist.
Mummy, ẹ kúrò, ẹjọ́, ẹ má
Aniki, n tó bá fi ṣẹ̀mí ni pé tó bá wá date bàbá lọ́ba, bàbá Perry, bàbá PS tó bá date yẹ, nǹkan tí bàbá yẹn máa ti jà nìyẹn.
Because ọ̀rọ̀ tí wọ́n sọ pé ọmọbìnrin lady yẹn lóyún fún bàbá Those kind of things, please. No cool.
Èmi kò tẹ̀ believe ẹ̀. Èmi kò believe
Sọkúsọ.
Èmi tiẹ̀ máa mú bàbá ẹ̀, mo sọ fún PS, bàbá ẹ̀ ò gbọdọ̀ máa wà, àjọ máa pàdé fẹ́.
Mọ́tò olókùn ní kẹwọ́ lọ o. Èyí tó máa ń ráyè kúrò yìí.
Mummy, mo dẹ̀ ń tà in case tẹ́ ẹ̀ bá ní àbí tẹ́ bá fẹ́ ra tuntun, mò ń tà o.
Aniki, wọ́n ní kẹ́ má wọ
Tẹ́ bá fẹ́ ra tuntun, mò ń tà o.
Mo ní àwọn
Ẹ mú bàbá lọ sí ṣé máa wọn Aniki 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 ẹ dúró ná ẹ jẹ́ bọ̀dá.
Golden Sea. Golden Sea, bí wàá ṣe máa sọ̀rọ̀ sábẹ́ nìyẹn bẹ́ẹ̀ ni pé ó wà ní ọ̀dà ààbò.
FBI jọ FBI jọ, má bínú. Aniki, tẹ bá sí lọ tẹ bá lọ sí swimming pool.
Èmi náà pé torí Ẹ máa jẹ gbá láàárọ̀ yìí.
Ṣáàmà ẹjọ, ẹ má bínú. Aniki, tẹ bá sí lọ, ṣé mọ àwọn pátá tó máa háyàn di yẹn?
Àní mo
Kẹ tún lọ sí swimming pool pẹ̀lú bàbá.
Àwọn sí
Ṣé mo àwọn tó máa ń transfer tó máa ṣáwọ́ ẹ̀dín yín yẹn?
Àwọn síìtù
Tó máa ṣáwọ́ ẹ̀dín yín.
Gbogbo àwọn síìtù yẹn tí bàbá yẹn tó jẹ́ kó ti pẹ́ tí bàbá ti rí nìyẹn, gbogbo ẹ̀ ni mo ní. Mo dẹ̀ máa fún bàbá yẹn ní gbogbo àwọn.
Àǹtí Aniki, Àǹtí Aniki.
Àníkì, ẹ lọ tọ́ ṣọ́ọ̀bù kẹra ṣéèn kẹsùn bàbá bọ́ bẹ́ẹ̀ tó bá fẹ́ cooperate kẹ dé àwọn ẹ̀kẹ́ dé ẹsẹ̀.
Àǹtí Aniki, ẹ má dá Ọ̀yọ́ yìí lówó, ẹ ṣáà ti mọ CPR yìí ṣe. Jẹ́ ti mú CPR machine dání o.
Àníkẹ́ jọ ọba, ẹ ṣe bàbá jẹ́jẹ́ o, ẹ jọ o.
Gbogbo àwọn treatment mo máa fún bàbá tó máa mú ká tó ṣe kí lorúkọ ẹ̀.
Ẹ ṣe bàbá jẹ́jẹ́ o.
Wọ́n má ti pa bàbá.
Ẹ ṣe bàbá jẹ́jẹ́ o.
Treatment. Ẹ mọ bóyá bàbá yẹn gan ti pẹ́ tó ti ṣe nǹkan yẹn wá ní pé kí ẹ fi ẹjọ́ ẹ fi wọ́n lẹ jẹ́ ẹ wo PS gan á bẹ̀rẹ̀ lọ bàbá ẹ pé kí ló happen, báwo ló lè ṣe dájú, ó dà pé inú yín dùn lẹ́nu ọjọ́ 3 yìí. Á ṣèlú lọ́wọ́ dájú ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ ń wá ẹ̀mí mi àbórí yín bàjẹ́. Mo ń lọ, mo máa lọ, a máa pàdé níbi tá a ti fẹ́ pàdé. Ẹ wá ríran wò. Let them bring the proof. Irọ́ náà ń pa, ara bú orí burúkú tó ń pa. Bọ̀ bí ẹ ṣe wá parọ́ mọ́ mi yẹn, ọ̀rọ̀ yẹn wá di ẹ tán torí ẹ̀ nà mí, lèmi máa padà fẹ́ ni. Tẹ̀ ṣinú.
Kí bàbá dẹ̀ pé ọmọ ẹ̀ pé irú obìnrin wo ló gbé fún mi, ṣe ló gbé tó ẹ̀kan wá báyìí tó tì í bọ̀ mí nídìí.
A máa wáìnì, máa wáìnì bàbá yẹn dáadáa. Mo máa wáìnì bàbá yẹn.
Ló fẹ́ ṣe mí léṣe.
Mo máa wáìnì bàbá yẹn gan, bàbá.
Ọ̀dà.
Àwọn akọ́kọ́ àwọn akọ́kọ́ ṣe.
Aniki, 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 jẹ́ tẹ̀sán tọrọ fún ẹ, kì í ṣe bàbá.
This man is a very young guy. Kì í ṣe bàbá, ó kàn bí PS láti gbà tó wà kékeré ni.
Ọjọ́ tí mo pe PS, tí mo pe bàbá ẹ̀ bàbá, ó ní
Ó kàn bí bàbá tí bá sọ age òun àti bàbá ẹ̀, age difference wọn pọ̀. He is a very young man.
Oníkóyè tèmi pé bàbá òun ní bàbá, tèmi mọ̀ pé young chap ní bàbá òun ni. Mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀, bàbá ẹ̀ náà fẹ́ tẹ́rí sí àjọ máa ti tẹ̀sẹ̀ kọ ṣòkòtò kan náà báyìí.
Mo gbé o, ló bá tán.
Wọn kọ́ lè gbé dáadáa wọn.
Ẹ tẹ̀ ní sùúrù. Ṣé bàbá ò níyàwó ni àbí kò lè bóbìnrin sọ̀rọ̀ tí pẹ̀sì ń bá bàbá wọ́ ọmọ?
Yín ò kàn yín o.
Kò má tà náà.
Yín ò kàn yín o.
Bàbá bàbá òun dágbé náà.
Ọ̀dà ọ̀dà Ọ̀dà, ẹ má bínú, ẹ má bínú.
Bàbá ẹ̀ dágbé ni náà, bàbá ẹ̀ dágbé so ó ní bàbá tó dágbé tó.
Ẹ má bínú sọ̀rọ̀, ẹ má bínú sọ̀rọ̀.
Bàbá ń dágbé náà, a máa láwọn ọmọ tó ń fa sìgá lẹ́gbẹ̀ẹ́ lé ara wa náà dágbé.
Kò má tà náà ṣe.
FBI wà láì ọgbà ní FBI. Ọgbà ní.
Ṣé ẹ̀mọ́ pé mi wà ní kí lorúkọ ẹ̀? Èmi wà ní Dallas, bàbá wà ní Houston.
Aniki, Aniki, ìgbà tí mo wà ní yunifásitì, ìgbà tẹ́mi wà ní yunifásitì, tí bàbá mi bá ti wá kí mi ní school, yọ̀ọ́ ọmọ mi wá dídá ọ̀rẹ́ rẹ̀ múrè kiri wèé, ìṣe máa gbé mi nù wọn.
Ta àwọn máa ṣe
Màá ní eléyìí, màá ní ìṣe ẹ̀fẹ̀ ẹ̀nàwọ́ sí ìbàfẹ́ sí máa gbé wa báwọn ẹ̀. Hòtẹ́ẹ̀lì ṣe máa dé sí.
Point and kill nìyẹn.
Chairman, chairman, àdìmẹ́rù làwọn yẹn, àwọn yẹn àdìmẹ́rù lọ́ máa ń pè. So point and kill nìyẹn. So
Point and kill nìyẹn náà.
Golden Seal, mo ra new device, báwo máa ṣe transfer old account nítorí ẹ̀?
Ẹ ṣe ẹ mọ password TikTok yẹn ni?
Mi tẹ mi rántí password, mi tẹ rántí orúkọ mi.
Ẹ máa log in
Password.
Login, á send the OTP.
Email.
Á send the OTP sórí fóònù yín, sórí new phone, sórí new phone number.
Email yẹn, kọ́kọ́ tẹ email yẹn sí. Ó máa bá tẹ ẹ bá enter wrong password, ó máa sọ fún yín pé forgot password. Ẹ tẹ forgot password yẹn, then create another password. It tell you create another new password, create another new passport, sorry, password that you not forget. Ó máa kẹ́ máa lò yẹn, ó ti tán. Tẹ́ ẹ bá ti rántí ẹ, ẹ ṣáà tẹ ẹ níwọ̀n
So ibi tí wàhálà wà ní pé mi rántí email tí mo lò.
Ah, wàhálà ti dé.
Email mi tó
Àbí irú ẹ̀gbọ́n wo ló ní?
Ẹ tẹ bá rántí nọ́mbà, tẹ bá ti rántí email, tẹ bá ti rántí nọ́mbà.
Nọ́mbà tẹ fi register nǹkan.
Nọ́mbà.
Phone number.
Mo fi nọ́mbà sí, ó ń gbé àwọn account old school account tí mo lò mọ́. Oríṣiríṣi mi tẹ mo
Ṣé iPhone lẹ́ ń lò tẹ́lẹ̀? Ṣé iPhone lẹ́ ń lò tẹ́lẹ̀?
No, Samsung phone.
Ẹ lọ sọ́ndà settings. Tẹ bá ti lọ sọ́ndà settings, ẹ máa rí password. Ẹ lọ bẹ̀, tó bá yẹ pé ẹ save ẹ, ó máa wà níbi password yẹn.
Nísìnyí, sister FBI, ṣé iPhone ẹ wá fẹ́ lu fi lò ó sí àbí?
No, ilé FBI iPhone ní ilé, but the other one yẹn Samsung.
Ẹ tó bá yẹ pé orí iPhone yẹn lẹ wá ẹ fẹ́ fi sórí iPhone yẹn àbí?
Mo ra Samsung phone mi.
Oh, Ah, tó bá yẹ pé iPhone ni wọ́n bá yín wọ́ gbogbo ẹ̀ síbẹ̀.
Samsung to Samsung. Yeah, Samsung ni.
Ẹ dẹ̀ ní ẹ mọ nọ́mbà, ẹ mọ email, ẹ mọ password ẹ ṣe.
Mi tẹ̀ wá rántí mọ́ àwọn nọ́mbà tí mo lò ń gbà yẹn mi
Ẹ lọ ṣí mi.
FBI, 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 lọ sọ́dọ̀ Kọfí, Kọfí Abẹ́ṣe.
Ẹ ó kù nìyẹn.
Òótọ́ dẹ̀ ni o, òótọ́ dẹ̀ ni o.
Ẹ má dá wọn lóhùn. Ẹ má dá wọn lóhùn, wọn ń ṣe nǹkan bẹ́ẹ̀.
Ẹ mọ̀, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀
Ní àmà ẹ̀ṣọ́ ara ẹ máa sùn yín sí jacuzzi mi sìn.
Chairman, ẹ jẹ́ bá mi mú. Chairman, ẹ mú tẹ má bínú. Mo fẹ́ sọ kankan sí ọ̀rọ̀
Gbogbo àwọn sister Madam Coffee yẹn, gbogbo wa náà lájọ bẹ̀rẹ̀ justice.
Ṣé ẹ rí, mo bá ọ̀rọ̀ owó ní kókó tí wọ́n ń sọ lẹ́nu. Mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé majority of these people, they think they will just go to platform when they are talking, they can just talk, spit out stuff, and people believe that ah, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Òun ló máa ń ṣe majority wọn tó máa fi ń bọ́ sí wọ́n máa ń bọ́ sí one chance, because when you see them sometimes, wọ́n bá wà lórí platform, wọ́n máa comment, wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀ fact lé lórí, ẹ̀ máa sọ kán lè lẹ́yìn náà sọ̀rọ̀. Ó ní mo ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé èmi ò mọ bí tí wọ́n ti dáwó fún owó ní kókó ọ̀hún. Mi ò mọ bí wọ́n ti dáwó fún owó ní kókó online, but èmi ní tèmi, you came to my DM. Ẹni sùúrù, má bínú, bọ̀dọ̀ ẹ̀ sọ, let me just finish.
Allow her to talk. Ta ló ń sọ̀rọ̀ náà? Ẹnìkan bá ń sọ̀rọ̀.
Yes or no, báwo ni màá yẹn sọ̀rọ̀? Má sọ̀rọ̀, má tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ ni.
Who is talking? Who is talking? Who is talking? Hold on. Allow Aniki to finish.
Yes now.
Nǹkan tó máa sọ yẹn máa sọ mi ìdẹ̀lẹ̀ àmọye ìgbà tó máa drag, máa lọ bá wọn lórí platform wọn pé báyìí kọ́ mo yẹ sọ, báyìí mo yẹ sọ. Kí ló ẹ nǹkan tó ti sọ òdẹ̀lẹ̀ ò lè fi gbogbo ọwọ́ ìsọ̀yà pò sọ mọ́. That means pé ìwọ gan o mess up now.
Golden wait.
Golden Sea, hold on, Golden Sea, let's do it one by one.
Nǹkan tí mo wá ń sọ Yes, sir.
Ẹ má bínú, ìyá mi.
That was why I told him that me mo bóyá dáwó fún níbò mi o, but you came to my DM and you asked, but that's not even the problem. I gave you what I can afford because ìwọ nìkan kọ́, ẹlòmíì náà tún wá. At the end of the day, these people tí wọ́n ti ṣe nǹkan fún yín rí, when they are now dragging that person or they mention that person name, you people too will not want to talk. Ẹ fẹ́ sọ̀rọ̀, kọ́ lè mọ̀ pé sọ̀rọ̀. Bóyá ẹ máa ń gbàgbé ni, kò yé mi. Bóyá ẹ máa ń wà carried away ni, I don't know. Àwọn tọ́rọ̀ bá ti wá dójú ẹ̀, ẹ wá máa wá dìgbà tó yìí ti sọ pé àbámọ̀. Like 3 days ago when I saw Anne, I saw Lagata, I saw Bayo Billions, all of them on Paparano platform. And they will now do what? They were asking. Àwọn ó tiẹ̀ tún ní kan, mo ti gbàgbé orúkọ ẹ̀. Gbogbo àwọn people yìí, wọ́n ti ìkan jẹ́ Ṣọlá, wọ́n ti bú Paparano, wọ́n ti bú wa bàjẹ́ bàjẹ́, anti justice ni wa. Have they forgotten? And these people still came to Paparano. They are now asking, "Okay, Paparano, with what you are saying now, what is now the next step? What is now? What can we do now? You say you have evidence, you are keeping," and people are talking. I was angry. Yes, Shola K. I was angry in the comment section. That what are these people doing here? Hypocrites. Do you people even know what when you are talking in another platform? Now you can come to Paparano that you have called Paparano anti-justice, olórí àwọn anti-justice, sáyẹ̀nsì òfò, sáyẹ̀nsì wèrè, ikú ló máa gbèdè. You are now coming there. I don't know how people think. So that's one of them. Òun ni owó ni kókó yẹn. And there are many of them like that. God protection. They are now, are they coming back to their senses? Can they discuss? Wọ́n discuss lẹ́nu rárá o nípa African television tó ń wí ní bàbá ní case o, court case o. They didn't discuss about that o. Because they are the one that pushed Baba sue African television. Ṣóun lọmọ ẹ̀ kú ni? Tó fẹ́ ṣe, ó fẹ́ ṣe tribute, ó fẹ́ fi pawó, ó fẹ́ fi ṣe kinní kan. They push this man until they sue African television. At the end of the day, they still lie. Ah, ṣé wọ́n sue ẹ ní? They call him to kinní kan ni, they ṣe kinní kan. But at the end of the day, they gave them the final date now. Can they raise it in their platform that African television won Baba Aloba today in the courts? They will not discuss that. This is the length they have pushed that man concerning this justice for Mohbad. They look at his weakness. Ah, this man like this, this man like this. They use it to destroy justice for Mohbad. And when you are talking then, they will now say, ah, gbogbo ẹ̀yin tẹ́
A tẹ̀lé máa bára wa jà, kọ́ máa drag bàbá into their mess. Anybody tó bá fẹ́ bára wa jà, ẹ ká bára wa fà á.
They will now start telling you, eh,
Orúkọ bàbá yẹn tán dá gbogbo gbà yẹn gan-an, Ọlọ́run, I'm not okay with it. Mi kọ́ Ọlọ́run, Ọlọ́run gan.
They are not okay with it. That Baba is already in trap. Ṣé wọ́n ti trap Baba ni? Because Baba has fallen into their hands.
Táwa bá fẹ́ bára wa fà, yẹ ká búra wa, ká ṣe nǹkan tó bá wà fúnra wa. But they leave that man alone.
The case has been dismissed. Kò sí final adjournment kankan. The case has been dismissed. Wọ́n ti dismiss ẹ̀.
Níjọ́ wo?
Aniki is not updated. Aniki, let me update you. Aniki, let me update you. Let me update you.
Because the one I had, I had that Baba, Alaba
Hold on. Let me update you.
Jàre.
Let me update you.
Alaba wọn
The case between Joseph Aloba and Pastor Obodia has been dismissed and struck out of the High Court. And a legal cost of 50,000 naira was awarded to be paid by Aloba to Pastor Obodia for, in fact, they came, they said they don't want to do it again. They wanted to withdraw the case. And they said, "No, since you have brought it here, we must do it." At the end of the day, they dismissed it and they awarded Obodia 50,000 naira costs, which means Obodia won 2-0 or 5-0.
That's what I had. Yes, Chairman, that's what I had. That was why I said African TV won.
So there's no adjournment. There's no adjournment.
No.
There's no adjournment.
That was why I said Africa TV won Aloba today. He won it. He's on the winning side. And I was saying that that's why his fans cannot raise it. They can't say it in their platform because they're the one that push him to
Ẹ jẹ́ káwọn máa sọ ń bí kan screen record kọ́ máa gbé kiri.
Òun náà ni wọn ò lè sọ ní platform because àwọn náà ti bàbá yẹn débẹ̀. Àwọn náà
Nǹkan tí mo máa sọ ni mummy nǹkan
Àwọn wo ló wà àwọn wo wá ní olùdẹ̀
Ẹ ti sọ pé sọ pa secondary charges o.
Ẹ jẹ́ ká máa drag ara wa.
Anyway, gentlemen, I have information.
Ẹlòmíì tẹ bá drag ẹ jù, àlùbá ló máa drag. Ẹlòmíì máa pé ó jẹ́ kí bàbá máa control.
I have information.
What we are talking. The golden Lára nǹkan tó push wa débi nìyẹn.
Please give me 2 minutes. Please
Àwọn tó ti bàbá
No, chairman, ẹ má bínú, ẹ sọ pa additional charges àbí?
I have Please, I have 2 minutes. Give me 2 minutes. Give me 2 minutes. I have an important information for the general public. So, because I'm here on this live, it's an opportunity for me to say this. I'm speaking on behalf of Mo Pierce Foundation to the general public. And as of today, Mr. Ademuyiwa has been receiving a lot of text messages for support and financial support. Now, the management of the trustee have decided that all requests, we are not saying people should not request, all requests to be forwarded to the email address on Mo PS Foundation TikTok page. When you go to the bio, you will see the email address. Kindly send your mails to that email address stating your name and the purpose and whatever that you want to do. The management will look at it. If they find merit in it, you will be contacted appropriately. And if not, we may not contact you. Please stop sending personal messages to Mr. Olumiwa Adewumi phone number. It will not be treated, it will be disregarded. Thank you. Thank you, everyone.
The sniper, you start with your own question, abi.
Chairman. Chairman.
Come up, come and talk.
Chairman, this is one of the reasons I always love you. You always come out upright and
Ẹ ṣe ní love wọn, ẹ máa love wọn.
Ṣé o tún ti dé àbí? Ṣé o tún ti dé ẹ́? Á ṣọ́ bí sómi mẹ́ja ni ṣe mo ò mọ ẹ rí náà, báwo ló ṣe máa ń takù mi everywhere? Àdùkẹ́ gan tó jẹ́ sweetheart mi kò takù mi. Ẹ́.
Máa tákù.
Everywhere, I thought you were straight before.
Ṣé mi?
I thought you were straight.
Ah, Chairman, ṣé ara wọn ní?
Má dà wọn mélòó lára wọn, mélòó lára wọn. Ẹ bá ṣe
I thought you were straight now. Now you thought say you love chairman.
No, I love your composition, your expression, and you know the way you analyze your stuff.
Wọ́n máa jápa.
That's what I mean. You aristocrat, Papariano, I love those great guys. Unlike àwọn tó máa ń ṣe àmúlùmálà. Ah, Golden Sea, o tún ti dé, o tún ti dé, ó pẹ́ tí mo ti drag ẹ̀ tàbí máa ń gbé ọ̀rọ̀ dọ́là sí.
Ẹgbẹ́ mi lẹ́mi, èmi ò lè bá Mr. Lati jà. Mi ìbẹ́ Ọlọ́run mi ní enemy. I love all of them. I swear down. Ẹ gbàgbé pé à ń ṣe wọ all of them. I love them. Ìmọ̀lẹ́ mi fẹ́ bá sọ̀rọ̀ nínú wọn, I go go there. I go follow them talk. I go waka. Èmi ò máa ní problem. Tẹ èmi tẹ́ pa ayé rọ̀, Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn mi.
Kí ló Golden Sea, kí ló dé táwọn olófin yẹn wá ń sọ lọ́dọ̀ Tẹ́ni lánàá pé àwọn Perry ọ ti gbowó àyànfẹ́ lọ́ fi kó lọ́dọ̀ láti?
Ẹ má máa dá bọ̀. You know what? You know one thing tí àwọn people yìí.
Ẹ̀yin kan máa ẹ máa fà. Ẹ má máa rẹ anybody as your enemy. Everybody is my friend. Tá bá dẹ̀ ti tìka bàrà wá ti bọ́ra wọ́n ti lọ nìyẹn.
Torí mo bá wọn kó lọ́dọ̀ Tẹ́ni, mo bá wọn kó gan lánàá, èmi nìkan mo tákù mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí, mo ní confidence wa mo.
Bíbam, Bíbam, sorry. Bíbam, Bíbam.
Perry, mo gbọ́ bàbá, mo gbọ́ bàbá.
Ta ló sọ pé wọ́n ti gbowó lọ́dọ̀ Tẹni? Ta ló ń sọ?
Ẹ àwọn wòlé kan ní lọ́dọ̀ Tẹ́ni lánàá, mo mà bá wọn drag èmi nìkan lókè yẹn.
Wọ́n fẹ́ fún àwọn pípì yẹn sílẹ̀, everybody máa wà ókè last last after justice.
Wọ́n padà ní ẹ̀ẹ́dà àtàwọn chairman èmi ọmọ ewu pẹ́ẹ́sì ni mí, wọ́n ṣáà drag mi tó fi lé mi bọ́lẹ̀ nítorí mo bá wọn mo ní Tẹ́ni.
Ọmọ pa wá àṣìṣe, ọmọ pa àṣìṣe àníṣẹ́ lọ́wọ́. Àwa ń dáàbò
Mo ní báwo lẹ ṣe máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bibam, let me I tell you something. Eh?
Let them say whatever they like now.
If you go there, you just, you know one of these reasons we ṣe gba àwọn people in move máa ń wọ̀n pé wọ́n tún ṣe.
Ọlá pé èmi ò láì kí wọ́n máa parọ́ Kìíní yẹn máa ń dùn mí pé kí wọ́n máa parọ́ mọ́yàn tí mi bá mọ̀.
Law no be firigbọn fight. All these ones tó kàn ṣe firigbọn fight no, you no fit win any case for court with firigbọn fight. Kò ṣe pé It's your case.
Do you know what? Rotex, Rotex, J Clock said something yẹn pé ẹni tó bá ń sòótọ́ kò ń lérò lẹ́yìn. So I'm not bothered. I'm not bothered. Ìgbà tó máa ń drag Andy nígbà yẹn, màmá ní ṣé kò ń kun ẹ lára bó ṣe ń drag ara mi ṣe. Nígbà tó dórí tèmi tó ń drag mi, èmi gan ti jẹ́ sára báyìí.
This is what they talk.
Jẹ́ sára now.
I remember I saw the video, but I don't know where you stay, but you came all the way down to Knockwino, Northumberland Avenue, Nigerian Commission.
Yes.
They don't
And I was staying at Gravesend.
Okay. I don't know where all you guys came from. After that, you now say you are still anti-justice. I mean, I just looked at this case from the beginning and man saw people don't understand. Ní tí tó evidence yìí síta. Kò ṣe wọ́n ní pé wọ́n sọ pé wọ́n kì ẹ tí ní anything ẹ lọ sí court.
Nǹkan tí mò ń bá wọn sọ náà nìyẹn sá, mo ní evidence dà.
Ẹ rí bí wọ́n ṣe lose lẹ́yìn sí tí African TV ń sọ nǹkan tó máa ṣe, kò ń ṣọ̀rọ̀ èpè, nǹkan tó máa ṣẹlẹ̀ ní court nǹkan tẹ bá fẹ́ wo, I mean, I can give you this on YouTube. There's this program called Fatal Attraction. Tẹ bá wo, ẹ máa mọ̀ àti wọ́n máa múyàn báyìí pẹ̀lú kámẹ́rà, wọn tí build case, wọ́n máa build everything láti wọ́n máa tó ìwọ fúnra ẹ ò lè parọ́ pé ìwọ kọ́ ló ṣe. Wọ́n sì lè má bèrè lọ́wọ́ gbogbo ẹnu bọ̀ tán parí ẹ̀, Wùmí ni, Wùmí ni. Ok, kí lẹ rí tẹ fi mọ̀ pé Wùmí gangan ló ṣe? Ẹ gàn ní suspicion. Tẹ bá dẹ̀ nígbà ní suspicion, ẹ máa lọ ṣiṣẹ́, lọ wá evidence. Ẹ wá evidence, ẹ kàn sọ pé ilé ti jẹ́wọ́, ẹ kí ẹ tó jẹ́wọ́ dé court, á lọ máa jó. Ẹ sọ pé ẹ kí wọ́n ti sanwó fún ibo lẹ ti law doesn't work. But that's why I'm saying, I'm sorry to say it, àwọn tó bá ń support Bukky Jesse, she's the main person derailing the process of getting justice because she's busy bullying people, fighting people that are ready to fight, that are ready to use their brain to get evidence.
Absolutely.
Tẹ́gbàrí àwọn case àṣẹ kò tẹ́ ṣe, that's why, and that Fatal Attraction is always about people either married or in a relationship don para wọn. Kò sọ̀rọ̀ sentiment, wọ́n máa build the case yẹn tó máa build ẹ̀ dé mi ẹnu tó máa pé tó ń pè telephone forensics, ibi tí fóònù ẹ wà, wọ́n máa hit gbogbo, wọ́n máa lọ print ibi tó wà, gbogbo mass tó gbà náà wà fún ah, ṣe bó sọ pé ò sí ní Àjà bọ̀, fóònù ẹ ó ń yí tì ní Àjà, ó sọ pé ẹgbẹ́ dàlú wà ní so so and so street, fóònù ẹ hit mast yẹn, gbogbo tẹlifóònù rẹ, gbogbo everybody tó bá wí, tó ti bá sọ̀rọ̀, wọ́n máa print, wọ́n máa gba subpoena, wọ́n máa lọ sí ìkíni, wọ́n máa print everything, gbogbo wọ́n máa tally ẹ̀ papọ̀. Ẹ ṣe ní tiẹ̀ gan pa pé ẹ ọba ṣe kíní, this one, this one, ẹ wọ́n ti gbowó ní ìyá kíní. You can never win a case without this. Wọ́n ní pé wọ́n sọ pé tabadẹ sọ tó máa ní ká àwọn lè anti justice, àwọn kìíní anti justice. Ẹ lè wí ẹ lọ́kọ̀ ìsinsìn, ẹ wá ṣe bí jìjìrìn judge tó ń wò ní pé kílẹ̀ kílẹ̀ tó ẹ lè tó case, simple case. Okay, ẹ gbé case against African TV, ẹ débẹ̀, ẹ sọ pé ẹ fẹ́ withdraw because you know you have no case, so why did you file the case?
Periandi 2025.
Justice for Mohbad. Do you see anything for real in this justice for Mohbad?
Ọlọ́run máa mọ́jọ́rò sọ́pà mi. FBI, FBI.
Chairman.
Ṣọmọpa ní wedding tá n plan fún?
Ṣe rí yàtọ̀ sí gbogbo nǹkan tá à ń sọ yìí?
Àjọ àjọ
Bíbá àwọn oníwedding wedding kò lẹ́ plan tàbí kí irú àwọn èèyàn wo lélẹ̀ ìgbà tó lọ mọ́.
Bíbá ṣe ń gbọ́ mi? Bíbá ṣe ń gbọ́ mi? Ẹ̀hẹ̀.
Ẹ lọ́ máa tún fi owó pamọ́.
Chairman, ẹ dúró náà, ṣèbí mi mo fẹ́ taṣọ ẹbí mi ṣáà ti sọ̀rọ̀.
Ah, ẹ jọ, wedding ta lẹ fẹ́ ṣe tẹ̀ ń taṣọ ẹbí?
Perry Andy 2025.
Ó tí ì já sí nìyẹn.
Gómìnà ò tí já sí.
Ok, bíbá.
Lọ́ba
Àwa ṣe camera down gba ring ni, a ṣe camera down fi gba ring.
Bíbá, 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 ẹ̀gbọ́n mi fẹ́
Kó gba foundation lọ́dọ̀.
Àgbàyà.
FBI, ẹ mute, ẹ mute.
Mi ì mọ̀ pé chairman wọ́n rí báyìí o, Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ mi jiná.
Èmi kọ́ o, èmi kọ́ mo tì í o. Nǹkan tó máa rí wọn ní ìlú yẹn, ó rí wọn tó fẹ́yìn kẹ́kẹ́kẹ́ comment section.
Gbọ́ àyànfẹ́.
Bíbá ẹ̀hẹ́ bíbá mi ṣe rí ẹ̀gbọ́n kẹtọ́ dé ibi mo ti sọ̀rọ̀. Ẹ má dára yín láàmú mọ́ bí anybody drag ẹnì kankan. Ẹ má dára yín. Mo ti sọ pé ẹni tó bá tó ń gbàgbá sùn lọ yẹ mọ̀ ń bọ̀ Nàìjíríà very soon. Kó yẹ kájọ ṣèdájọ́ ọwọ́ fúnra wa àbí kájọ jókòó. Ẹ má dára yín láàmú mọ́. Tó bá yẹ pé kan sí ló dára ẹ̀ lójú, pàdé mi ní Nàìjíríà, jájọ ṣèdájọ́ ọwọ́ fúnra wa. Nǹkan tí mo sọ nìyẹn, period.
Ah, mo rántí nígbà tí Papariano béèrè lọ́wọ́ chairman.
Madam Consumer nà ẹ ìfọ́tẹ̀yà kan. Tó bá mú yín, ẹni ọ̀rọ̀
Ó dà pé Ayọ̀fẹ́ ti wo match Undertaker àti Yokozuna rí.
Heavyweight man ní kọfí ń jà.
Ó fẹ́ tí wọ́n ẹ̀.
Ojú kọ́ ni gíran wà, ọkàn ní gíran wà, ojú kọ́ ni gíran wà.
Àwọn people yẹn Yorùbá, àwọn people yẹn máa yọjú ni, wọ́n ní yọjú, wọ́n lẹ́jù pa, wọ́n ní yọjú.
Ajé.
Wọ́n ti lulẹ̀ lẹ́nìí 5-0.
Wọ́n ṣàfẹ́ sin, wọ́n fẹ́ sin Alọ́badé ẹ̀wọ̀n. Wọ́n fẹ́ sin Alọ́badé ẹ̀wọ̀n.
Wọ́n dẹ̀ ń ba lọ báyìí, wọ́n ń ba lọ.
Àwọn bàbá yẹn gan ṣe ní Ọlọ́run ọba dúkà pa.
African TV ti ní kò ṣe padà lọ pọ̀ fún damages. Ó lè ṣe rántí sí pé African TV kó tó àdí owó ẹ̀tẹ̀ gbogbo ẹ̀tẹ̀ tó gbà gbogbo ẹ̀tẹ̀ tó ti gbà, ó yẹ kó fà fún damages.
Ṣé òun yẹn tiẹ̀ ló yẹ kó máa fight? Ṣé African TV ló pa Mohbad ní tẹ́ fi ń fight
Ó máa lọ file ẹ̀ 500 million ní.
Ah, kò ní láti kí ọ leprosy.
Wọ́n máa jà. Dáwọ́ gbọ́dọ̀ wọ́n máa jà.
Ọlọ́run rúlẹ̀ sẹ́yìn, ẹ̀yin lẹ jẹ́ kí conversation kan yẹn kó lọ dáadáa mọ́ o. Rotex jàre, Rolex ṣàn wá sí mi lọ́kàn. Rotex, ẹ̀yin lẹ jẹ́ kí conversation yẹn kó lọ mọ́, ẹ̀yin lẹ jẹ́ kí conversation yẹn kó má dùn mọ́. Ẹ̀yin.
Irọ́ ti pọ̀ jù. Ẹ mọ̀ nǹkan tó tẹ̀ dùn mí jù. Sorry to say, ẹ tẹ́ respect bọ̀dá Láti. Ọjọ́ mò ń wo lórí show wọ́n dẹ̀ sọ pé ẹ̀yin owó ẹ̀jẹ̀ ni owó ẹ̀ pé àbánu ṣe sọ Yorùbá ẹ̀ pé kò gbọ́dọ̀ dá padà. Ẹ̀ dẹ̀ ṣe sọ pé owó ẹ̀jẹ̀. What are you teaching is okay àgbà okay owó ẹ̀jẹ̀ ni tí ó yẹ kó keep ẹ̀.
Ṣàgbára rẹ̀. TikTok yẹn náà máa fi challenge ló máa bèèrè question lẹ́yọ̀ kọ̀ọ̀kan Ọlọ́run.
Tòótọ́ ni náà dáàbò máa ń dùn mí gan. Okay, tẹ bá sọ pé èèyàn burúkú lè yàn yìí, pé owó burúkú ni, ẹ ṣe fẹ́ keep owó burúkú.
Ẹ ṣọ owó burúkú tó keep yẹn náà ló máa ṣekú pa wọ́n.
Mo ti ẹ̀ gbọ́ bí tó ti ń báyọ̀ jẹ́ kán náà owó ẹ̀jẹ̀.
O tí wo O tí wo o tí wo fíìmù o tí wo fíìmù yìí rí.
Láti dẹ̀ dúró síbẹ̀, ó dẹ̀ sọ ìyá ẹ̀ dẹ̀ sọ pé mọ̀mí ṣíjú owó ẹ̀jẹ̀ ni bọ̀bọ́ yẹn ná owó
Ẹ kí lórúkọ fíìmù ẹ kí lórúkọ fíìmù bọ̀bọ̀ yìí? Kanayo Kanayo.
Láti ó dẹ̀ dúró síbẹ̀, ó lówó ẹ̀jẹ̀ ni ó ná.
Kanayo Kanayo. Gbogbo àwọn tó bá náwó ẹ̀jẹ̀ wọn náà máa lọ ni, wọ́n máa bá lọ ni.
Ṣé bàbá yẹn, ṣé ìyá ṣíjú tẹ̀lé wọn lọ sí tó ti ṣògùn owó ni àbówó ọmọ lọ́wọ́ ẹ̀?
Báwọn ò bá lọ, ọmọ wọn àtọmọ ọmọ wọn á bá lọ.
A lè pé wọ́n tún máa sọ, wọ́n tún máa ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ.
FBI, ẹ jọ̀ọ́, ẹ stop, ẹ jọ̀ọ́.
I know it's not good, but I'm I don't do it, but I'm
Ẹ jọ̀ọ́, àti ṣe
No,
thinking wọ́n máa ń ṣe
Ọ̀wọ́n ní kú anybody wà ní kú, ẹ jọ̀ọ́.
Ẹ má ṣe pé fún ọmọ lórí platform wa, ẹ jọ̀ọ́.
No, no, èpè kọ́, it's not a curse. Owó ẹ̀jẹ̀ tán bá fún ẹ tó bá ná, tó bá mú ẹ lọ, á fẹ́ tara lé ẹni It's not èpè.
No, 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 gbogbo owó tí wa ná ṣé gbogbo ẹ̀ náà, ẹ gbàgbé pé àwọn èèyàn sọ̀rọ̀ pé kinní kan. Owó tí gbogbo wa ná, ṣe mọ̀ bóyá owó tó rí àbí kò rí ni, àbí owó tó ṣe kíni àbí kò, ẹ stop, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Bóyá owó tí wọ́n ná, owó tí wọ́n ná nìyẹn ò sure.
Owó tèmi ná, ọ̀dọ̀ Federal Reserve ló ti ń gbé jáde o.
Àbí sà printed tó ní nọ́mbà tó ní tó ní serial number.
Tó ní nọ́mbà ni o. Ẹnikẹ́ni tó bá mọ̀, ṣó mọ̀ pé ọ̀tọ̀ ni kò mọ̀, kó má mọ̀ pé owó ẹ̀jẹ̀ ni kò dẹ̀ gbà kó ná, sọ pé kò ní ṣe é ní kankan.
Yes.
Bọ́ tó bá ti lè mọ̀, tó dẹ̀ fẹ́ náà rẹ̀ pé owó ẹ̀jẹ̀ ni, tó dẹ̀ tún wá ná, àwàlá ò lè bọ́ ṣó bọ́ náà ṣó lọ kí.
The brother bí devil protection ti náwó yẹn, ó wọ́n pariwo kó wò tí náwó kó lè dówó padà.
Chairman, ẹ jọ̀ọ́,
Orí Godisi.
Gẹ́gẹ́ lè bọ́ nínú ẹ̀.
Olófòfó, olófòfó ní Godisi ẹ̀rí bó ṣe ń sá síwájú sá sẹ́yìn. Ah, ẹ jẹ́ ẹ má ṣe pé ẹ má ṣe. Ṣé kò nìyẹn? It's not a cause.
No, ah, nǹkan láìpẹ́ yẹn.
It's a it's a non-fact.
Agodisi ti born again o. Ah, mo rántí those days when Godisi was still Godisi. Lórí Paparano tó bá ti di ṣépè ṣépè session.
No, I'm always a gentle babe. Ọ̀nà àwọn tó mọ̀ mí tẹ́lẹ̀ náà, don't some bad mi ìdájú Ọlọ́run bá mọ̀.
Mo sì save nọ́mbà ẹlẹ́pọ̀n jọ̀lọ̀jọ̀lọ̀.
Wọ́n gbogbo àwọn tó bá I love all of them. Àti gbọ́ àwọn tó mọ̀.
Tó bá jẹ́ àwọn pípì ló máa làyàn lóhùn. Àwọn náà lẹ́nìbọ̀dì lóhùn.
Mo like everybody. Ṣé kó máa drag mi dè ní gan? I still love everybody. That is it. Because máa ń wo bí ta ti ń bọ̀. Tàbí ó normal ká wà ní jungle báyìí, ká máa fara wa ní ṣòkòtò.
Ká máa fara wa ní bàtà, ká máa fara wa ní pátá, ká máa fara wa ní bra, ó normal náà.
Orí tèmi ju gbogbo pictures mi síta ni. Kọ́ gbé mẹ́rin pọ̀ gan, inú mi ń dùn náà, wọ́n fún mi publicity ní fún election.
Chairman, chairman, chairman,
Ọdún ẹ̀ ti yẹ kí gbé sáwọ̀ fún mi. Àgbáyà.
Chairman, chairman, ẹ sì jẹ mí ní chairman, ọjọ́ tí bá wá Nàìjà, mo máa locate yín, à lọ ṣe fàájì. Ẹ jẹ mí ní carton or crate bíà kan. Ẹ ọjọ́ tó ní
Jọ. Disclaimer, disclaimer, disclaimer. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o. Disclaimer, disclaimer, disclaimer.
ọjọ́ tó ní Ọjọ́ tó ní ah chairman àgbọ̀ látọ̀dọ̀ chairman náà o, ó ló máa parọ́ kíní kan kíní kan.
Ẹ kí n jàre for that reason.
I was so I was so mad.
Disclaimer, disclaimer, disclaimer. Ẹ ní sùúrù, ẹ jẹ́ n fàájà o. Disclaimer, tó bá ti mọ̀. Kónílé kó sọ fólóko, kólóko kó sọ fónílé ni o.
Ọ̀ya, ọ̀ya.
A ti rí bàbá Liam o. Ẹ̀hẹ̀n. Ẹ bí mi pé ta ni bàbá Liam? Ẹ jẹ́ kí n sọ.
Ta ni o?
Bàbá Liam wà ń bí báyìí. Stay wicked ni bàbá Liam. A dẹ̀ ní kí Stay Wicked lọ gbọ́mọ ẹ̀ látijọ́ yìí. Ẹnu ẹnu ló fi lọ́ ń gbọ́mọ. Òun ni bàbá Liam láti ilẹ̀ ni. Ó dẹ̀ máa ń sọ fún òun lónìí.
Kò tí ì sọ tó fẹ́ fi tọ́ ni.
Kò tí ì sọ pé wo. No, ìgbà tí Stay Wicked gbà tó ń tẹ̀, tó ń tẹ̀, tó tẹ̀ dó, tó tẹ̀ hìn, tó tẹ̀ hìn.
Ẹsẹ̀ méjì ni Stay Wicked ní ìdáhùn. Kò lẹ́sẹ̀ mẹ́ta.
Ìgbà tí Stay Wicked ń tẹ̀ dó, tó tẹ̀ kanlẹ̀, tó tẹ̀ pé kò mọ̀ ń gbà yẹn.
Ẹ sọ fún ẹ sọ fún Stay Wicked, ẹ sọ fún Stay Wicked. Stay Wicked lè lọ Ó lè lọ sí GoFundMe kó fi tọ́jú ọmọ.
Adẹ̀ni kó lọ gbọ́mọ láti jẹ́ kó lọ gbé o.
Ó wá gẹ̀ẹ́sẹ̀ wù mí. Ah, ẹ̀yin ẹlẹ́nu o. Ẹ má worry, tí yóò bá ká lè bá yín tọ́jú Liam.
Ó ti dá yín lórí three three
Ọmọ federal ní Liam.
Àwọn ni. Àwọn ni o. Ó dẹ̀ like Liam yẹn kún. Aná àwọn ẹ má wá bèbí bàbá baby kiri mọ́, èmi ni bàbá baby, mú bọ̀ wá gbọ́mọ mi.
Ẹ kó change orúkọ ẹ̀ sí Baba Liam now. Stay Wicked, change your name now. Change it to Baba Liam.
Liam sọ pé gùrẹ́gùrẹ́.
Ah,
Ẹ Liam sọ bẹ́ẹ̀. Liam pé
ẹgbẹ́ àlọ́ àtàrí.
Yá, Liam ní gùrẹ́gùrẹ́.
Ọlọ́run, níbo lẹ ti ní pé Liam sọ pé gbìyànjú rẹ̀ tó lọ lọ́wọ́ àbí?
Nígbà tó ń lọ kóòtù tí Liam fẹ́ bá gùrẹ́ sì ṣeré.
Ah, kúlè sọ. Ilé ẹ̀ sọ yìí.
Tí Liam kan bá tó bá dàgbà, orúkọ oríṣiríṣi ló máa gbọ́ ní orúkọ ẹ̀ pé àjọ orúkọ kan làwọn èèyàn wá ń jà fún bá orúkọ oríṣiríṣi ló ń jáde.
Ìsìn pọ̀ fọmọ yẹn o. Ọmọ yẹn ò tẹ̀ nígbà tí ṣe lọ, òun ló kàn máa kọ, òun ló máa kọ̀wé ara ẹ̀. Akọni ó lè gbọ́kàn lé ní apẹ mummy, mummy, ẹ wá, èwo ní chapter ilé ẹ wá ní ọgbọ́n bàbá ẹ sọ báyìí ẹ chapter 12 nìyẹn.
Oh my God.
Wọ́n ní pé chapter 15 yẹn lọ́ọ̀ ní pé wà bẹ̀.
Òun fúnra ẹ̀ ló máa kọ̀wé ara ẹ̀.
Má dá Stay Wicked lóhùn, kò fẹ́ ṣe, ó náà òun ṣe DNA, ó náà ó ti sọ pé òun lòun ni Liam fẹ́
Wọ́n dẹ̀ jọra ọ̀, tẹ́ bá wo fèsì wọn, wọ́n jọra.
Wọ́n jọra náà.
Wicked àti Liam. Yeah, ó fi fọ́ ẹ̀dì jọ.
Ó fi ẹsẹ̀ gan jọ́ gan, ẹsẹ̀ ló fi jọ́.
Golden wà ń bẹ̀ ńgbà tó ń dẹ̀ ń ṣe gbogbo dédé náà.
Ẹ serious, ẹ serious.
Ṣèbí wọ́n lójú tó lé ojú tó kó.
Ẹ wo lójú tó lójú tó kó tẹ̀ ń bá ká.
Èmi àti Wicked Lady a fẹ́ ṣe wedding o, èèyàn tó bá tún máa attend kó kùn láti lè ṣe.
Sorry, oníbàárà ẹ ti ń bólè bọ̀.
Ẹ má dá wọn lóhùn.
Chama, ọmọ pé Chama máa fèsì, ọmọ pé Chama máa fèsì.
Oníbàárà ẹ ti ń bólè bọ̀.
FBI come straight straight, no dey use back door. If you wan talk love, talk love. No dey use back door.
Ọmọ Ṣámà ni. Ọmọ Ṣámà ni, ọmọ Ṣámà ni.
Offside, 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 offside. Offside. Offside.
Hey, Nigerian ball, I don miss am o. Yeah, ṣé Nigerian ball ti bẹ̀rẹ̀?
Then they beat us 2-1.
Yeah, n ti sọ̀rọ̀ lọ.
Remain for 2 minutes.
Ṣèbí gbègbè lẹ wá ṣe rotes. Rotes, ẹ ká wá pàwàdà tí o. Ṣé mọ̀ pé bí bọ̀bọ̀ yẹn ṣe farabalẹ̀ láàárọ̀ yẹn kó tó di pẹ́ dé yẹn, J plus ṣe pé ó make sense Ọlọ́run.
In fact, ta ló gbé owó kókó, owó ní kókó sókè níbí báyìí? Ẹ mo wà
Tó bá no, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tó bá jẹ́ wípé no, ẹ bá jẹ́ pé Rotex ò kò sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn ipò òun record ni ó wà lọ́wọ́ máa sọ pé yes, òun ti pè lórúkọ yẹn rí. Ẹ̀rù ń bà á, ó rò bí pé Rotex pé wíwá lọ́ọ̀yà ni, kí lọ́ọ̀yà mọ̀ wá kọ́ máa lọ fòfin, kọ́ máa lọ competition sọ́hun, ọmọ ọlọ́mọ ya change mind yẹn.
Ó sáré, ó yà sáré ka Psalm 23.
Ah, ó sáré change ni o. Kò mọ ṣé mi mọ oríyàn tí Rotex jẹ́ ni ìbá kan ríra wá bíbá ẹni kó wá lọ sọ pé òun ni the next thing wọ́n gbé nìyẹn, ó lọ àwo lọ. Ah, kò ní ṣe rẹ́ mọ́ láyé ẹ̀ tí Jésù máa fi dé. Ọ̀rọ̀ tó tún sọ ń sìn sí pé òun stylishly pé bẹ́ẹ̀, ó tún náà wò sọ bẹ́ẹ̀ mọ́, ó yà the twist ọ̀rọ̀ ẹnu ẹ̀. Owó ní kókó tiẹ̀ lé ẹni ló níbi ìjàkàrà òyìnbó.
Ẹ gbọ́ tí Gódìsì ní èmi kọ́ mo pè yín bẹ́ẹ̀ o, mo gbọ́ lẹ́nu Búkì ni, mo dẹ̀ yà náà wá sọ bẹ́ẹ̀. Mo ní,
Èmi kọ́ Golden Sea gbáwo àbí God protection.
Ẹ God protection, sorry. Ó lóun gbọ́ lẹ́nu
Ọlọ́run ẹ̀yin imagine nǹkan tí mo gbọ́, sísá Àyànfẹ́, kílẹ̀ ń bá ká ẹ. Mo gbọ́, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, òun gbọ́ ni, òun dẹ̀ believe ẹ̀ pa. Imagine, oh my God.
Ǹjẹ́ ìgbà tó lẹ̀ jẹ pọ́nrọ́ sẹ́yìn náà wá debunk ẹ̀, ẹ̀ ṣáà debunk ẹ̀, debunk ẹ̀, òótọ́ ni. Àwọn olórí burúkú, olórí burúkú somebody lọ́wọ́ yìí.
Chairman. Chairman, mo rí fídíò kan.
Chairman yìí náà debunk ẹ̀, chairman yìí náà debunk ẹ̀ náà, ṣe debunk ẹ̀ ni.
Ta ló sọ̀rọ̀ tí mo fẹ́ lọ máa debunk?
Wàhálà, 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 mọ́mí Daniel.
Tó bá jẹ́ èèyàn ló sọ, máa debunk ẹ̀. Ah, ṣé wèrè a máa sọ̀rọ̀, máa dá wèrè lóhùn ni? Á jẹ́ pé èmi gan ti ya wèrè nìyẹn náà. Ebi ò tiẹ̀ gbọ́ lẹ́nu yẹn náà, to be sincere, ẹnu Golden Sea mo ti gbọ́.
Kí lẹ gbọ́ lẹ́nu mi, ẹ̀ chairman? Kí lẹ gbọ́ lẹ́nu Golden Sea?
Ẹ wá lọ, kí ni Golden Sea ṣe fún mi náà? Ẹ ta ló ń ṣe é? Ta ló ń ṣe é?
Kí ni Golden Sea ṣe fún yín? Nígbà gbà ó mo bá yín sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀ o.
Sorry jàre. Golden Sea, má bínú. Ẹ devil protection mo fẹ́ sọ.
Chairman, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò fọ́ nìbọn, mo kàn fẹ́ find out ni o. Mo rí lady tó máa ń ṣe kinní kan court yẹn, tó máa ó rí sí àti rí sí tóun àti Bukky Jesse ń drag ara wọn.
Okay, 30 years ago.
Yèyé Kudi, Yèyé Kudi, Kudi.
30 years ago.
Yes. Yes, 30 years ago. So the other lady yẹn wọ pants like three-quarter pants tó ń jó good moves. Bukky Jesse wá, ó wá show tọ̀dọ̀ ẹ̀, ó wà nù one big house, beautiful house. But aṣọ tó wọ̀ yẹn, ẹ máa wọn caterpillar tí caterpillar bá fẹ́ change form, ẹ mọ̀ bọ́n ṣe máa ń rí tó máa ń round yẹn. Irú aṣọ yẹn ló wọ̀. Mo wá béèrè pé bóyá Golden Sea ti ríru style yẹn rí. Mo ò ríru style yẹn rí kẹ̀. Bígbà tó ń fi canopy rán aṣọ fún yàn, ló bá wú, ó kàn swell. I'm like, "What's going on? Is everything okay with our sister?" Ó dẹ̀ jẹ́ sister sí Papariano, so we need to find out. Golden Seal, have you seen that? It's a green color dress.
Ó dẹ̀ pé wàá lọ sórí péèjì ẹ̀ tó bá ti bẹ̀rẹ̀ live, wàá lọ request mo fẹ́ come up. Tó bá ti wá gbé ẹ sókè.
Kò kí gbéyàn sókè.
Tó bá ti wá gbé ẹ sókè, bàbá ní, "Excuse me please, can I ask you a question?"
Mo lè béèrè lọ́wọ́ ẹ o. No, mo bẹ̀rù anybody o. Mo lè béèrè lọ́wọ́ ẹ náà. Irú style yẹn, mo ò rírú ẹ̀ rí kẹ́. Mo ò rírú ẹ̀ rí.
Kò sí èyí tí ò dánú gbogbo ẹ̀. Ṣé láti ó sì lórí platform lẹ́nu, gbogbo wọn ti wá dákẹ́ lẹ́nu. Ah.
Ẹnu wọn
Ó lulẹ̀, ó lulẹ̀ lójú.
Lulẹ̀ nation. Ah, wọ́n ti parí match. Nigeria
Chairman, I doubt we will qualify for this World Cup o. I doubt it.
We've qualified already now.
No, this I think for World Cup also. Until we need a drastic, drastic change.
Ah, èwo ló gbá yìí? No, èwo ló gbá yìí? Ṣé African Cup of Nations?
AFCON, AFCON qualifiers.
AFCON lele àti qualify.
Lele.
This is the last game. Okay.
It's not even about the last game. This is the same set of teams. I mean, we are playing Rwanda in our World Cup qualifiers now.
No, Rwanda la bá play yìí.
Yeah, Rwanda. We still have Rwanda in our World Cup group too. We drew 1-1 with them away.
Away. Now they are coming back to Uyo again.
This is for AFCON. And World Cup too.
No, we drew 1-1 away. So they are coming.
We drew 1-1 away. We drew 1 1 for the World Cup and 1-1 at AFCON away with Rwanda.
Then they are
So for the AFCON, they now beat us at home 2-1.
So remaining the World Cup now,
Go World Cup again. And and we are Home again.
which is going to be home.
But we are fourth on the table. I mean, we are fifth, safe. We are fifth on the table.
How many? Oh, in a table of six.
In the table of six for World Cup. We are 4 points behind the leaders.
Ah, how many games have we played so far on that?
We played four. We drew three and lost one.
Out of 10 games. They will qualify.
I doubt it with this performance. Performance, even the don't go last time they've been struggling.
Willie not two goals under 5 minutes. Love scored two goals. Nigeria was leading 1-0. Osimhen was on bench. Ó lọ
Yeah, they put Osimhen on the bench because once they qualify, it's good that they rested him and need to see what the bench looks like.
Other people can do, yeah. And they lost it 2-1. They lost it.
God. Because one come and screw work camp and then I go see any form of competition. They need to invite more players, as in come and drop all this.
So, exactly.
See Ghana, say Ghana, say you got on shit. You just should learn. We should stop banking on this profession. I mean, foreign-based players or
No, even if it's not, expand your coast. Expand your coast. Let there be competition in the camp.
Let there be competition.
Expand your coast. Bring in local players, foreign players.
Wọ́n máa sọ ẹni pé wọ́n lọ fún Boy Scout reunion.
Expand it.
God. Everybody dey drop. Woto woto ti tọ́jú kò wá ti sí woto woto. Everybody go woto woto bá jẹ́ bí ọba owó. They too like fight.
Wàhálà wọn pọ̀.
Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ bá ti dé kùlú láti fọ́ airport. Dàbá ti rí táyọ̀ ń jẹ́ àgbọ̀bà rẹ̀ yàn wọ́n máa gádà.
So you can see You see, you can see that slowly, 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 the justice is drifting away. Gradually, gradually, gradually.
Chairman mi gbọ́dọ̀ parọ́ fún yín. I will say the truth, there is no justice anywhere.
Honestly,
All this, that's why the family does not want to bury the child. Because they know once it's buried,
that's nobody. That's
case closed, no source of income, no revenue to dry.
revenue to stop Revenue
And as long as it's there, that's why people are agitating. They themselves know they have no case. The case has been messed up. Do you know the main person that messed it up? Let's say the truth. Baba messed it up by burying that child, that guy early.
He messed it up.
If he had waited till the early hours of the morning,
No. The thing is this. Even if he had buried it, Baba ti ṣe tiẹ̀, it is the public that exhumed the body. So the mistake was Baba handling the justice part of that matter. Ìbátúrà jókòó ẹ̀ jẹ́ káwọn public tó ń pariwo kó jẹ́ káwọn lọ spearhead ẹ̀ kó máa ṣe kíní yẹn fún ara wọn.
Tí wọ́n ló ń harass ọlọ́pàá.
Exactly. Kó jẹ́ àwọn ló ń harass, àwọn ló ń ṣe gbogbo ẹ̀ hẹ́ẹ̀. But bàbá ti lọ dúró àsáró ẹ̀ dì.
And when he goes to proper, no, the only proper TV station he went that he was really interrogated was Arise.
Arise. And wọ́n dẹ̀ ní ilẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. Wọ́n ní ilẹ̀
Where kò ní wọ́n ní pé baba, sorry about the death of your son. How are you doing? You were asking him, challenging him critical questions.
Who have you sued? Say I have not sued anybody, and you are looking for
And that's the problem. If you are left it to the public, if the public are going to arise, nobody will tell the public you are doing this because of Omowunmi. Nobody, because what's the business?
Supreme àti fi suit pa everybody. Ojoojúmọ́ ló máa fà ní suit. Ojoojúmọ́. In fact, Adébẹ̀ Chief Justice máa ń pè ní pé, "Madam, you don do." Supreme máa fi suit pa yálà ìyá everybody ni. Gbogbo wọn. Wùmí gan máa bẹ̀bẹ̀ ni pé kí lòun ṣe fún ìyá yìí? Ah! Kí lòun ṣe fún ìyá yìí?
You have seen people wọ́n ti máa ṣe foreign press meeting àti máa embarrass ọlọ́pàá, the police are not doing anything àti, but because the family took it, then Nigeria, they are not even interested anymore. They just let the matter just die. Àwọn the only the income tá à ń gonna make ni.
Ẹ káalẹ́ gbogbo. Ẹ káalẹ́ sá o, ẹ káalẹ́ mà o.
Yẹ́nì,
Lójijì, ẹ mọ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ẹ̀mí òun àṣẹ ìgbọ́n mi mà.
Ẹ mò ń gbọ́ yín. Ẹ.
Lórí ọ̀rọ̀ ọmọ sọ́sẹ̀ tá à ń sọ nísìnyí, ó drop voice message kan sí fún mi sìn. Ní pé òun gbọ́ kankan lọ́dọ̀ pé èèyàn kan ó wà lọ́dọ̀ bọ̀dá láti pé kóun wá wòra òun.
Ọmọ sẹ́sì send the voice note.
Sí mi sìn ṣe. Bọ́ fóònù ẹyọ kan lèmi ń lò. Mi ò mọ bí mo ṣe lè send ẹ̀ sí yín kẹ́ play ẹ̀. Mo dẹ̀ fẹ́ kí àǹtí kí Àyànfẹ́ àti Perry àti Àdùkẹ́ kan wà níbí pàdé padà níbí báyìí.
Mọ́mí dáná ẹ̀ hold on, ẹ jẹ́ kí n sáré invite wọn. Àdùkẹ́ náà ló dé yìí, ẹ jẹ́ Àdùkẹ́, please come up.
Ẹ mo lè send ẹ̀ sọ́dọ̀ Àdùkẹ́ kádùkẹ́ play ẹ̀ jáde.
Mo ti sọ tí wòtòwòtò bá ti dé ní Àdùkẹ́ máa yọ dé ni.
Ẹ má dá wọn lóhùn.
Kádùkẹ́ wà bẹ́ẹ̀, ṣé kí send ẹ̀ sọ́dọ̀ Àdùkẹ́ kádùkẹ́ wá play ẹ̀ jáde?
Ẹ send ẹ̀ sí Àdùkẹ́, Àdùkẹ́ máa gbé jáde. Ẹ send ẹ̀ sí Àdùkẹ́, mo máa gbé jáde, mo tẹ̀ láìkẹ́ yóò fà.
Nọ́mà náà Àdùkẹ́ ló yẹ kí lọ bá sọ̀rọ̀ lẹ́yìn bọ̀ torí pé àti dọ́rọ̀ yẹn lẹ̀ ń bí báyìí, mo ṣe mo wá wò mo wá rí pẹ̀ ṣì wá padà yìí sì sìn ló ṣe drop kìíní yẹn fún mi.
Àti dá sílẹ̀, ẹ send ẹ̀ sí Àdùkẹ́ kó wá
Anybody gbọ́dọ̀ sọ̀rọ̀, anybody tó bá sọ̀rọ̀ ẹ̀yìn, anybody tó bá sọ̀rọ̀ ẹ̀yìn níbi tá a dé yìí, anybody tó bá sọ̀rọ̀ ẹ̀yìn. Ẹ má jẹ́ n sọ̀kọ́ tó wà lẹ́nu mi o.
Kò sọ̀rọ̀ ẹ̀yìn. Mi ìmàrà àyànfẹ́ àti Perry dà. Tádùkẹ́ ti dé, ok, jẹ́ n wá Perry lọ. Lórí mi mọ̀ nǹkan táwọn náà bá káàkiri. Àyànfẹ́ ti dé, ó yẹ ju sáyànfẹ́ bẹ́ẹ̀ yẹn. Yem store, ah. Àyànfẹ́, wọ́n níyàn kan send mo sọ́sẹ̀ send voice note sí lọ́dọ̀ papa ẹ mo ní Papariano ọ̀dọ̀ lórí ẹbí. So wọ́n fẹ́ jù sí kẹlẹ̀ bá play ẹ̀. Jẹ́ n pé Perry. Ẹni tí o sísá ọmọ mi dání yìí sí. Jẹ́ sáré pé Perry. Yem store dá. Ah, èmi ò láìkí gbogbo
Seriously speaking, mo ní láti lọ di tí bá ti kó lórí live máa lọ delete TikTok. Ẹ pè mí sí nǹkan dáadáa rí bíi káṣírí tí wọ́n rí káṣírí tí tí mo tẹ̀ wá láṣìírí rárá rárá ni gbogbo ẹ̀ ṣáà jẹ́ sẹ́ǹdẹ̀ sáré kẹ́ ọ máa gbé síta, ṣé mi wá láṣìírí ni?
Mi pè yín o, ẹ̀yin fúnra Ọlọ́run mi
Àbí ó kọ́ tí mi understand ẹ́?
No, no, Mi ò pé Ọlọ́run ọba mi pè yín lórí fóònù.
Hello Àdùkẹ́.
Ní nọ́mbà yín náà.
Hello.
Ó yẹ send ẹ̀ sáájú.
Hello.
Wàláì, I can't stress my ọpọlọ again.
Ẹ send ẹ̀ sádùkẹ́.
I'm tired.
Hello.
Mo ti send ẹ̀ already. Ó dàbí wọn ọ̀tán network yẹn.
Àdùkẹ́, ó yẹ ṣí kámẹ́rà yín kẹ́ gbé sórí kínní. Wọ́n náà ti send ẹ̀ sí yín àbí ìwà la kọ ìsọnù. Kí la kọ sọnù?
No, wà akọ ìsọnù kì í ṣe akọ ìsọnù.
Ọkọ ìsọnà. What is akọ ìsọnà?
Ṣé Bella Ṣé Bella fún mi bàtà? I hope Bella no dey here o, abeg.
Ó yá, come up now.
Ṣé
Perry ti wà ń bí.
Àyànfẹ́ ti dé àbí?
No, Perry ti wà ń bí. Ẹ jù sí Perry.
Ẹ jẹ́ káyọ̀fẹ́ náà wà níbí. Ẹ mọ̀ pé àwọn táwa ń bẹ̀ ní ẹlẹ́ẹ̀kan yẹn.
Ẹ jù sí Ẹ jù sí Perry náà. Perry máa ṣe transfer látòrí fóònù ẹ lọ sí the other phone yẹn ni. Perry, come and play for us, sorry. Because I'm using the same phone. Ìlànà kọ́ sí ẹ̀ sí.
Ṣé mo pé láti 2000 and
No, she want to send you ọmọ success Note that she just dropped this morning at Baba Lati as Bọ̀dá Lati's platform.
Rárá, ìsìn Òun náà ń gbọ́ kankan bí ó ṣà ń dárúkọ even gan sọ̀fọ́ ní báwọn lọ sọ́dọ̀ bọ̀dà láti ń sìn bóun fẹ́ bá wọn sọ̀rọ̀.
Èmi ò Ta ló ní lọ́wọ́? Ta ló fẹ́ Ta ló ní?
Èmi dẹ̀ ní èmi ò sí bẹ́ẹ̀.
Yem store ló fẹ́ send.
Mo ti send ẹ̀ sí Àdùkẹ́. Àdùkẹ́, bá wa pílẹ̀ ẹ̀ náà.
Paris Àdùkẹ́ ń ṣakọ lọ́wọ́.
Èmi ò ní fóònù pé méjì, fóònù tèmi ò pé méjì. Mo yẹ fẹ́ wo kí send ẹ̀ sọ́dọ̀ ẹni tó ní fóònù méjì.
Ẹ jẹ́ kí n DM nọ́mbà mi sí yín, ẹ máa wá send ẹ̀ síbẹ̀.
Ó ka ìyá Àdùkẹ́ ti unmute. Àdùkẹ́, ó yá, ẹ play ẹ̀.
Mo ti send ẹ̀ sọ́dọ̀ àǹtí Àdùkẹ́, wọn ní kó bá wa pílẹ̀ ẹ̀.
Ok, ó yá. À ń gbọ́.
Àdùkẹ́, ó yẹ gbẹ́nu sí mic o.
James mute, James mute.
Ń bọ̀ ni.
Okay. Sorry, I'm sorry.
Nǹkan bẹ́ẹ̀.
Golden Sea, kí ìwọ náà ó like wòtòwòtò.
Ṣé kí ni ò ní láì fún yín lára?
Ṣé ah, ah, jẹ́jẹ́ jẹ́jẹ́ wa là ń sọ̀rọ̀ bọ́ọ̀lù, ṣebí bọ́ọ̀lù ẹ̀ ti wọnú bọ́ọ̀lù lọ́sìn.
Mo dẹ̀ sáré pé àwọn èèyàn wá.
Ah, àwọn family mi ni mo pè ó, mi ṣáà pé family ní family mi ni Perry.
Àdùkẹ́ ti bọ́lẹ̀.
Ooo. Yemstore, ó dà pé network wọn ni. Yemstore. Ẹ dẹ̀ send ẹ̀ sí Perry now. Perry ní fóònù méjì. Tẹ bá send ẹ̀ sí mi, ó kà Àdùkẹ́ ti dé padà. Àdùkẹ́ ti dé padà. Ìgbà tí chairman ní pé mo ti sáré pa àwọn family mi, ṣe báwọn ẹbí mi ni mo pè, ṣé mo pẹ́ lòmíì ni? Àwọn ẹbí mi ni mo pè o.
Yìí tó wà lókè.
Ó ṣe wá jẹ́ wòtòwòtò ló pè wọ́n wá ṣe. Ó ṣe jófòfó ló pè wọ́n wá ṣe.
Ká máa ṣòfò pápẹ́gbọ̀n kan ni.
À ń sọ̀rọ̀ bọ́ọ̀lù wa lọ jẹ́jẹ́, à ń sọ̀rọ̀ bọ́ọ̀lù wa lọ jẹ́jẹ́, irọ́ wọ́n gbé òfófó dé ń sìn.
Tí ẹ mọ bí tá a bá Mi ò mọ bí tí kíláàsì yìí ti bẹ̀rẹ̀ lé lọ́rọ̀ kó àtòbò là ń sọ, mi mo bá yé débi, honestly speaking.
ó ta mọ́.
Mi mọ̀.
Bẹ́ẹ̀ rí, èwo ni wọ́n tún ń sọ?
Ẹgbẹ́nu sí mic jàre.
Yes, àwọn ibi nǹkan tá máa ń sábà.
Ẹ wọ wọn mọ nǹkan family nǹkan ẹ̀ṣẹ̀ nǹkan ilé nǹkan ẹ ní dáhùn ayẹyẹ ò ní dìbàjẹ́. Mo fẹ́ kẹ́ ṣe ẹ̀kọ́ kan fún mi ní orí social media tó bá ti sílẹ̀. Torí ohun mò ń gbọ́ ẹni tí a jọ wà níbí, lady kan wà níbí, a jọ wà nínú prison, òun náà ṣe justice for Mohbad kó tó dúpọ́ mú. Àjọ gbé níbí kan bọ̀ ọmọ ènìyàn náà, àjọ wà níbí ni. Ó wá fèsì fún mi pé wọ́n sọ pé ní 20 12 million kìnnìkan kìnnìkan. Èmi ò bí owó 12 million lọ́wọ́ anybody. Mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ gbọ́dọ̀ ẹ̀ wá sórí social media tẹ́lẹ̀. Inú 8,000 tó bills mi, 8,000 lọ bill mi. Mo ti rí four five fún bẹ́ẹ̀, mo ti rí ọ̀fẹ́. Ìkànnì wọn tàjọ wà ní justice of Mohbad.
Ó dàbí pé ọmọ success yìí ó ṣì èrè gan ṣá. Máa wo bó ṣe ń pe $8,000. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe $8,000 tí náírà náà. Sórí ìbọ̀bù lady ìbúrò ni. Wọ́n wá ní 4,000 kìíní kan. Ó ṣí sí náírà ni àbí náírà kan náà fẹ́ dá fún ẹ jọ̀ọ́, ṣé dọ́là ní bọ̀dá láti máa fi dá
Babe, calm down. Babe, calm down, jẹ́ ká gbọ́ tán náà.
Oh, the Aduke, allow this record to finish playing. Then you can then take it one by one. Anyway, mi ò bẹ́ẹ̀ ṣe ṣe
No, ẹ jọ̀ọ́, kọ́kọ́ máa mú calculator kalẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Gbàgede pé bọ̀dá láti náà àwọn náà wọ́n ò gbọ́n.
Ẹ má bú bọ̀dá mi jọ.
Sọ pé à ọ ti mú ọmọ success o, ó rẹ̀ dẹ̀ ló bí fún mi. Ṣó ti yẹ ẹni tó wá bá mi hàn náà lọ́pọ̀ tí mo.
Ẹ wo kẹlòmíì play ẹ o, kẹlòmíì play ẹ o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó dẹ̀ play náà, Àdùkẹ́, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ mọ̀ nǹkan tó ń pa mí lẹ́rìn ni báwo ni ẹni tó wà ní prison ṣe sáré gbọ́ lálẹ́ yà lálẹ́ tí ò tí pé 2 hours pé wọ́n sọ̀rọ̀ 12 million? Ṣé prison dẹ̀rẹ́ nìyẹn wá ṣá?
Mo gbọ́ pé ó sọ pé nìkan. Ah, ó sọ pé nìkan.
Ló ṣe lọ sọ́ndẹ̀. So oore ló bí fún mi. So kí ni mo fẹ́ bring out ni pé ó dẹ̀ ní ṣe máa padà sí Nàìjíríà. Mo tiẹ̀ ti fẹ́ máa bọ̀ gan. Lady yẹn ló wá ní kí n má wà pé gbogbo petition tó ti kọ, àwọn oríṣiríṣi nǹkan pé ìbọ̀dẹ̀ ṣe ti mọ̀ pé tí mú mi yẹn, wọ́n máa gbé petition kí n dìde. Nígbà tí ẹni náà ti sọ tẹ́lẹ̀ pé mi ò wá mọ́, pé màá stay, màá máa ṣe ọ̀dẹ̀ ni màá san ₦8,000. Ah, sorry, mo ní náírà. $8,000 ni màá sọ fún ìlú àwọn. Màá dẹ̀ padà sínú ìlú, wọ́n máa ṣe residential, máa ṣe everything fún mi. $8,000 yẹn, mo ti rí four five níbẹ̀ ní àtàwọn family, $4,500. Ó kù three five. Òun ní TikTok ń dá fún mi. Láti tẹ́lẹ̀ fún mi ₦2 million. Gẹ́gẹ́. Ìgbà tí ẹ̀jẹ̀ bá mi sọ̀rọ̀ níjọ́ yẹn pé báwo ni mo nà $8,000 tó fún mi, mo ti rí four five níbẹ̀.
Láti fún mi ní ₦2 million. So gbogbo èyí tó kù mi ò rò bóyá tó three five yẹn mọ́, torí ní three five tó fún mi ní ₦2 million. Mo ní gbogbo èyí tó máa kù bá yẹn, change tó máa kù lẹ̀, bóyá bí kí n sọ pé bí àbí two kìíní kan ṣá. Kò tiẹ̀ tó tù tó ẹ wò, mo ṣàṣọ pé kí n sọ fún pé bí.
Ṣé ẹ̀ ń sọ̀rọ̀ sí ni kí n máa dá gbọ́? Ṣé máa dá gbọ́ ni?
À ń gbọ́, à ń gbọ́.
No, à ń sọ̀rọ̀, à ń gbọ́.
Ọ̀nà owó náà mo máa lò, mo ṣe lọ sọ́ńbẹ̀. So orí ló bí fún mi. So kí ni mo fẹ́ bring out ní pé wọ́n lè ṣe máa padà sí Nàìjíríà. Mo tẹ̀ tí fẹ́ máa bọ̀ gan. Lédi yẹn ló wá ní kí n má wà pé gbogbo fẹ́ ti ṣe tó ti kọ. Oríṣiríṣi nǹkan pé wọ́n lè ṣe ti wà pọ̀ tí mú mi yẹn. Wọ́n máa gbé pẹ̀sẹ̀ kí n dìde. Nígbà tí èmi náà ti sọ tẹ́lẹ̀ pé mi ò wá mọ́. Pé màá stay, màá máa ṣe. Ọ̀dẹ̀ ni màá san ₦8,000. Ah, sorry, mo ní náírà. $8,000 ni màá sọ fún ìlú àwọn. Màá dẹ̀ padà sínú ìlú, wọ́n máa ṣe residential, máa ṣe everything fún mi. $8,000 yẹn, mo ti rí four five níbi ìgbà tó family, $4,500. Ó kú three five. Òun ní TikTok ń dá fún mi. Láti tẹ́lẹ̀ fún mi ₦2 million. Gẹ́rẹ́gẹ́. Ìgbà tí ẹ̀jẹ̀ bá mi sọ̀rọ̀ níjọ́ yẹn pé báwo ni mo nà $8,000 tó fún mi, mo ti rí four five níbẹ̀. Láti tẹ́lẹ̀ fún mi ní ₦2 million. So gbogbo èyí tó kù mi ò rò bóyá tó three five yẹn mọ́, torí ní three five tó fún mi ní ₦2 million. Mo ní gbogbo èyí tó máa kù bá yẹn, change tó máa kù lẹ̀, bóyá bí kí n sọ pé bí àbí fún kinní kan ṣá. Kò tiẹ̀ tó tù ẹ wò, mo sọ pé kí n sọ fún ọ bí akẹ́bí two àbí three kinní kan ló kù lẹ̀.
Adufe, Munadufe, Adufe, please, ẹ jọ̀ọ́, ẹ end there. So kí la fẹ́ bring out nínú ilé tí.
Kí ni substance wà nínú ilé
Ẹ ó tí omi nígbà o, mo máa play ẹ̀ tán ni o, mi ṣe mo ṣe máa ṣe wá ẹ̀ díẹ̀.
Ṣe bó ti tán, Òun tún play
Kí ló tán ẹ̀ mo fi
Ọkọ̀ sùn kọ́ ní pé láti wà níta ìmọ̀ pé bí ìṣe sọ fún mi, àwọn tó wà lókàn sọ pé wọ́n ti sọ̀rọ̀, kó sọ pé bí wọ́n bú mi o. Ó kàn yẹn wà ní ọ̀dọ̀ láti ní wọ́n ṣe program, ó dẹ̀ wọlé, ó jáde, kò sọ pé bí wọ́n bú mi o. Tó wá ní lẹ́tà pé ìgbà yẹn náà lòun gbọ́dọ̀ sọ pé 12, mo ní ₦12 million. Mo ní kìíní mi sọ pé 12 million for anybody. Mi ìfẹ́ gbé wá sórí social media. Mo fẹ́ máa sort ẹ̀ under gist rárá mi pé kí n máa ọ̀rọ̀ àyanjú ẹni tí mo bá rí, ẹni tí mi ò bá rí, mo ò rí, ẹni tí mo bá rí, mo rí. Nǹkan tó pé 12 million, mi jọ 12 million, $8,000 ní mo san. Mo dẹ̀ náà family mi àti èmi náà, iṣẹ́ tí mo wá ṣe ń bí àti ní four five níbẹ̀. So mi sọ 12 million. Àti búkì wọ́n ní mo sọ pé 12 million ni mo nídìí. Àwọn social media, ah, ẹ̀yin náà ṣe hà mí mọ̀ pé bá mi ṣe hà o. Wọ́n ṣe máa ń ṣèṣe social media, ẹ bá mi pè ẹ má dá wọn lóhùn. Mo sọ pé àwọn tájọ́ ṣe justice gan àbí tó jẹ́ pé ọ̀dọ̀ fẹ́ràn lọ́wọ́ $8,000. No, mo sọ pé
I want to say something, sorry. I want to say something.
Tẹ́ ẹ̀ bá ti lè ní sùúrù kó fi play tán, ẹ jábọ́.
Wọ́n ní mo sọ pé $8,000. Tí bá pé $8,000 tí n bá fẹ́ san, mo máa fi stay ní mi ìdẹ́fẹ́ wá sílé torí àwọn petition tó ti kọ tó dẹ̀ tuntun rí ó ti rí níwẹ̀. Torí àwọn èèyàn sọ fún mi pé tí ń gbé petition mi jáde, òun mo ṣe ni mo fẹ́ dúró. Kí social media jọ, ẹ jọ, nítorí Ọlọ́run, mo ń bẹ̀ yẹn ní ẹ̀ ní rí bí ẹ̀ ní rí wàhálà. Ẹ̀yin tí ẹ má bà mí lórúkọ jẹ́ lé pé bí wọ́n pé mo wá ń sọ ₦12 million, $8,000 ni mo sọ.
Ṣé wèrè ni bèbí yìí ni?
Báwo ni gbé wàhálà kò yí tọmọtọmọ? Ẹ ṣe.
Èló ẹjọ, èló ni $1? Èló ni $1 ní náírà?
Nǹkan tí fẹ́ sọ́ọ̀sì náà nìyẹn pé if she's saying Did she convert the money to, ẹ má bínú, Àdùkẹ́jọ.
Ẹjọ. Èló ni $1 náírà? Èló ni $1 ní náírà? Èló ni $1 ní náírà?
Wọ́n ní one seven.
One six, ṣé 16 àbí 17?
Wọ́n ní 17.
17, ẹ jẹ́ n calculate.
17 ni o.
Ó yá, mute, ẹ máa gbọ́. If she's saying $8,000, if we exchange the money, if we exchange the money to naira, because even on Boda Lati's platform, are they not contributing naira?
Orí bí ìyá àrùṣà.
That is 12,000, àbí 12 million something now. If she's saying $8,000, and nobody is saying they should not help her. For those that have been recorded that they said to her, nobody is stopping people from helping her.
Calculator dà.
So Emma get the Emma mix the whole thing up. What I said is, and I'll keep saying it, the conversation.
Dàrú ni. Kí ló gbé wá yẹn? Close to ₦30 million.
12.8 Yes. Okay. Thank you.
Ṣé ó yẹ òpè ní ó dẹ̀ ń pariwo $8,000? Ṣé kò ṣe
Now, if she's saying this, if she's saying this, because
sí náírà lẹ́jọ́? Ṣé dọ́là ni bọ̀dá Láti máa fi ń fẹ́yàn lówó?
Okay. Oh yeah, wait now.
Because the
Ṣé dọ́là ni
Oh yeah, multiply 4,500 times 17.
Láti máa fi ń fẹ́yàn lówó? Yí ẹjọ́, ta ló pa kámẹ́rà mi?
Hold on. Multiply 45 45 times 17.
Kí ló tẹ̀?
Oh yeah, do 45 times 17.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yìn lè ra fún bẹ́ẹ̀.
So Àdùkẹ́ àti mọ iye tó nídìí nìyẹn, ó nídìí 12.8 million Gbé yẹn ti jẹ́gbẹ́ kan.
12 million. Kámẹ́rà mi.
Oya, do four five.
Na who dey off my camera?
What's wrong with this?
Kí ló ṣẹlẹ̀? Ṣé ìlera fóònù fún mi ni? Mi rà.
Mama, that is 7,650,000.
So ó ti rí 7 million plus 2 million. So ó ti rí 9,750,000.
That's 9 million per yes.
So 9 million minus 12.8.
Okay.
Ṣádùkẹ́ ti fi Àdùkẹ́ dà cross Àdùkẹ́ láàárín yẹn, ṣé ká gbé cross yẹn?
Kù 3.8.
Ó kù 3.8 million.
Yes, sir.
Okay.
Okay.
Ó kù 3.8. Rotexam.
Chairman fẹ́ fún ní 3.8 yẹn o.
Rotexam.
Sir?
Jẹ́ n pàtẹ́wọ́ fún chairman.
Ṣe sùúrù, o bá ti pàtẹ́wọ́ o.
Ṣé kí n má wò ni kí n má ti pàtẹ́wọ́?
Iye tó jẹ́ nìyẹn náà.
Ẹ ó kù 3.8 million. Káṣá ni ó kù 4 million. Let's round it up. Ó kù 4 million tó ń wá. Ẹ Rotexam. Ní side anti justice tí wà ń bí àti àwa tá lówó ẹ̀jẹ̀. Kí lẹ fi ṣé ẹ fi pé bá ká bá wọn dá sí àbí ká bá wọn
Ọlọ́run ọgbà ni chairman yìí, Ọlọ́run.
Ẹ chairman, ní sùúrù, ní sùúrù, ọ̀hún ṣọ̀gbà, ọ̀hún ṣọ̀gbà. Wọ́n ní mo mọ̀ bóyá ní Báíbù ló wà o. Wọ́n ní ẹni tí wọ́n bá ní ipá láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì rẹ̀. Tá a bá ní agbára, ẹ jẹ́ ká ṣe fún wọn.
Ẹ ó wà lówó ẹ̀jẹ̀ tí ṣúgẹ̀, ó wà lówó ẹ̀jẹ̀ tí chairman wá fi gbáǹdì.
Èmi ò mọ̀ pa ìyẹn, èmi ò mọ̀ tó ti rówó ẹ̀jẹ̀ o.
Yes, na ṣùgbọ́n lówó ṣùgbọ́n lówó Wọ́n lówó ẹ̀jẹ̀ là ń ná. Ẹ wọ́n lówó ẹ̀jẹ̀ là ń ná.
So ẹ jẹ́ tá a bá ní a lè help ẹ̀.
Chairman, ẹ jọ̀ọ́ sáyẹ̀ kì í sọ̀rọ̀ bọ̀, ọ́ ti fẹ̀yìn lẹ́nu, àwọn gan á gbà.
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí.
Are we actually sure it's 8,000 she needs or it's inflated? I don't trust Nigerians. They can actually inflate that figure. No, that's where.
That's another thing. But whatever it is, sọ pé níbi tó wà yẹn kò ní lè inflate nǹkan níbi tó wà yẹn, so sọ pé he won't be in the state of mind to inflate. If she wants to get out, she wants to do everything to get out. So let's believe that whatever she's saying at that point is the truth. Okay?
Okay.
So gbogbo àwa táwa lórí platform yìí àti gbogbo àwa anti-justice, tá bá dẹ̀ máa ṣe, a máa ṣe through More Peers Foundation ni.
Bẹ́ẹ̀ ni sir.
So
Kí lẹ̀ ń sọ, chairman? Mi gbọ́ network yẹn.
Network yẹn dá náà.
Kí ni nǹkan tẹ́ ń sọ?
Ah, Àdùkẹ́
So
Mo náà ẹ kọ́ mi dé, ẹ kọ́ mi dé. Ẹ ní láti kọ́ mi dé, mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Àdùkẹ́ wọn
Ká chairman, ẹ kọ́ mi dé, mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ.
Mi ì sọ kankan.
Chairman, ẹ kọ́ mi dé, mo mọ̀ pé tí Mr. PS bá gbọ́ kò lè dáríjì yín. Ẹ má tẹ̀ máa dárúkọ mọ́ PS Foundation sínú ọ̀rọ̀ PS rárá rárá. Ẹ má tẹ̀ ìpá òpapọ̀ mẹ́pọ̀n o. Ẹ má dà pọ̀. And if you want to initiate that, èmi máa hands up.
No. No, wait now.
Ajé.
Ẹnìkan ló sọ̀rọ̀ sí pé ojú ló ń rojú ṣàánú. Ok, anybody tó bá lórí panel yìí, Àdùkẹ́ dá dúró.
Ta ló sọ pé ojú ló ń rojú ṣàánú na who talk that one?
Anybody tó bá lórí platform.
Chairman, kò ṣe gbogbo ẹ̀mí ìfẹ́ kẹ́ máa dá sí gbogbo ọ̀rọ̀. Ah, mi láìpẹ́ má máa dá ó láwọn ọ̀rọ̀ kan tí ẹ̀ kẹ́ dá sí.
Ṣe sùúrù náà. Àdùkẹ́ dúró dúró. Ẹni tó bá wà lórí platform yìí.
Èèyàn tó fi lè tún gbé jáde lálẹ́ àlálẹ́, èmi sọ fún yín pé sẹ̀, àní kò sí prison. Èèyàn tó wà ní prison ò ti lè sáré find out within 2 hours sí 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 Ó dẹ̀ sáré find out fún àsọ̀rọ̀ ₦12 million.
No, ó sọ pé Ó sọ pé nìkan.
Ó dẹ̀ sáré send voice note.
Ta ló ń fún ní update sínsìn? Àbáwo ló ṣe mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ ní I don't understand.
Náà wáìnì mi ni. Chairman, ẹ stop ẹ o.
That's why I
Ṣẹmọ bí lady yìí bó ṣe defame Mr. Pierce ṣẹmọ bó ṣe defame Mr.
I need to have evidence.
Pierce òun ló kọ́kọ́ gbé. Ah, ẹ stop ẹ gbé.
I need evidence.
Ok, mi mọ̀ ń pa yẹn o, mi mọ̀ ń pa yẹn.
You know what? If she really needs her help, if she needs her help, let her bring out.
The same thing ṣe ẹ gbọ́ voice note òun àti God protection bó ṣe plan up wípé kí wọ́n ṣe ìkà fún Mr. Pierce ni? Ẹ tí bó ṣe play ẹ̀ fún yín.
Àmì tí gbọ́ yẹn o.
Oya, play ẹ̀.
Chairman, ẹ ní ẹ wò, mo fẹ́ kẹ́ máa mute in some aspects. Ẹ tẹ̀ má máa ẹ má sáré máa dá sọ̀rọ̀, ẹ stop.
Ní ìmọ̀ ní ẹni mélòó lè ní mọ̀? How many persons wey I sabi?
No, okay, everybody, chairman, chairman. I understand.
Chairman, chairman, òótọ́
Aduke knows these people. You know these people, one thing about them is orí wọn ó le láti ṣe.
Nǹkan tá ẹni ò lè sọ sà.
Sọ̀rọ̀ yìí ni.
Ẹ jẹ́ ká máa ní sùúrù, èyí la rí, kò sẹ́ni tó mọ̀ la o. Bàbá ní irọ́ ni kìíní tó bá lọ jẹ́
O mo lè change ẹ̀ fún ẹ mọ̀ pé tí ń sọ kíní látòrí WhatsApp
Bàbá ní kìíní tó bá lọ jẹ́ òótọ́, èyí la rí, kò sẹ́ni tó mọ̀ la.
ẹ mọ̀ pé tí ń sọ kíní látòrí WhatsApp kò sí tó jẹ.
Ẹ ní sùúrù.
A lè sáré sọ di wèrè sí báyìí báyìí. Ẹ mọ̀ pé tí sọ látòrí WhatsApp àti sọ látòrí WhatsApp yẹn.
Nítorí wípé èyí la rí, kò sẹ́ni tó mọ̀ la. Ara wa la rí lẹ́yìn àmọ́ tó fẹ́ ṣẹlẹ̀ everybody lọ́la.
Ẹ ní láti stop.
Àti cancel ẹ̀, àti cancel
Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Àánú lè ní àmọ́ ìṣẹ́ tó fẹ́ ṣẹlẹ̀ everybody lọ́la.
Ẹ ní láti stop sẹ̀. Kò ń sọ̀rọ̀ ẹni mú Yẹmí sọ mi láìkẹ́ ẹ má máa
Ẹ má máa ṣe bẹ́ẹ̀ ni ọwọ́ wa lọ́lọ́run gbàgbára lé lọ́wọ́.
ẹ má máa ṣe rárá, ẹ má máa gbọ́ gbọ́rọ̀ yẹn wá.
Àṣọ ọmọ èèyàn wa.
Ọ̀rọ̀ wípé Ọlọ́run lọ́lọ́run gbàgbára lé lọ́wọ́ mi, Yẹmí sọ mi láìkẹ́ rárá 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 àtọ̀ mi láìkẹ́. Ṣé ẹ̀sìn bẹ́ẹ̀ July Ta ló kọ́kọ́ gbé Mr.
Ṣé òun fi rárá yẹn ṣeré ni?
P ọ̀rọ̀ Mr. Pierce jáde? Ṣé kò ń ṣe ọmọ success ni? Ẹ ó chairman ní kọtẹ lọ sọ létí Mr. Pierce pé o ọmọ success o. Ṣé mọ̀ pé petition ọmọ success wà á lẹ́ṣà? Mr. Pierce petition ọmọ success.
Ní kò sẹ́ni tó lè jẹ̀yàn. Èmi fúnra mi lè ṣe Mr.
Yẹmí sọ mo lè change ẹ̀ fún yín big time.
lọ́la. Kí lè rí wípé mo kò padà wá bẹ̀ wọ́n.
Àwọn wo la sìn?
Mo dájà má Ọkọ àtìyàwó ń jà nílé, ẹ̀gbọ́n àtàbúrò jẹ́ ẹ̀ bá rí bẹ̀.
Àwọn wo la sìn? Within 30 minutes, bàbá èmi ti ń lọ, I'm not involved.
Òun fẹ́ lè padà bọ́ta kó wá jẹ́ everybody.
Ẹ ṣe nǹkan tó bá ti wù yín.
Ẹ má jẹ́ ká máa rí báyìí.
I'm not involved. I am not involved at all, at all, at all, at all, at all, at all.
Ó ní pé tó bá jẹ́ mi gan mo ṣẹ̀yìn lẹ́yìn. Tó bá ti náà lẹ́gẹ́ dájú mi, no, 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 ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Màá dájú yín o, Yẹmí store. Ó láwọn nǹkan tẹ máa ṣe tí máa gbójú ń bẹ̀ fún yín. Màá dájú yín.
Exactly, that's why pé èèyàn gbọ́dọ̀ èèyàn mọ̀lá Èèyàn mọ̀lá náà nìyẹn ṣe wọn máa yọ ìwà wù nìyẹn wọn máa wá nǹkan ṣe.
Ta ló kọ́kọ́ ta ló kọ́kọ́ drag Mr. Pierce jáde? Chairman mi like ẹ. Ẹ like irọ́ ṣá. Mo lẹ ẹ like irọ́ gan.
Àdájú ọmọ ní ṣé ẹ̀yin mọ̀ wípé èmi lè padà wá support Mr. Pierre lẹ́yìn?
Yẹmí store, Yẹmí store,
Ṣé ẹ̀yin kì í pé mo lè padà wá support Ẹ jẹ́ ká máa ní sùúrù.
ẹ Yẹmí store, ẹ má máa gbọ́wọ́ yẹn wá fèmí. Ẹ má máa gbé wá fèmí rárá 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 rárá.
Calm down, calm down, calm down,
Ẹ má máa gbé wá Yẹmí store, kílẹ̀ ń bá mi sọ ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé mi mọ̀rọ̀ yìí from the beginning to the end.
Gẹ́gẹ́ bí nǹkan ṣe sọ́nsìn, Yẹmí store, téèyàn bá ń ro ọjọ́ ọ̀la, ó yẹ kéèyàn máa ṣọ́ ìwà wù lẹ́nìí nítorí ọjọ́ ọ̀la.
Ṣé ní Golden Seal, oh, chairman ẹni sùn náà, Golden Seal,
Exactly, yes.
Tó bá ti ṣọ́ wà wù lẹ́nìí, nǹkan tó bá ṣe lẹ́nìí lè ba ọjọ́ ọ̀la ẹ jẹ́.
Golden Seal, Golden Seal. Ṣé ẹ mọ bí mo ṣe stop ọmọ success lórí ọ̀gànjọ́ òun ọ̀rọ̀ Mr.
Èmi tẹ̀ ti jáwọ́ bẹ̀, Àdùkẹ́, má bínú o, mi mọ̀ pé ó le tó yẹ o.
Pierce July? Chairman, ẹ fi mí lẹ́nu, ẹ fi mí lẹ́nu, kí ló tẹ̀ ṣe pè mí sọ̀rọ̀ yìí náà? Kí ló tẹ̀ ṣe pè mí sí
Mo ti yọwọ́ mi, mo ti yọwọ́, mo ti yẹ ẹsẹ̀ o, mi mọ̀ pé ó le tó yìí o.
Golden Seal, èmi ò sọ wípé mi ì fẹ́ ká máa sáré máa dájọ́. Golden Seal, ẹ mọ bí mo ṣe stop ọmọ success lórí ọ̀rọ̀ Mr. Pierce. Àló lórí burúkú ni Mr.
I know.
Pierce sẹ́ ẹ̀. Mo tún sọ pé kó lórí ẹlẹ́ni yìí, calm down,
I know, I know.
Mo ti yọwọ́ mi, mo ti yẹ ẹsẹ̀
baby.
Ọmọ ti sọ bẹ́ẹ̀ ni, ọbẹ̀ ti ṣe
o, mi ò gbọ́. Honestly, Ọlọ́run mọ̀ mi gbọ́ Mi
Ọmọ kò tí ì bẹ̀bẹ̀, kò tí ì bẹ̀bẹ̀. Ọmọ rèwèrè wo ló ń sọ bẹ́ẹ̀ ni? Tó bá jẹ́ mi ni màá ti bẹ̀bẹ̀, màá ti sọ̀kọ̀ ẹni tó sì tó sì tó sì kọ́ mi, tó sì sọ fún mi pé tóun bá dé, òun sì bá jà Mr.
Àdùkẹ́, Àdùkẹ́, to be sincere.
Pierce wá ló ń bá mi sọ. Tí ọmọ sísẹ bá débi ibà, ó ń pẹ́ ká dọ̀tà, ká má pàdé ara wọn.
Àdùkẹ́,
Èèyàn kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún lórí èèyàn.
Àdùkẹ́, Àdùkẹ́, to be sincere, I don't know I don't know anything of such.
Òun ò rántí pé ìjọba ìmọ̀ ṣẹlẹ̀ ṣá. Chairman, chairman, voice note kan wà, voice note kan wà tó sì play lọ́dọ̀ Mr.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí mi ò mọ̀. Mo ti jáwọ́ mi, mo tiẹ̀ ti
Lati ń jẹta oníjẹta.
Mo tiẹ̀ ti jáwọ́, mo ti jẹ́sẹ̀.
Voice note ọmọ success ibi tó ti lọ ń plan pẹ̀lú God protection pé káwọn set Mr. Pierce up, káwọn wá cast ẹ̀ níta, káwọn wá ṣé play ẹ̀ fún yín ni? Kí ni jẹ́ Mr. bá mi sọ?
Mi ò tí ì gbọ́ tẹ́lẹ̀, play ẹ̀, play ẹ̀.
Èmi kò gbọ́ yẹn rí o.
Ok, kátẹ̀ kọ́kọ́ máa play ẹ̀ ń sìn ká tó gbọ́ pa yẹn tì. Báwo ni ọ̀rọ̀ 12 million tá a sọ within 2 hours? Báwo lẹni tó wà ní prison nílùú Àràbù?
Ẹ bá ọkọ̀ tí wọ́n 2 hours náà ta sọ̀rọ̀ ta ṣe calculate mi bàgbọ́dẹ̀ tí wọ́n 2 hours.
Ah, stream bọ́dà láti jàre.
Kí ló dé? Ó lè ní kankan bẹ́ẹ̀, let me go and check.
Wọ́n sọ̀rọ̀ DNA, kí ló kàn wá pẹ̀lú DNA? Àbáyé DNA fẹ́ bàjẹ́.
Kí ni fi DNA ọ̀rọ̀ tá à ń sọ ibà jọ̀rọ̀ DNA lọ́hùn sí.
Irọ́ wèrè.
Ìwà Yomi
Irọ́ ọ̀rọ̀ wèrè wo ni wọ́n sọ?
Mú ìwá wà ń bẹ̀ náà, mú ìwá wà ń bẹ̀.
Ẹ lọ máa play wọn.
Bá mi gbọ́.
Muyiwa Yomi, which Muyiwa? Which Muyiwa?
Yomi ń tákù mú ìwá, Yomi ń tákù mú ìwá.
Lórí bàbá lórí tani?
Chairman, bá wa play, chairman, bá wa play jọ.
Ọ̀dọ̀ Láti.
Ìgboro ti dàrú lẹ́yìn.
Chairman, bá wa play, ẹ bá wa play.
Wàhálà dé. Mo torí TikTok mo lọ ra second phone.
No.
Ẹ̀ nípa mí.
Ó yẹ bá a gbẹnu sí mic, chairman, jọ.
Àyànfẹ́ o, jẹ́sẹ̀ kọ́kọ́ ṣe láì sí Tómilọ́lá nù. Ajé Tómilọ́lá yẹn dànù. Tómilọ́lá máa bọ̀. Jẹ́ báyìí Tómi ò tiẹ̀ gbọ́dọ̀ gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ọmọ Yẹmí sọ tí ń gbé mi lọ fà o.
Àdùkẹ́, mo tọrọ apọ́líjì, mi mọ̀ nípa ẹ̀ o.
Ó yá, Chana, ẹ play ẹ̀ fún wa náà.
Ẹ ṣe sùúrù.
No, ẹ fi Yomi store lẹ̀, please. Don't drag Yomi store. Let her be, please.
Tí àwọn gọ́ọ̀mẹ̀ntì gbé ẹgbọ́n mi dá protest. Àwọn sọ fún wa pé please, this protest, because nǹkan tí àwọn court sọ fún wa ni pé in front of the court ni wọ́n ti fẹ́ ṣe kéde, wọ́n ti fẹ́ ṣe protest yìí.
Àgbọ̀ yín dáadáa o.
Oh, ṣé ẹ gbọ́ mi báyìí sí? So àwa pe Mr. Yomi pé, ah, registrar sọ pé iwájú court ni wọ́n ti fẹ́ wá ṣe protest, and then since tó jẹ́ pé history of protest in Nigeria, wọ́n lè vandalize the court, wọ́n lè break into, and then people are working in the court, and then the registrar said he will not be responsible for that, pé because of that he's going to ọmọ court ọmọ ọ̀ ní ṣe coroner inquest that day, and then we don't want that coroner inquest not to take place. Àwa pe Mr. Yomi pé, ah, nǹkan tí àwọn court ń sọ lélẹ̀, a fẹ́ kán lo excuse pé a fẹ́ ṣe protest yẹn, peaceful protest, pé kán fi wá cancel inquest. Àwa suggest wọn pé okay, kí wọ́n lo the other side of the road. Mr. Yomi sọ pé, ah, àwọn ò wá sí kí lorúkọ ẹ̀, àwọn ò kì í ṣe, it's not, kì í ṣe in front of the inquest now, kì í ṣe in front of court làwọn ti fẹ́ ṣe, pé the other side ni. Wọ́n á ní okay, àwa meeting yẹn láwa o, làwa ní lọ́ọ̀yà wọ́n á lọ bá wọ́n tó wá lọ pé registrar. Àwa sọ fún registrar pé please, the protest, pé kò ní ṣe front court náà ti fẹ́ ṣe, because nígbà mi sọ pé, ah, ṣùgbọ́n ó níbi tí àwọn kọ lẹ́tà fún police pé àwọn ti fẹ́ ṣe protest, pé ibẹ̀ náà làwọn ti fẹ́ ṣe náà, pé kì í ṣe iwájú protest. But the registrar is the one that is telling us that pé okay, àwọn gbogbo fẹ́ ṣe protest, pé iwájú court náà dẹ̀ ti fẹ́ ṣe. So ìgbà tí meeting yẹn láwà, tí the lawyer tí wọ́n bá registrar sọ̀rọ̀, tí registrar sọ pé okay, if that is the case, pé the court, the protest, pé court máa lọ, and then the protest too á máa lọ. So the narrative tí Mr. Yomi wá ń gbé káàkiri pé àwọn pé bàbá àti legal team wọ́n fẹ́ stop kínní is what I don't know where that is coming from.
Hello, sir.
Somebody can go on their Hold on, no, boy.
Mr. Yomi, please.
Hold on. Hold on. Clarity lẹ́wọ̀ ẹ kò sọ̀rọ̀ jà. Hold on. Everybody can go on their phone. Hold on. Hold on.
This is not the reason why we are all here.
Ẹ wait no, ẹ gbọ́ mi.
The reason why we are here is.
Ẹ hold on, Amadebe sí. It's very simple. Àwọn náà lọ máa ṣe. Everybody can go on their phone and Google it. Where Mohbad's family lawyer oppose Yomi Fabiyi's protest in court. Ìyẹn wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀. I am being honest with you guys. Break the Silence Foundation is a legitimate.
Mr. Yomi.
Bàbá gbọ́dọ̀ mi. Tí mi bá ma tí wọ́n bá court bá fẹ́ stop protest yẹn, court tí wọ́n bá fẹ́, they will tell the police or they will call me.
Ok, ẹ mọ ọkọ tó ṣẹlẹ̀. Mr. Muyiwa, ẹ má bínú sà. Ẹ wọ ọlá Mohbad mọ́ Mr. Yomi lára. Mr. Yomi, ẹ má bínú sà. Ẹ wọ ọlá Mohbad mọ́ Mr. Muyiwa lára. Mr. Muyiwa, we want a court order now. And when you get there, Mr. Yomi, bó ṣe máa bẹ́ nìyẹn sọ̀rọ̀ tó bá débẹ̀, ó dọwọ́ tiyín. Mr. Muyiwa, ṣàlàyé fún wọn.
Thank you so much, Mommy J. Tí ìgbà tí honestly, anything that will get this justice for Mohbad, That is why tí anybody bá bring the suggestion, I'm open to it.
Justice tẹ́tí sọnù. Ẹ ti sọnù tipẹ́.
I listen. Despite the fact pé mi because tá a béèrè pé orúkọ ẹnìyẹn, nọ́mbà ẹnìyẹn, pé ká tẹ̀lé bá wọn sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ táwọn sọ lórí social media, it shouldn't have been so.
Ẹ pè mí now. You say you went there, you didn't call me. Èmi àti iṣẹ́ kò tó sọ lórí social media, you didn't call me. Ẹ ṣáà kì í má tara sọ̀rọ̀. I am here with languishing. Mr. Muyiwa, I told you.
Mr. Yomi is okay. It's okay now.
This guy is aggressive. You're very aggressive.
Ẹ kú jẹ́ tì mí. Ẹ sọ pé mo máa ń sọ lórí social media bí wọ́n fẹ́ pé ẹ ti pè mí lẹ́ẹ̀kejì.
It is okay. Way forward. It is okay. Ẹ jẹ́ ká dá.
Ẹ jẹ́ ká move on lẹ́jọ́ lọ́wọ́.
Let us discuss way forward.
Way forward ní àti argument àrẹ sí
We are not here for argument.
Yeah, ẹ ṣe gan, ẹ ṣe gan, ẹ ṣe gan. Ṣẹ́rí way forward, way forward. Èmi ò kí ń ṣe social media person. I like doing things, my things underneath and then get results.
Truth be told, ìgbà tí a ń ṣe meeting yẹn, Mr. Yomi told us pé after this meeting pé òun máa pè wá, pé he has some informations fún wa. He said that ní ọjọ́ meeting yẹn gangan, ní ọjọ́ tí wọ́n lọ ṣe protest yẹn. But it is a surprising pé nígbà tí after the meeting, after the coroner inquest, we were waiting for, because àwọn
Mr. Muiwa, Mr. Muiwa, ẹ ṣe ń padà sí nǹkan tó ṣẹlẹ̀, ẹ má bínú sir. I have a question. Abọ́ ẹjọ́, ẹ hold on sir, ẹ má bínú, ẹjọ́, ẹ má bínú. Whatever tẹ bá fẹ́ sọ, mi tó pàṣẹ, ẹ jẹ́ kó ẹjọ́, ẹ jẹ́ kémi, Mr. Muiwa, Mr. Yomi, káà mẹ́ta yẹn, ẹ má bínú. Mr. Muiwa, do you still have the address of the place tí Mr. Yomi send sí yín gbà yẹn ṣẹ̀ṣẹ̀ ní lọ́wọ́ sir?
Nǹkan tí wọ́n sọ ni pé àdírẹ́sì kan ni wọ́n send, wọ́n ní ilé kejì tí kìíní dà sí ibi tán dẹ̀ lọ nìyẹn.
I sent address.
Mr. Yomi, ẹ má bínú sir, ṣẹ̀ṣì ní nọ́mbà Mr. Muiwa lọ́wọ́?
Of course.
I have his number.
Ẹ máa bá wa tún send again.
Ẹ bá ẹ sọ wọ́n sọ pé mo send address, wọ́n lè náwọn lọ bẹ̀. Àwọn níbẹ̀ tó lè kọ́ Àbújá.
Mr. Yomi, Mr. Yomi, ẹ hold on, ẹ hold on. Ẹ máa bá wa tún address tẹ sọ pé send ńgbà yẹn. Ẹ bá wa forward ẹ bá ṣe wà lórí kinní ìsìn kí Mr. Muiwa confirm pé ó ti wọlé sí wa.
Mi lè forward address ẹ̀ lẹ́lẹ́ni kúlì.
No, sí Mr. Muiwa ṣe bẹ́ẹ̀ sọ pé ní sí fún. I send it to him now, he's going to confirm it. And Mr. Muiwa, since he's going to send you the number and the location, okay, that will be on the court order. And it will be addressed that on behalf of Promise Aloba from the police department on my address. And this court order will be shown to the person by the police tó máa fi wọ̀n wọ́n tó bá dé venue yẹn. Now tó bá wá débẹ̀, bẹ́ẹ̀ ṣe máa wọlé. Mr. Yomi, ẹ̀yin àtẹniyẹn ṣì wà in good contact, right? You still have a relationship with the person, right?
Mi ìlú ṣe ní tí mo mọ̀ ní ìlú náà ṣe wádìí lọ ni.
No, as Okay.
Social on social media.
But it is possible that when they get there, there will be an access.
Of course.
Okay, let's swing into action. Ẹ̀yin bá ṣe wà ń bí sí Mr. Muiwa, ẹ má bínú sá, wọ́n máa send ẹ̀ sí yín again. Or wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ send yín down.
I'm sending right away.
Mr. Muiwa, ẹ bá wa confirm ẹ̀ sá.
Mr. Muiwa, ẹ má bínú bàbá.
Ẹ má kà ẹ kàn confirm ẹ pé received.
Ìyá Mr. Muiwa. Mr. Muiwa o.
Ẹ jẹ́ máa dáhùn.
Ẹ má bínú bàbá. So àwọn challenges tẹ máa face náà lẹ́ ń face nínú justice for Mohbad.
We are all facing challenges o. Ìwọ́n kàn máa yàtọ̀ sí àwọn so
Ẹni tó confirm ẹ̀ àti Kàrímọ́.
Ó yẹ confirm ẹ̀ sir, Mr. Muiwa.
This is the no. He sent me this address. This is the first time I'm seeing this.
Okay, was it received?
Yeah, I saw this now. I saw it. I think.
Yeah, so keep it to yourself, sir. Now, mo mọ̀ pé
Ẹ má kà síta, ẹ má kà síta, sir.
Onílé, hold on, sir. Onílé, hold on. Ká sọ pé ilẹ̀ ti ṣú Nàìjíríà sìn. Every SAN ló máa ní ọ́fíìsì nínú ilé wọn. But bóyá ó ní láti take break for the day. Wọn ò lè ṣiṣẹ́ látàárọ̀ kan tún délé kan tún máa ṣiṣẹ́. We needed that court order tomorrow. Wọ́n máa type ẹ̀. Or bóyá wọ́n máa send message ẹni tó máa type ẹ̀ fún wọn tọ́jọ́ ṣiṣẹ́ papọ̀. That is how lawyers work. Some of them don't type in their house. They will forward it to person to type it. So kàn fi location yẹn sí, kàn address ẹ̀ sí ẹni tó occupant ibẹ̀ yẹn on behalf of Mohbad and the public or whatever tó bá fẹ́ fi gbà lẹ́gbẹ̀ẹ́. So lọ́ọ̀yà yẹn náà ló máa tún mú bóyá SAN yẹn máa tẹ̀lé yín lọ or junior lawyer wọn máa tẹ̀lé yín lọ sọ́dọ̀ wọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá fún yín léèyàn kan tó máa tẹ̀lé yín. So tó ọlọ́pàá yẹn ló máa wá ka court order yẹn fún mi yẹn. Tẹ́ni We do us a favour and call Mr.
Lọ́yà ló ṣe court order.
Yomi. Then within the twinkle of an eye, Mr. Yomi will talk with the person and you guys will get access. So tẹ́ bá fẹ́ lọ sà, tọ́lọ́pàá bá ṣe Okay, sir.
ń
Ẹ jẹ́ kí n sáré round up, sir. Tọ́lọ́pàá bá ṣe ń get tọ̀dọ̀ tí wọ́n asset ẹ̀ copy tí wọ́n, please and please, Mr. Muiwa, let's not jeopardize this opportunity. Ìyẹn tí ò bá tiẹ̀ ti pẹ́ jù. Tọ́lọ́pàá bá ṣe ń get access tí wọ́n, ẹ̀yin family náà ẹ ní copy tiyín. So tọ́ bá fẹ́ manipulate bó ṣe manipulate inconclusive toxicology results, then we will have a copy because a tún ní sọ pé a fẹ́ padà lọ síbẹ̀ yẹn.
Ẹ believe Kàrímọ́ ẹ̀ gan o. Ẹ mọ̀ pàgbò tó lọ fẹ̀yìn rìn wá ní Kàrímọ́. Ẹ ṣàṣọ ọjà yín dáadáa.
Lọ́ọ̀yà kan court order as if one.
Ẹ wo control wọn.
Lọ́ọ̀yà máa apply court order from the
Ó ṣáà máa wọ Kàrímọ́ dáadáa, àgbò tó fẹ̀yìn rìn lọ, agbára ló lọ mú wá o.
CCTV òun.
Ẹ̀yin Wùmí ti mẹ́ power tap, ẹ̀yin Wùmí ti mẹ́ power tap.
Mr. Yomi. Thank you very much.
Wo bọ́ ṣe ń discuss his strategy lórí social media. Ẹ dẹ̀ believe àwọn tó kù máa dúró dẹ́yìn.
This thing we are talking in public.
Ah, God.
We discuss it extensively. You, I, the legal team, Baba Mohbad.
Wọ́n ti give address already, wọ́n gbé leakage sílé Mohbad.
I will go back and talk to the legal team because if the legal team does not want to go ahead with what you said, we will not.
These people are they are mumu.
Wàhálà máa wà o. Wàhálà máa wà. They don't want to go ahead with the CCTV. Wàhálà máa wà.
Hold on, mommy j ẹ tí nǹkan kan fẹ́ sọ. Sọ̀rọ̀.
Ìgbà yìí láàárọ̀.
Anyway, bó ṣe ń ká wa lára sí ni sà. Bó ṣe ká wa lára sí ni sọ, ẹ sọ̀rọ̀ sà, ẹ má bínú sà.
I said if the legal team does not want to, ẹ gbọ́dọ̀ mi dáadáa o. I said if the legal team does not want to, wọn ò ní send èèyàn lọ síbẹ̀ yẹn, sílé yẹn pé kán lọ wọ́n sọ pé ìgbà tí ta béèrè lọ́wọ́ pé kí Mr. Muyiwa, Mr. Yomi mú orúkọ ẹni yẹn àbí kìíní secretly, wọ́n lè pẹ́ nìyẹn à àwa lélẹ́yìí o, á ti gbà kí gbogbo nǹkan tá à ń pariwo lórí social media yìí, wọ́n á ti gbà. There's a lot of things tá à ń ṣe tó yẹ pé we don't come on social media.
Ẹ̀bẹ̀ ìgbà tá a bá rẹ̀ di communicate pẹ̀lú tí ò tẹ́ communicate pẹ̀lú wa. Tẹ́
Okay, now ẹ jẹ́ kí n sọ kíkan fún yín, ẹ jẹ́ kí n sọ kíkan fún yín. Why is it that today the government, why is it that they want to go and wọ́n fẹ́ lọ ṣe prosecution àwọn kìíní? Why is it that they don't want to wait for the inquest? Why is it that they don't want the family to suffer?
Mr. Muyiwa, I want to suspect, sir. I am suspecting that ọlọ́pàá wọ́n lè ti lift CCTV, ọkọ̀ ti lift part tó máa wúlò fún wọn. Ẹ ọ̀gẹ́, mo sọ bẹ́ẹ̀, mo sọ fún yín, ọlọ́pàá ò kì í, ọlọ́pàá ní power láti access anything.
Yes.
Why ẹni tó wà bẹ́ẹ̀ sí DCP Mr. Lati tẹ gbọ́ voice yẹn is a deputy commissioner of police, number one investigator in Lagos State. Ó pààyàn ní o, ó jalè ní o, ó ṣe fraud ní o, ó bọ́ ọmọ kékeré sùn ní o, ẹni tó lè pàṣẹ kọ́ lọ ṣe investigation yẹn, ó ní power yẹn. So I am the opinion kò dẹ̀ tí àwọn báwọn ṣe wà sí bá ṣe bá dé stage yẹn tọ́lẹ̀ sọ pé àwọn bá tún pray fún mi ìgbà tó sọ fún wọn pé wọ́n fẹ́ pa mí. He said, "Be careful." Wọ́n dẹ̀ pray fún mi, wọ́n dẹ̀ confirm fún mi pé àwọn ti ṣe nǹkan ẹ̀kọ́ tó wà very important. Onílé wà lórí ìjókòó tí máa parọ́. Ó ní báwọn ṣe kọ́kọ́ dé sí ìjókòó yẹn, case file Mohbad àti Bàbá Ìjẹ̀ṣà làwọn kọ́ béèrè fún. Àwọn dẹ̀ make sure pé gbogbo ọlọ́pàá tó wà nínú team tó wà l'under former person, àwọn transfer lọ sí department ibòmí. Ẹyọ kan tó kù òun ní tó wà bẹ́ẹ̀. Ìdí tí mo ṣe sọ pé kí bàbá Mohbad kó lọ sí ọ̀dọ́ máa ní ẹ pẹ̀lú àwọn tẹ bá máa jọ lọ, tẹ fi sọ pé ẹni ilẹ̀ ní kọ́ máa lọ because you don't trust the police. Wọ́n ní ẹni already àti ṣe because onílé wà bẹ́ẹ̀, oníkà wo list gbogbo àwọn tó ti head ibẹ̀ yẹn. Ó ní òun ní number 25. Onílé kọ́ bọ̀ bá ń jámìnà àwọn tó bá parọ́ àbárí fádà nígbà òun ní number 25. He has conscience. He is a PhD holder. Bóun dẹ̀ ṣe wà, he is interested.
If this is true, are you supposed to be discussing this online? My days.
See what they're discussing strategy online. Eh? These people are nincompoops.
Onílé wà lórí ìjókòó nígbà tí màá yẹn fẹ́ máa kọ́ fẹ́ máa kúta rẹ̀ sọ pé ẹ kíni ni sẹ́ ẹ ìgòlógún Mohbad lọ́wọ́ ó dẹ̀ sọ fún mi sà tẹ́mi ìṣọmọdé náà. Wọ́n ní kí ni fẹ́ gbà bẹ́ẹ̀? All I want is the truth and justice. They are telling me ìgò mọ́tò lógún Mohbad ṣe ní glass mọ́tò tó fọ́ ni. Ó ní ẹ they said it, the people in the show Ìkòròdú. Mo ní, "Officer, you are an intelligent officer. I'm not supposed to be doing this with you, but I'm not happy. You are putting yourself in the middle of a case. You are supposed to be neutral." Evidence pé ó ìgógún Mohbad lọ́wọ́ ẹ rí at the end of the day, ẹ lọ sí estate Mohbad, ẹ ní CCTV lẹ́nu ọ̀nà lé, ẹ ní CCTV níwájú lé, ẹ ní CCTV lọ́nà, ẹ wò ó pé mọ́tò máa kọjá lẹ́gbẹ̀ẹ́ kẹtẹ ọkọ sáré wò ẹ ṣe yẹn, and you are standing and say glass fò gànà, ó wá gún Mohbad lẹ́gbẹ̀ẹ́ báyìí, ọmọ oṣù 5 dẹ̀ wà ní mọ́tò. Wọ́n ní, "Show me your case file." Ibi tí Wùmí Darosha Spending tí wọ́n ti dúró ọmọ oṣù 5 tó wà ní mọ́tò yẹn pé ṣé gò máa go àbí gògùn.
Nígbà tí kò bá ti lè ṣá Mohbad, kí ló dé tí ò ní ṣá ọmọ oṣù 5 tó wà nílé? Because majority of the ìgò tó fọ́, inú mọ́tò ló dà sí. Bàbá yẹn bá ṣe báyìí kẹ́ ọ̀gá wa ní kó bọ́tà. I'm telling you, onílé ọbẹ̀, ó yá, please go out.
Okay, Mr.
Forget wa.
No.
Thank you.
Jerry?
Mr. Muyiwa.
Yeah, Jerry. Yeah.
Please, as it is now your turn to talk.
Ẹ bá mi pé Supreme kó máa bọ̀.
You started the last statement by Not really good for us as justice seeker. Pé tí legal team bá fẹ́, ẹ bá wa impress legal team.
No. Bóyá ẹ̀yin náà ẹ̀ gbọ́ mi. Mo ní
Àbọ̀ yẹn dúró, àbọ̀ yẹn dúró. Ẹ get nǹkan tó sọ ni. Ohun tí Mr. Muyiwa sọ ni pé tí legal team ò bá fẹ́ ṣe justice yẹn, pé ṣe mọ̀ pé wọ́n sọ lọ́la àkọ́kọ́ pé àwọn legal team lọ síbẹ̀ yẹn. Wọ́n wá sọ pé tí legal team ò bá fẹ́ lọ ni, pé tí wọn ò bá fẹ́ justice ni, pé wọn ò ní lọ síbẹ̀ yẹn.
Ìjà ariwo yín láàárọ̀ yìí.
Explanation táwọn ṣe nìyẹn, wọn ní legal team ò ní lọ.
In the first place. Ṣá máa rí gbà lọ́sẹ̀ yìí àbá ní rí gbà? That should be the next thing.
Mr. Muyiwa,
That was even the past tense.
I am not doubting your intention o, but ẹ bá gbàgbé pé ẹ̀yin náà lẹ ní pé àdírẹ́sì ẹ ní now, ẹ̀yin náà lẹ sọ pé àwọn
Sorry.
Débi kó wọ́n mọ̀ pé máa yẹn Àbújá ló ń gbé, àbúrò ẹ̀kọ́ ló wà bẹ́ẹ̀, kò ń ṣojú títì lẹ lọ, inú ilé kan lọ́lọ́ yẹn náà. But this is the same legal team tẹ́tún ní bẹ́sẹ̀ bẹ̀rẹ̀ rẹ ní tí wọ́n bá fẹ́ lọ, ó ń wá ti dàbí ọ̀rọ̀ ìyàwó kábíyèsí lájẹ ẹ̀kọ́ ẹ wá ní ẹ̀kọ́ sọ́lẹ̀ ìyàwó kábíyèsí lálùbáríkà.
Ẹ máa Yorùbá, mo ní tí wọ́n bá fẹ́ gba justice, tí wọ́n bá fẹ́ ṣe
Ọ̀rọ̀ yẹn wọ́n tí sọ́tọ̀ kẹ tó gbà mọ́ lẹ́hìn kan tó ní ìwọ̀n sọ yẹn.
Àyíkọ́ náà lọ́wọ́ sọ sẹ́yìn olórí ẹbí. Àti àti náà pé àwọn ọlọ́yẹ̀ kejì legal team.
Mr. Yomi, ẹ lè conclude ọ̀rọ̀ pẹ́ni tó ní ọ̀rọ̀ tí ó bá dé conclude náà. Ẹ sí nínú wọn náà. Lẹ́yìn bá rò pé ọ̀rọ̀ nìyẹn, tí ó bá ṣe ibi tó ń lọ nìyẹn, báwo lè fi fẹ́ mọ̀ náà bá sọ tán? Ẹ má jẹ́ ká máa bára wa ronú. Ẹ̀yin kọ́ lẹ̀ ń bá mi ronú. Ẹ̀yin kọ́ lẹ̀, èmi kọ́ ni mo bá yín ronú. So let's give him chance, let him talk. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Mr. Muyiwa délẹ̀ lọ. At least everybody ti sọ̀rọ̀ níbí báyìí now. Let's hear him out, please.
Ẹ ṣe mà, and àti ẹ wà lórí platform. Nǹkan tí mo jẹ́ kí I realize ni pé tí legal team tí wọ́n bá fẹ́ ṣe gbé ìgbésẹ̀ tí Mr. Yomi tí wọ́n gbé wá, ìgbà tí wọ́n fún wọn lórúkọ kan àti nọ́mbà yẹn, a ní lọ again, because nǹkan tó sọ ní wọ́n ní ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ kìíní, ilé yẹn náà dẹ̀ lọ, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ kìíní, ibẹ̀ ni wọ́n lọ. Tí èmi sì mi ìdílé Mohbad rí, tí wọ́n bá débẹ̀, wọn ò ní mọ̀ pé store wà lẹ́gbẹ̀ẹ́.
Ṣọjà mẹ́ni tó ń jẹ́ Mohbad ni.
Pé store tó wà bẹ́ẹ̀ yẹn.
Wa báwo la ṣe fẹ́ gbà lọ báyìí báyìí?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mo ti gba kinní sìn, èmi á bá legal team sọ. Me, I'm not a lawyer. If there's anything tí wọ́n need, ọmọ Mr. Yomi àti legal team, wọ́n mọ bó ṣe máa iron yẹn out. So wọ́n ti gbé ìgbésẹ̀ in the first place. Nǹkan tí legal team sọ pé àwọn ò lè lọ sí court láì má bá má nìyẹn sọ̀rọ̀, because nǹkan tó máa fẹ́ argue ní court ni pé òkè o, àwọn gbọ́ nǹkan báyìí, nǹkan tó máa kọ, you don't just give false information.
No. It's no, no, it's not done there, sir. Like that, sir. You can always get a court order. Hmm? And ẹ má yẹ ká gbàgbé pé ẹni yìí gangan ló request fún. The person is aware. The person gave his or her address to us because he or she is a part of this kí ló ń pè kíní tó fẹ́ lọ ṣe yìí. The person gave his or her consent, but due to security reasons, ó fẹ́ withhold contact there because we don't know who to trust. Now, ẹ kàn fi ìwé wọ̀n mí látọ̀dọ̀ ìjọba kí n fún yín ní nǹkan tẹ́ fẹ́. And the government will honour that. Kò dìgbà tí wọ́n bá bá ẹni tó nílé sọ̀rọ̀.
Tó bá lọ bẹ́ni lé sọ tó ní lé sọ̀rọ̀ tó bá ti kú kíkọ́ tọ̀dà tó wá dé gan kọ́.
Ẹ ṣáwárí wò ayé yẹn dà Mr. Muyiwa, ẹjọ́ sá, ẹjọ́ ẹjọ́ sá.
As an officer myself, I will not even go that way. I won't even pressure my citizen tó fẹ́ fún mi ní info. I won't pressure her to that extent. So the police department should know that, or the court, the judiciary system should know that giving out our information, our details can subject her or put a risk on her. Wọ́n lè má bá nílé yẹn gan kó tó gba court order dé náà. Ó ti fún wọn ládírẹ́sì. Àdírẹ́sì yẹn gan, ó gbọ́dọ̀ wà secretive láàrin ẹ̀yìn ní tẹ̀jọ́ fẹ́ lọ. Ọ̀ kó jẹ́ pé ẹni tó máa type info yẹn nìkan kan nìkan lẹ máa send address yẹn sí. Tẹ bá dẹ̀ débẹ̀, ìyẹn ló máa nà sí tó máa kà á. Tó bá dẹ̀ ti kà á lẹ́nu gate, á dẹ̀ jẹ́ kẹ́ wọlé. Kò ní wọn nígbà tí bá sọ̀rọ̀ náà. Gbogbo èèyàn téèyàn fẹ́ lọ fún ní court order, ó kèé ṣe èmi àtèèyàn ń jà. Mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ, àbí mo fẹ́ lé ẹ kúrò.
Ṣé wọ́n àwọn officer tó ń sọ̀rọ̀ ẹ fi wọ́n lẹ̀ kó máa yanjú tiwọn ṣé ti yan?
Sir manager, we are tired. Thank you so much, sir.
Mo ti yanjú eléyìí tẹ́ fẹ́ yanjú yẹn ni àbẹ́ yanjú ẹ̀ mọ̀ níbo lẹ wá yanjú ẹ̀?
Thank you so much. Àdùkẹ́ ti bínú lọ.
Kò fẹ́ kó kúrò. So Bá fẹ́ gba court order fún
Kí á máa wá sọ.
Ó lóun fẹ́ play nǹkan kan ló dẹ̀ ti bínú lọ báyìí.
Kí ló dé? Ìgbà wo ó wà ẹjẹ lọ right ẹ̀ wá bí kí ló máa ń ṣe ọmọ àdùkẹ́ yìí náà tóun náà ṣe bí ẹlẹ́mìí géṣà ẹlẹ́mìí sanding.
Just add this little stuff. Sherry, Mr. Muyiwa, and I believe the legal team as well, because
Yes, you are okay. Thank you, ma.
Lawyer pẹ́.
Ìgbélé tí chairman play yìí, ẹ fa wọn yẹn lẹ nǹkan tó rí ṣe látijọ́ yìí, ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ máa sọ fún wọn pé nǹkan báyìí nìkan ṣe. Ẹ jẹ́ ká dùkẹ́ wá play nǹkan tó fẹ́ play jàre. Ẹ fa wọn yẹn lẹ́kọ̀ọ́ máa mí. Kọ́ máa mí. Gbogbo story, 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 story. Kàrímọ́ náà dẹ̀ lọ trust tó yẹn 100 na so me na dey play.
Ti ṣẹlẹ́yà, àwọn tó ń jì máa ṣẹlẹ́yà, àwọn tó ń jí wèrè ṣẹlẹ̀ ìbẹ̀rẹ̀ wèrè látòyè ọdún yìí.
sọ̀rọ̀ kọ́ máa sọ pé golden Kìnìún kan.
Àwọn aláìlọ́pọlọ.
Dápẹ́ gbẹ́nu sí máìkì o, kí lẹ fẹ́ play fún wa jàre? Gbogbo ilé tó ń sọ yẹn ọ̀kan wa. Ẹ over 13 months ago, imagine, over 13 months ago, wọ́n ṣe ń sọ̀rọ̀ DNA, wọ́n ṣe ń sọ̀rọ̀ I am stressed, abeg. No vex. Oya, go just play that thing when you wan play that time, no vex.
How are you, my dear?
Well, over 13 months ago, wọn rí DNA Wunmi gan, is it not a big shame? Over 13 months ago, kò rí one kí lẹ ti ń pè DNA. Ọmọ ọlọ́mọ tó ti lá píópíó lọ tó ti
Ti sọ fún ọkọ̀ òun rán yín ṣó ti ní bàbá máa kékù, ìyá máa kékù ní ọmọlọ́mọ ti move on now.
àwọn wá débẹ̀ wọ́n sọ English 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 náà lọ, English yìí náà nìkan, English lọ sọ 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 ẹ̀ náà the English will see
So what do you expect? Honestly.
Yomi náà dé, Yomi náà tún bẹ̀rẹ̀ English oní CCTV.
Ẹ tí mo bá ṣe sọ, èèyàn kan jókòó ń sọ nǹkan tí Mr. Muyiwa máa ṣe fún un. Like, I don't get it.
One CCTV, CCTV, abi they been talking about this CCTV for the first day that we started this justice. Have you forgotten?
Ṣé àwọn tó fẹ́ lọ wo CCTV ilé wọn, àwọn èèyàn jẹ́ kọ́ pa àwọn dàgbà ni.
Yomi sọ sí CCTV, ó sọ gbẹjulẹ̀, no be him na you see the they still dey talk about this CCTV. I don't No, what did they bring out from that CCTV?
No be juju be that.
I want to know. Kí ni nǹkan tó gbé? End of the day, wọ́n máa close the shop, olúkálùkù máa lọ.
Ẹ fẹ́ kí n play.
Ó yẹ play jàre.
Wo Gọ́dí sì jẹ́ kó play nǹkan tó fẹ́ play.
Ó yá, play it, play it. Go on, let me mute.
Ẹ wo, ó ti sú èmi wàláhì. I just want to stay out of this justice for Mohbad. Ó ti sú èmi.
Sorry, just play it. Mẹ́wòó dẹ̀ ẹ̀yin lẹ́ ń jẹ́ kó stress yín.
Ah,
Sorry. Jẹ́ kí mi láti sáyé mi o.
ah, ọ̀gá o. Ó ga gan-an. Ah, ó tiẹ̀ dànù. Kí n máa play àbò ní play. Ah,
Wàhálà.
Oh,
My sister, welcome.
Ṣé lẹ́yìn mo fẹ́ play jàre?
Take my time to check. Maybe it was.
Ṣé lẹ́yìn mo fẹ́ play? Screen record ọ̀hún gan ti pọ̀ jù gan. Ah, wàláhì, orí ń fọ́ mi ní bí mi ṣá. Ọlọ́run á jẹ́.
Ń dáná jàre.
Kí ló dé pọ̀ tó yẹ ni?
Ọkùnrin kan pè ní Pierce mi.
Not
Take my time to check.
Ah, má lọ ṣe mistake pé nǹkan tí yẹ kí n play, nǹkan tí mo ṣe ń hide. Má lọ ṣe mistake play, wàhálà dé ni. Ń dáná jàre.
Ẹ tí rí ni. Pẹ̀lẹ́ ẹ̀sìn.
Send by Tomi jọ wá sókè o.
Ọ̀rọ̀ yìí kọ́ send by Tomi o. Ọ̀rọ̀ tá a tẹ̀sán tí ó ti pé 2 hours. Ta ló báwo ló ṣe mọ̀ pé à ń sọ̀rọ̀ 2 million, à ń sọ̀rọ̀ 12 million? Hey, ayé le, ayé le.
Tẹ́gí chairman ti sá lọ.
Ayé le.
Chairman, chairman. Òun ṣàfẹ́ kí chairman ṣáà wà careful ṣá. That's just it.
Àti báwo ló ṣe mọ̀ pé à ń sọ̀rọ̀ 12 million lálẹ́ yìí kò tí àmì àbí alẹ́ kọ́ lẹ sọ̀rọ̀ ẹ lẹ́ẹ̀kan yẹn, ìbálẹ̀ lẹ sọ pé lọ́dún.
Ṣé ẹ jọ ṣé bí mò ń wá, mo fẹ́ wá jáde ni. Ẹ jọ ṣé bí ẹ̀wọ̀n Arab bó ṣe free nìyẹn ni? Arab country máa la pé.
Ó yà mí lẹ́nu o. Ẹ̀hẹ́n, táìmù ìgbà tí wọ́n sọ alẹ́ ni lọ́dọ̀ títí wọn.
Wàhálà, mi ò trust anybody mọ́ ní justice for Mohbad yìí. Mi ò trust anybody.
Sí Amẹ́ríkà kò wá gbà kó fẹ́
Lọ kúrò nù.
Mi létí ó nà wùn mí.
Mi máa gbọ́dọ̀ delete chat yìí. Má má delete ẹ̀, ó ní mi mọ̀ pé má.
Oh, Perry, ṣe bẹ́ẹ̀ sọ pé kinní wà níbà lẹ́ẹ̀kan yẹn nígbà tí wọ́n ń ṣí owó yẹn lẹ́ẹ̀kan, àbí?
Tani?
That woman. If you be say na she call am o.
I don't know. I don't know.
I don't know too. I'm not sure.
Lórí nǹkan tẹ́mi fẹ́ jẹ́ ká kọ́kọ́ mọ̀ ni wípé ọmọ Success ò lè sí prison. Ká sọ̀rọ̀ 12 million within 2, kò tí pé 2 hours o. Orí chat
Ẹ mọ̀ pé ṣá máa ń kàn fẹ́ ṣe tiwọn bí Ọlọ́run kan ṣe ran àwọn ọ̀hún ní ẹni.
bí Chairman ṣe, chairman need láti wà careful. Ọlọ́run chairman.
Sí nǹkan tó máa ṣe wọ́n.
Okay.
Ẹ̀yin comment section tẹ́ bá ń gbọ́
Ọlọ́run ló ṣe dáràn.
Ẹ jẹ́ kan mi ò bá lè sọ létí Mr. Pierce kankan gbọ́. Ọmọ Success sọ pé òun ló kọ́kọ́ drag Mr. Pierce síta, tó pé nǹkan tó fàjà láàrin àtọmọ Success nìyẹn. Ẹ má drag ẹni yìí, ó lóun máa drag ẹ sẹ́ẹ̀, tí ìyá òun bá wá látòkè òun máa drag ẹ, tí bàbá òun bá wọ òun máa drag ẹ wá ní kán tún máa kán máa.
Mo bá wọn parí ìjà ńgbà yẹn.
Mi ò support ẹ kọ̀dé, mi ò kò ń ṣe ọmọ Success ò sí ní ẹ, kò sí ní prison. Ọmọ Success ò sí ní prison. Èmi believe pé scam ni. Ọmọ Success
Àti tó fi jẹ́ pọ̀rọ̀ ta sọ ń sìnsìn nǹkan tó tẹ̀ yà mí lẹ́nu.
nǹkan kan lè ṣẹlẹ̀ tóòtọ́ ọ̀bọ̀ kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ lọ́mọ Success lè fún wa.
Golden Sea, Golden Sea, Golden Sea, Golden Sea, ṣèbẹ́yìn gan ti wà lára country rí, ẹ ṣàmọ́ bó ṣe ń lọ ń bẹ̀.
Mo ti wà ń bẹ̀ rí o.
Ṣó possible kó wà ní prison?
Kó lè à.
Ìzídà kan fún wọn ní fóònù Tuesday àbí Thursday.
Fóònù yẹn, let me tell you how they do. Ṣẹ́rí fóònù yẹn, tó bá ti fún ẹ ní fóònù yẹn, ọjọ́ fún ẹni yẹn, ó pẹ́ jù lọ́jọ́ kejì.
Ẹ Sister Tómilọ́lá máa bọ̀ lókè.
Ó pẹ́ jù ní ọjọ́ kejì. Sorry, Sister Aduke, ẹ má bínú, ó pẹ́ jù lọ́jọ́ kejì. Wọ́n á kọ́kọ́ gba fóònù yẹn lọ́wọ́ ẹni yẹn, number one. Number two, á wá dọjọ́ kejì, wọ́n wá ní kó pe èèyàn kan péré ló léyìn orí ọ̀fẹ́ láti pè. Wáyé tó ṣe máa pẹ́ nìyẹn ni pé kọ́ lè mọ ibi tí ẹni yẹn wà, wọ́n wá fún ní fóònù. Wọ́n á dé, wọ́n dẹ̀ ọ̀ ní fún ẹ ní fóònù yẹn kó mu dání o, wọ́n máa mu dání fún ẹ báyìí ni wàá wá porúkọ ẹni yẹn. Tó bá yẹ pé ní Arab Egypt ni, ẹ mọ̀ pé tó bá ti gbédè wọn.
Mo sì ń bẹ Mr. Pierce dè ní iṣẹ́ wọn láwọn ní Mr. Pierce petition ọmọ Success, ọmọ petition yẹn dẹ̀ wà lọ́wọ́ mi.
Ẹ mọ̀ pé tí ẹ bá ti gbédè wọn, wọ́n máa lo Google Translator fún Ṣùgbọ́n tó bá gbédè wọn, wàá sọ èdè yẹn sínú ẹ̀, ó máa gbé wá.
Mo sì ń bẹ Mr. Pierce ní pé kó jọ kán dáríjì.
Tó bá tẹ̀sí wá gbédè wọn, wọ́n á tún wò pé àyàn ní ti àbí ti máa lè.
Mi ò trust anybody mọ́ ní justice for Mohbad yìí.
Wọ́n tún fipò gbédè wọn, wọ́n á fún ẹ ní grace pé kó bá wọn sọ̀rọ̀ díẹ̀.
Àní Tómilọ́lá, a sọ̀rọ̀ 12 million within 2 hours.
Ah ah.
Ọmọ Success dẹ̀ ti sáré lọ send voice note within 2 hours.
Ó dẹ̀ sáré fún ṣe voice note.
Ó ti reply nǹkan tá à ń sọ lórí live stream. Ẹ̀dẹ̀ lọ́mọ, ṣé Arab kọ́ la wà ní? Àbí kí láyàn fẹ́ gan tẹ̀ ń sọ náà?
Ẹ òun náà ló fi ń lẹ́nu. I was one there be ah torí Tẹ́ni ẹ bá dẹ̀ ti sọ̀rọ̀ yẹn
Orí live yìí la wà o. Ta fi sọ̀rọ̀ ta calculate eight thousand dollar A calculate ẹ̀ sí náírà, ó jẹ́ 12 million.
Tẹ́ni ẹ bá dẹ̀ ti sọ̀rọ̀ yẹn, I'm not lying o. Tẹ́ni ẹ bá dẹ̀ ti sọ̀rọ̀ yẹn báyìí, ọ̀rọ̀ tó sọ yẹn kò ní sọ kankan mọ́, ó tún di
Ọmọ Success láti sáré send the voice note tó ti reply wá pé à ń parọ́ ni o.
tó bá máa bá sọ̀rọ̀
Ẹ káalẹ́ everybody, una good evening o.
Chairman wa sọ wípé
Owó la kọ́ tẹ́ wá gbé wọlé.
Okay, I wan talk am, you say ma no talk. Shebi you say ma no talk, say me I no talk. Ẹ lọ dáwó fọmọ Success kó fi lọ London àbá Amẹ́ríkà kó fi kúrò ní Iraki.
Ọmọ Success ò sí prison kankan kankan kankan.
Ọmọ ọlọ́mọ fẹ́ ọmọ ọlọ́mọ fẹ́ jápa ni.
Ó tọ́ mà ní, ó tọ́ ni òun ní 800, ó ní $8,000.
$8,000 gbàtà sí sí náírà, ó jẹ́ 12 million.
Seven.
Ẹ wá sọ wípé
Bọ̀dá Láti, àwọn bọ̀dá Láti, bọ̀dá Láti bọ̀dá Láti ló fẹ́ bá a ṣèwé tó fẹ́ fi kúrò ní Iraki.
tí wọ́n lọ Sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀. Chairman wa lọ sọ wípé àwọn máa fi mú PS Foundation ran ọmọ Success lọ́wọ́. Aláì sísá Tómilọ́lá mọ́tọ́sọ lálẹ́ yìí.
So wọ́n wá sí wá
Ọmọ Success.
Ọmọ Success kọ́ ló kọ́kọ́ gbé Mr.
Ṣé rí, ẹ jẹ́ kí n sọ ẹ jẹ́ kí n sọ ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Mo síta. Òun ló jẹ́ kí gbogbo èèyàn máa wà after Mr. Mo. Ọmọ Success ni.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ọ̀kìn, ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Òun ló jẹ́ kí kọ́ńfì God protection gbogbo wọn lọ wà after Mr. Mo.
Nǹkan tó ìbéèrè tí mò ń béèrè ẹ̀ tí dáhùn béèrè mi.
Òun ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu.
Ṣẹ̀rí náà, ẹ má blame chairman o, ẹ ní sùúrù. Chairman ò mọ̀ pé òun ló kọ́kọ́ start dragging yẹn because chairman is not even in this picture that time. Bàbá sì ń ṣe
Ọ̀kìn, ṣe ti gbàgbé chairman ni? Ṣe ti gbàgbé chairman
bàbá sì ń ṣe ọ́fíìsì nígbà yẹn, fi chairman lẹ̀. Àwọn kọ̀ wò pé kí ni bàbá ṣe and I don't think chairman has done anything wrong by that.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Golden Sea, Golden Sea, Golden Sea, ẹ máa calm down. Tí bá ti sọ pé kẹ́ máa calm down, ẹ jọ̀ọ́. Chairman, ẹ jọ̀ọ́, ẹ wà àṣàlẹ̀ yẹn. Mi ní kẹ́ má ràn mọ́ sọ́yẹ̀sì lọ́wọ́ o. Bọ̀ ṣé kìí ṣe ní owó UK?
Àwa mẹ́ta tẹ kà sílẹ̀ gan tẹ́tí yanjú àwa mẹ́ta ẹ tó máa tún
Láwọn
UK wá.
tọmọ Success.
Ẹ calm down, ẹ máa débi tẹ́ ẹ lọ nà án. Ẹ calm down
Ẹ má ẹ fi.
Alẹ́ máa débi tẹ́ ẹ lọ sẹ́yìn.
Ọlọ́pàá máa kọ́ everybody o.
Àyọ̀fẹ́ sódodo ti wá ni.
Ondo ni.
Tọmọ Success bá wà around nígbà tí ọ̀rọ̀ God protection ṣẹlẹ̀ ní, ọmọ Success máa join God protection láti bá a ṣe gbogbo rádaràda tó ń
Ọ̀ṣun ni mí bọ̀, Oǹdó ni mo gbé. Ọ̀ṣun ni mí. Àkúrẹ́.
Ah, no wonder.
ṣe. Mo ti rí voice note yẹn, ṣé kí n play?
Ọyọ ọyọ, à ń gbọ́.
Ẹgbẹ́ lèmi ló gbé nìyẹn.
Chairman. Sir?
Gbọ́dọ̀ ẹgbẹ́ lèmi ló gbé nìyẹn.
Wà á lùṣẹ̀jà gbọ́ o.
Okay, sir.
Ẹ mute o, tẹ bá ti lè farabalẹ̀ mute, máa sá lọ ni.
Lórí TikTok tí ò fi mọ nǹkan tó fẹ́ ṣe, wọ́n máa parọ́ ọtí tó mú wáyé tí mo ti ná sórí justice for Mohbad ókè.
Ìfẹ́ play lè.
Ẹ tí ì rí nǹkan tẹ́ fẹ́ play nìyí. Báwo tẹ̀ ló máa ṣe wà ní wọ́n máa ṣe wà ní Iraq tó wà ní Turkey ló wà?
Nọ́mbà tẹ́mi tí mo bí àwọn jọ ń sọ̀rọ̀, ọmọ tó lóun jẹ́ ẹ̀
Gbogbo dìsì ẹ̀lọ́, gbogbo ilé, ṣé ń gbọ́ mi? Ẹ mọ̀ pé mo pẹ́ lórí panel bíbẹ̀ látẹ̀kàn. Ẹ mọ̀ pé mo pẹ́, mo wà níbẹ̀.
Wọ́n á tún voice note ọmọ Success play o.
Ṣé wàá rí ìgbà tí èmi máa kúrò bíbà yìí nírọ̀lẹ́ yìí, tí mo fi sáré padà wá ẹ̀, tí mo fi kúrò bíbà yìí nírọ̀lẹ́, tí máa débẹ̀, mo ti bá message ọmọ Success tí mo lè screenshot, ẹ máa rí time gbogbo táwa ń sọ̀rọ̀ ń bí yẹn. Ọdún náà ó message mi níjẹta, èmi pé kí lorúkọ àǹtí Àdùkẹ́ oyè yín, àjọsọ̀rọ̀ bọ̀. Èmi wá reply padà pé ó ní báwọn bá Bukky Jesse sọ̀rọ̀. So èmi wá ní pé mo wá dá lóhùn pé mo ti bá sọ̀rọ̀ o, pé mo ti message ẹ o. Níwàá mi fẹ́ message ẹ, ó ní nǹkan tá a jọ sọ pẹ̀lú àǹtí Àdùkẹ́, mo wá drop message. So òun náà wá jẹ́ kó yé mi nínú ọ̀rọ̀ tó sọ lẹ́nu. Ó jẹ́ kó yé àṣẹ gbogbo táwa ń bí yẹn, ó ti drop message fẹ́mi láti message tí mo ti fún láti jẹta sánà, message tí mo ti fún lánàá sí àti jẹta yẹn padà, kò reply, kò ká, kò wá sọ̀ láì. Ó dàbí ìgbà tẹ́mi wá sọ̀rọ̀ gbogbo táwa ń bí ẹ̀ mọ̀ pápẹ́ gan bíbá tá à ń ṣeré, tá à ń ṣe gbogbo ẹ̀, lòun ṣẹ̀ṣẹ̀ wá wá sọ online lẹ́nìí ló reply mi. Ó ti yé yín, ó ti yé yín. Ìgbà yẹn náà ló send kan ẹ sí mi wípé òun wà lọ́dọ̀ bọ̀dà Láti, pé kémi báwọn lọ sọ message tó kọ́ fún mi kan pé kí báwọn lọ sọ́dọ̀ bọ̀dà Láti, pé òun fẹ́ pass message tí bọ̀dà Láti, pé òun fẹ́ bá wọn sọ̀rọ̀. Ó yé yín, èmi ò kẹ́ lọ́bẹ̀, so èmi ò dẹ̀ reply padà pé mi ì lọ́bẹ̀, simple.
Ẹ jẹ́ kí n ṣé mo lè sọ̀rọ̀ àìsà àìsà, ẹ jẹ́ ṣé mo lè
Ẹ ní sùúrù náà, sísá Tómilọ́lá, ẹ má tí sọ̀rọ̀, ẹ kọ́kọ́ gbọ́ ná. Àwa la ṣí, àwa là ń sọ bíbí báyìí, àwa ṣí 12,000, $8,000 at times ẹ̀ times 16 ní dọ́là, àwa ṣí sí náírà, ó wá jẹ́ almost ₦13 million Tí ọmọ Success lòun ní tó dẹ̀ lóun ti rí 4,000 plus níbi bẹ̀ nínú ₦12 million. Bọ́dà láti fún ₦2 million, ó dẹ̀ sì tún béèrè sí i. Mo ní evidence gbogbo ẹ̀ lọ́wọ́, ó send làgàtà náà. Sister Yemi Store, ẹ má jẹ́ kó má jẹ́ pé orí yín máa wà náà ẹni tó máa fi fàgbọ́n tọmọ Success bá dé. Ẹ jọra mi ní ká má bàa ṣọ̀rẹ́ o, but ọ̀rọ̀ owó lórí social media, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ try láti
Tó jẹ́ àwọn from today gan, even lẹ́ẹ̀kan ẹ̀ àti kọ́kọ́ fi jọ fẹ́ drag ẹ̀ tí mo ti sọ̀rọ̀ ẹ ni mo ti make up mind ara mi pé mi ò dá sí, but torí pé mo ti message ẹ̀ reply tẹ́lẹ̀, ẹ farabalẹ̀, mo ṣe mo pa ó ní nǹkan tájọ sọ tẹ́lẹ̀. Ṣé mo pé mi fẹ́ dá sọ̀rọ̀ yìí mọ́, mi fẹ́ dá sí mọ́, ẹ gbogbo tẹ́ ẹ̀ sọ̀rọ̀, mi fẹ́ dá sí mọ́. Ọ̀rọ̀ tá ti jọ sọ tẹ́lẹ̀ tí mo reply ló ṣẹ̀ṣẹ̀ reply lẹ́yìn padà, ló fi message mi lọ́rọ̀ yìí lẹ́yìn. Èmi ti ní lọ́kàn pé mi ìdá sí nígbà kó reply mi message tí mo ti fún mi ní dá sí. Mi ọ̀rọ̀ tí mo play fún yín gan, mi reply fẹ́ gbọ́, mi reply lé lórí, mo mọ̀ mọ̀ wá díẹ̀ padà
ní. Ẹ ti attack mi sí náà, ẹ ti attack mi sí ẹni kí n jẹ́ kí chairman fi mú PS Foundation kan fi ràn ọmọ Success lọ́wọ́ pé tí a bá gbà tí mi tá a bá gbàgbé ọ̀rẹ́ àná àdìgbẹ́ bá ṣe ní
kiri wà bí ta ní ìjìnà bí mo ṣe wà
fún yín sọ nìyẹn. Ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn, Ẹ ṣe ń sọ̀rọ̀ pé ẹ
ọmọ Success ò sí lẹ́wọ̀n.
It is on me, it is on me. Ṣe bẹ́ẹ̀ ni mo sọ tó bá dé kó wá pè mí lọ́mọ àlẹ́ mọ iye voice note tọmọ Success ti send sí mi tó fi
Èèyàn mẹ́ta ti wà lọ́wọ́ náà bá yanjú yẹn, wọn lè ṣe.
Ẹ wọ ẹja, èmi máa bọ́lẹ̀ fún Yẹmí Store o. Ẹ lọ máa dá, ẹ lọ máa help ẹ̀yin ò dẹ̀
Ọlọ́run gbé agbára lé yín lọ́wọ́.
Wọ́n sọ pé àwọn fẹ́ wọ́n farabalẹ̀, wọ́n ń ṣàlàyé ni ẹ pé nǹkan tó lè fún wa.
Máa play gbogbo voice note èmi àtọmọ Success fún yín.
Ọmọ Success Golden Sea, ìjọ tọmọ Success pè mí, ọ̀kìn tó ń dá mi lẹ́kun pé kí má ti wá sọ̀rọ̀ láì wá sọ̀rọ̀ pé ọmọ Success ò sí lẹ́wọ̀n lélẹ̀.
Terry, Sister Tomilola, in the beginning, bàtà kọ́kọ́ gbọ́rọ̀ ọmọ Success, a fẹ́ support, but ìgbà tí a wá padà gbọ́ story yẹn la jáwọ́ ń bẹ̀.
Ìgbà tó wá di pé ọmọ Success wá sọ̀ láì wá sọ̀ láì, èèyàn tó wà lẹ́wọ̀n àràbù.
Ọ̀rẹ́ mi, wọ́n gbé àbúrò ẹ̀, wọ́n gba odidi 3 days lọ́ fi wá ní ìgbà yẹn. Ó wá sówó ní ó ní
Èmi Tómilọ́lá mi sọ anybody wey wan screen record am, go screen record am. Gbogbo yín tẹ̀ tí fọmọ Success lówó owó tọmọ Success
ẹ máa gbọ́
Ẹ mú chairman, ẹ má ní ká forget matter yìí. Mo sọ fún yín pé ọ̀rọ̀ Mr. Pierce ò tí ì tán lẹ̀. Tí ọmọ Success bá dé la tún máa rí ọ̀rọ̀ Mr. Pierce season 3. Ọ̀rọ̀ Mr. Pierce season 3 ṣì ń bọ̀. Ẹ jẹ́ kó ọmọ Success dé láti ibi tó wà. Ẹ wò, ẹ máa rojọ́, ó máa sún yín. Chairman, ẹ má dá sọ̀rọ̀ ọmọ PS mọ́. Ibi tá a bá ti ń sọ̀rọ̀ PS, ẹ má máa dá sí mọ́.
Ẹ má dá sọ̀rọ̀ yìí, ṣáma ẹjọ́.
Sẹ̀lẹ́ṣẹ̀ ń gbẹ́.
Ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké ni, ẹ má dá sí mọ́.
Ẹ mọ̀ kó tó wá ṣe lady yẹn, kódà mo sì ní nọ́mbà woman yẹn gan lọ́wọ́. Wọ́n wá pe madam yẹn, madam yẹn wá ní yes, pé officer kan pè òun, but òun wà ní school, ọmọ òun ò mọ̀ nǹkan tóun fẹ́ sọ ńgbà yẹn, wípé ah, ah, bó tó sọ pé òun ń lọ sílé ló sọ. Ó wá ní so ibi tó ìwọ̀n yẹn ṣá, madam yẹn ṣá, báwọn madam tó máa bá iṣẹ́ yẹn máa ń lẹ́sẹ̀ ńlẹ̀, bó ṣe pọkọ ẹ̀ nìyẹn pé nǹkan kan ṣẹlẹ̀ pé wọ́n rí ọmọ yìí o for 3 days. Ọkọ madam yẹn ló wá ṣẹ̀ wá trace nọ́mbà yẹn, ó hack nọ́mbà yẹn, ó wá rí i pé ọmọ yẹn wà ní detention. Bó ṣe pé tó bẹ́ àǹtí ẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kò bá madam yẹn nìkan ló ṣáà ń bá a sọ̀rọ̀. Ọmọ ọ̀sẹ̀ fún ẹgbẹ́ yẹn títọ́ ọmọ yẹn fi dé Nàìjíríà. Ó dé Nàìjíríà ká tó gbóhùn ẹ̀ pé ẹ̀ ló ṣó ti wọ Nàìjà. Ó ní òun ṣe land báyìí báyìí báyìí. Báàgì ẹ̀gbọ́n ẹ̀ lọ gbé pàdé ní airport ni, àti madam àtọkọ madam àtọ̀hún gangan gba fóònù ẹ̀ tó fi dé airport ni. Ó ń wọnú plane báyìí lọ fún ní lọ́yọ̀dá fóònù ẹ̀ fún. So how come tó fi jẹ́ pé ṣé ìlú Àràbò ti change ni? Because mi ì mọ o ò lè rí fóònù yẹn láyé. Bó ló ti fẹ́ rí fóònù?
Golden Sea, ẹjọ́ ẹ ní sùúrù, ẹjọ́ ẹ ní sùúrù. Ṣé ẹ rí?
Tí bá ní
Ọ̀rọ̀ ta sọ sí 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 sí, wọ́n ti sáré, ó sáré.
Tí bá ní kí n wò kọ́ tọmọ Success ṣe fún mi July, mo máa tarnish image ọmọ Success pé anybody nílé ìdáfà ìlà máa play àwọn voice note tó send sí mi.
Ìjọ tẹ rí tá à ń dààmú káàkiri orí TikTok yẹn, àkọ́kọ́ believe pé lóòótọ́ ni. Bọ̀ yìí nǹkan tí ọmọ Success ṣe, ẹ̀wọ̀n Iraq máa ní, kó má ṣe Dubai lọmọ Success wà, kò ń ṣe Turkey mà lọmọ Success wà, kò ń ṣe Oman, Iraq tó jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ black rárá ń bẹ̀.
Egypt gan ṣe Egypt Wọ́n gbọ́n ọgbọ́n.
Ẹ mọ̀ gan wọn ò Ẹ mọ̀ rárá, everybody ẹ mọ̀ Baghdad now, ẹ understand bí mo bó mo ṣe wá di tó ṣe accuse mi àtọ̀kínjọ́ yẹn.
Nesh.
Àtìgbà yẹn la ti wá mọ̀ pé mo ti sọ pé mo bọ̀ wá sọ online, ọ̀kìn ló bẹ̀ mí pé kí n jọ kí n má sọ, pé kí n fi sílẹ̀, pé kí n fi sílẹ̀, kí n jẹ́ káwọn èèyàn tó bá fẹ́ràn lọ́wọ́ fẹ́ràn lọ́wọ́.
Ẹgbọ́n Sẹ̀lẹ̀sẹ̀lẹ̀ ní I know that she's not in any detention. Ẹ mọ̀ pé yìí máa ti fọ̀ bọ́ tẹ́yìn bá sọ̀rọ̀ nígbà anybody nígbà yẹn nígbà sẹ̀lẹ̀ gbọ́. Ọlọ́run tó bá ní pé ẹ rí mi nígbà yẹn gbọ́. Ọlọ́run, because máa máa wọ pé ah, ah,
70-30.
Àwọn èèyàn míì máa ti mọ̀ tó ń ṣẹlẹ̀ náà.
Wọ́n fẹ́ wá bọ́mọ sọ́ọ̀sì fẹ́ kúrò ní Iraq ni.
Ó dẹ̀ kò ní passport, ó sá kúrò ní ọ̀gá ni, ó máa sanwó overstay, kò dé lọ sí Nàìjíríà. Wọ́n fẹ́ wá bó ṣe máa lọ sí bí US àbí anywhere ni. Ọmọ Success ò sí lẹ́wọ̀n. Ṣé ẹ máa ẹ jẹ́ má bínú o, ọ̀rọ̀ ọmọ Success, ẹ má dá sí ẹjọ́ nítorí ọ̀lẹ́yìn ọmọ.
Ẹ jẹ́ kí chairman máa dá sí
No, èèyàn tiẹ̀ lè move, no, you can move. Tó bọ́ ó lè move, ó bá yẹ kó fẹ́ kúrò ń bẹ̀ yẹn, ibi tó wà yẹn, ó dẹ̀ lówó, ó lè, you can call out for help, ó normal, but o ní láti máa sọ pé ó wà ní Egypt, oh, I'm sorry, ó wà ní Iraq, ó wà ní
tó bá padà help ọmọ Success, mo ṣẹ̀ṣẹ̀
wà ní Iraq ló wà, ó náà wà ní Turkey, kò make sense.
Justice tí ọmọ Success pé Mr. Muiwa.
Èmi ò lè hide mi sí mi.
Tí nǹkan bá tún sọ fún mi pé kí n dákẹ́ lórí ọ̀rọ̀ Mr. Pierce, mo lè bà nǹkan jẹ́.
Yes, wọ́n ṣe
I go I fit spoil something kí Mr. Pierce gan, mo lè tẹ́ sójú Mr. Pierce gan.
Ṣàgálà máa ní.
Ṣàgálà mà lọmọ Success lọ máa ṣe.
Ẹ Arab kọ́ lè wà
kò máa níwèé lọ́wọ́. Kò máa níwèé
O ò lè rí wọn visit gan anyhow gan. O ò lè rí wọn visit Arab country, ẹ̀wọ̀n Arab
Arab country.
Èmi sọwọ́ Fọ́gá mi, mi ṣèwé mi sọ́wọ́ fúnra mi ni mi fi ń ṣiṣẹ́ ń tà.
Lọ́dẹ̀ ni wà ní.
Kò hàn máa ń gbà bẹ́ẹ̀ ní Iraq, hàn máa ń gba gbogbo yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ jẹ́ n play ẹ̀jà mi, ẹ jẹ́ n play nǹkan tí mo fẹ́ play.
Tó bá padà àwọn ọmọ Success lọ́wọ́
Mr. Tomilola, ẹ jẹ́ n play nǹkan tí mo fẹ́ play. Tọmọ Success bá dé, gbogbo nǹkan tí mò ń sọ yìí máa sọ lójú ẹ̀ live and direct mo ti ń sọ. Màá dẹ̀ play àwọn voice note ọmọ Success tó tájọ fi jà ní July lórí ọ̀rọ̀
Gbọ́n nǹkan táyànfẹ́ sọ, àyànfẹ́ ní wípé àyànfẹ́ tẹ̀ ṣì wà ní ìbàkọ́dá kí wọ́n máa parọ́ ní pé ó ní èèyàn kan sọ fóun pé tọmọ Success bá fẹ́ kó ra ticket fún kó máa lọ Nàìjíríà, wípé ẹni yẹn tún sọ wípé tó bá tún pẹ̀lú mi tún sọ wípé tó bá ti dé Nàìjíríà, ó máa invest ẹ̀. Kò sọ̀rọ̀ lọ síbẹ̀, ó dẹ̀ sọ fún. So if it's true, ó máa accept now. Ẹrù bí apò 5 naira lọ fi ra ticket ni. Ẹni yẹn sọ pé ó máa ra ticket fún ẹ, ó máa ra ticket fún, ó bá tún dé Nàìjíríà, ó máa tún invest in any kind of business that she wants to do.
Mr. Golden Sea, Golden Sea, on a norms, ticket lọmọ Success need kó dẹ̀ dé Naija, kó dẹ̀ help ẹ̀ tó bá máa travel padà àbí tó bá máa establish business, nǹkan tó ní ìdí nìyẹn.
Wádìí òun àwọn ẹni tó àtọmọ Success jọ wádìí, wọ́n wá lọ sí pé àwọn èèyàn burúkú làwa yẹn náà ṣe ń sọ̀rọ̀ yẹn.
Ẹ náà wọ́n tún jẹ nìyẹn sí I just
Wọ́n sọ wípé èèyàn burúkú làwa, àwa fẹ́ ra ticket, ṣé kàn ṣe é ṣe nìyẹn, ṣé kàn ṣe é ṣe kìíní yẹn? Gbàtà wọ́n ti mọ̀ pé 70-30 láwọn fẹ́ jọ pín bọ̀dá láti Ọlọ́run ò ní fọ̀run kẹyìn bẹ̀ ṣùgbọ́n tẹ́ bá kú ẹ̀mí.
No, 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 please, ẹ má fi bọ̀dá láti lẹ̀kùn iṣẹ́ ìjọba bọ̀dá. Nǹkan tó sọ fún bọ̀dá láti ní bọ̀dá láti ń fọ́ tó lọ gbé síta tí àwọn dèlú àràbùrí ni ṣèbẹ́ni tó bá ti ṣe bọ́lápá àti lọ àti wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà làwọn náà ti fi sọ̀rọ̀ pé kíní olúkálùkù.
Lọ́lá, kí ìbára láti ṣe fún
Ẹ fẹ́ jẹ́ play, ẹ tiẹ̀ má dá bọ̀dà láti lẹ́bi. Kudos to bọ̀dà Láti láti 2 million Kudos to bọ̀dà Láti.
Ẹ má dá wọn lẹ́bi náà, ó try now. Ẹ má dá wọn lẹ́bi.
May God bless him.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Yes, oore lọ ṣe fún wọn náà, ṣe má ẹ fi bọ̀dá láti lẹ̀.
Kudos to bọ̀dà Láti láti kó ₦2 million jọ. Kudos to him. Èmi fún wọn kudos, mo fún wọn credit yẹn. Ajé.
Okay.
Wọ́n lè wá ṣe nǹkan míì kí n bú wọn, but kudos to. Àwọn fẹ́ breaking news kankan, chairman náà ní chairman ẹ lọ sùn sẹ́ẹ̀. Ah, ẹ jẹ́ n play nǹkan tí mo fẹ́ play.
Chairman lẹ o, breaking news.
Golden Sea, Golden Sea, kẹ́ bá lè mọ̀ pé mi ì parọ́. San Francisco tó wà nísàlẹ̀ yìí, àwọn ló ní àwọn máa ra ticket fún San Francisco. Àwọn ló láwọn máa ra ticket
Ẹ wò mí, máa lọ sùn, ẹ tí ń stress ọpọlọ mi o.
Ẹ tí play nǹkan ṣẹ́ ti rí wọn ní kẹ́ play ẹ̀ látẹ̀kan, ẹ̀ ń wá ẹ̀ ń fi àtàwọn nǹkan tẹ̀ ń play.
Ó yá. Ẹ dẹ̀ bá mi mute chairman, ṣé chairman ò lè lọ sùn ní báyìí?
Ẹ fi wọ́n lẹ̀, ṣé wọ́n bọ́ ṣe wà ní lára jẹ.
Power tap, ẹ jẹ́ kí ẹ wọ 150 straight, ẹ wá power tap. Àrífà ńlá.
Hello, ìyá mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́yìn bọ̀bọ̀ yẹn, a máa act fún mi. Mo ti bàbá bí yóò sọ̀rọ̀. A máa act fún mi.
Sórí God protection àti ọmọ Success, ó dùn mí pé ọmọ Success ò sí ilé. Àwọn náà bá gbé kudos fún àwọn ní undercover tí wọ́n wọnú bọ̀bọ̀ yẹn lọ. Àwọn ni wọn ní ọmọ Success àti God protection. Àwọn náà ní plain mind láti fẹ́ ṣiṣẹ́ fún justice for Mohbad. Àwọn méjèèjì yẹn ni wọn bá tú wọn ò bá àti.
Ẹ má tẹ laughing emoji mọ́. Ah.
Ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀ ọmọ Success wà bẹ́ẹ̀ máa gbọ́.
Hello, ìyá mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́yìn bọ̀bọ̀ yẹn, a máa act fún mi. Mo ti bàbá bí yóò sọ̀rọ̀. A máa act fún mi. Lọ́kàn yóò bá strong ẹ̀ lè sọ nǹkan tí mo fẹ́ ní kí ṣe o. Ẹ tọ́kàn bá strong ló máa ṣe o. Ẹ bá wá justice fún Mohbad lóòótọ́. Mo rà wọ́n pàwọn justice lóòótọ́. Ọlọ́run ní jẹ́ kí nǹkan tó ṣe Mohbad kó kàn wọ́n mọ̀ wá o. Ẹni tí ọkàn ò bá strong kò lè ṣe nǹkan tí mo fẹ́ ní kó ṣe yìí o. Kẹ́ ṣe yìí o. Torí pé ó máa padà pọ̀ sí victim.
Kẹ́ ṣe ni pé
Tẹ́nì yẹn bá ti mute, má máa play ẹ̀ lọ.
Mcad, ẹ mute náà, ẹ ń lọ ta ni.
Ẹni tí ọkàn ò bá strong kò lè ṣe nǹkan tí mo fẹ́ ní kó ṣe yìí o, kẹ́ ṣe yìí o, torí pé ó máa padà fọ̀ sí victory wọn. Nǹkan tí mo fẹ́ ní kẹ́ ṣe ni pé ẹ máa act fún pé tó bá fẹ́ fún yín lówó, ẹ accept ẹ.
Ṣé ń gbọ́?
But ẹ má accept owó, ẹ̀yin ní kẹ́ kọ́kọ́ sọ pé ẹ tẹ̀lé owó ẹ fẹ́ ṣe yẹn tí mo bá dì mọ́ wàhálà wọn ti pọ̀ jù ọpẹ́.
Láàárín yẹn, ó ní bọ̀ tí má kọ́kọ́ accept owó, èmi ni kí n kọ́kọ́ tì í sí. Ṣé gbọ́ àárín yẹn? Ó ní bọ̀ pé kí má accept owó, èmi ni kí n kọ́kọ́ tì í sí. Ẹ ti understand bẹ́ẹ̀ yẹn.
Ẹ má tẹ ẹ máa sọ fún wọn, ẹ máa pẹ́ sọ pé ó ti sọ pé ẹ ti rí láìpẹ́ ní tìmù, ẹ má ṣe bẹ́ẹ̀ pé má yàn kódà kẹ wà ní tìmù mi gan láti bẹ̀rẹ̀ gan, ó pè é ìdílé lọ tìmù mi pè é ju gbogbo nǹkan tó ń ti ń fìyàn rẹ̀ jù nígbà tí Mohbad ẹ ṣàfẹ́ ló ẹ fẹ́ nu gbà tí Mohbad ẹ jẹ́. Ẹ wá ní à kò wá òkè náà, kí ló tàn yẹn máa ṣe báyọ̀ tẹ́tí kọjá ọba ìgbà ifá ńlá ṣubú oríṣiríṣi nǹkan kìnnìkan kìnnìkan, ẹ ṣàfihàn bring it down. Ẹ wá ní bóyá lẹ ṣe ń wò gan àwọn tí mo rí wọn fún ara wọn lówó, inú wọn ń dùn, ọkàn wọn ń balẹ̀, kò ṣe pé bí wọn kàn náà fún yín tẹ̀síwájú kò tí Mohbad náà game ni ẹ máa play o.
Ìyẹn mi pé ọmọ Success ń kọ́ ẹ ní bó ṣe máa wọlé sí lára.
Yes. Ẹ bọ̀dá láti ṣe ti gbọ́ báyìí.
Tó bá jẹ́ owó tó ń fún yín, ẹ máa ní bí wọ́n torí owó tó ń fún yín lẹ fi jókòó sí ti Mohbad. Kí ni wàhálà ṣe tó yìí? Àwọn oríṣiríṣi nǹkan àwọn tó máa ṣìkà fúnra wọn. Owó kiri kí arífáńlá lọ máa fi bẹ́ẹ̀là rẹ̀ ń bẹ̀ yẹn tó wà yẹn. Táwọn èèyàn ṣe ò dá ẹlẹ́gbọ̀n èèyàn wá ṣe ń ṣe. Tó bá yẹ kó ń fún wọn kàn ní ti Mohbad mi tí mo mi ní ẹ lè lọ síbẹ̀ gan sẹ̀. Ẹ máa change orúkọ yín nísinsìnyí. Ẹ dẹ̀ máa change orúkọ yín, máa wà ń bẹ̀. Ẹ kàn ní máa sọ̀rọ̀ tàbí kẹ́ máa lo voice. Ẹ máa sọ fún pé ẹ máa change voice yín ní TikTok. Tóun lè máa fi join. Nǹkan tẹ́ ṣe máa ṣe nìyẹn o. Ẹ máa yẹ kó máa fẹ́ jábọ́. Bọ́ ẹ ní tẹ̀sán, ẹ máa fi idea sọ. Tẹ́ bá tún sọ ẹ̀mí àwọn tí mo rí ọkọ̀ péjì jù. Ẹ ní jẹ́ kó understand pé ẹ fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ ní. Ẹ dẹ̀ screen record ẹ̀ tó bá ṣe ń sọ.
That is that about that. Ṣe rí pé àwọn méjèèjì yẹn ni wọ́n lọ síbẹ̀ bí undercover, ni wọ́n nínú méjì lọ síbẹ̀, ni wọ́n tó torí àtẹnujẹ lọ síbẹ̀. Àwọn méjì yẹn ni wọ́n lọ bá ìrànlọ́wọ́ bí nǹkan tó máa dáa fún justice for Mohbad náà bá lọ síbẹ̀. Nǹkan tó máa yẹ justice for Mohbad ní target wọn lọ́dọ̀ ẹ̀, wọ́n target ẹ̀. Ó yá, ẹ sọ̀rọ̀, Debbie.
Ok, ní so gbogbo eléyìí tó sọ kalẹ̀ yẹn, God protection give respond, àbí òun nìkan ló kàn sọ? Ṣé God protection give respond ni?
Kí lẹ sọ, Sister Golden Seal? Kí lẹ sọ?
Mo ní pé ọmọ Success nìkan ló ń sọ̀rọ̀. Ṣé God protection give respond sí nǹkan tó sọ yẹn?
God protection ló send ẹ̀, kò ní send ti tiẹ̀, kò send ti tiẹ̀.
Send ẹ̀ sílẹ̀, èmi máa sá lọ o. Ah, ah. Kí lẹ̀ ń béèrè ìjà Golden Seal? Ṣé n tún play fún yín kẹ́ bá lè gbọ́ nǹkan tó wà níbẹ̀?
Rárá. Ìbéèrè mi ni wípé, ẹ ní sùúrù, ìbéèrè mi ni wípé ọmọ Success nìkan ló ń sọ̀rọ̀ ń sìn. Respond to God protection dà? Ṣó give respond?
Ó respond bí gbẹ̀yìn go listing sí.
Èmi ò gbóhùn tiẹ̀, ohun ọmọ Success nìkan lèmi ń gbọ́.
Ok, àti ẹ̀gbọ́n wọn òun God protection àti ẹ̀gbọ́n wọn.
At all, no.
Kí lẹ fi kó ṣe láàrin ilẹ̀? Ṣé nǹkan tí ọmọ Success ṣe dá láàrin?
Kò make sense, but if someone is talking, at least you need a response from me. Ẹ bá mi sọ̀rọ̀, mo gbọ́dọ̀.
Voice note tó ọmọ Success ti send sí God protection ni nà. Ṣe bọ́ God protection ló gbé lọ
Ẹ ti ọmọ Success ok, tí God protection wá dà?
Òun ò gbé ta rẹ̀ jáde, ṣó fẹ́ kó bá rẹ̀ ní DSS?
Imagine what is mean There's something wrong somewhere. Báwo lèmi àti yín jọ máa sọ̀rọ̀? Ok, mi àti Sẹ̀lẹ̀ jọ sọ̀rọ̀ ńsìn. Sẹ̀lẹ̀ bá mi sọ̀rọ̀, mo bá sọ̀rọ̀. Ẹ̀mí wá play ti tèmi nìkan, mo wá fi ti Sẹ̀lẹ̀ lẹ̀. Ṣé ti mọ̀ pé bias nǹkan kan ti ń ṣẹlẹ̀ láàrin àwọn méjì nìyẹn?
Kí lẹ wá ń try láti sọ ń tì bá?
Ó túmọ̀ sí wípé kò sóòótọ́ láàrin yẹn.
Ó gbé tàníkì náà jáde, kò gbé tara ẹ̀ jáde, méjèèjì ló gbé jáde.
There is something missing. Nǹkan kan miss láàrin méjì yẹn.
Ẹ ní sùúrù náà, Golden Seal, ẹ báyìí ní ẹ̀yin gangan ẹ̀ understand ọ̀rọ̀ yìí. Ẹ mọ̀ pé ní July tí ọ̀rọ̀ Mr.
Ok, mo ti
Pierce jáde, tá fà á tó di wàhálà tó dìjọ̀gbọ̀n. You understand? God protection wa ní ìgbà yẹn ni ọmọ Success wá bọ̀ òun Ló wá sọ fún òun pé báyìí ni kóun ṣe ṣe. Ó wá send voice note ọmọ Success bó ṣe lo òun láti lọ enter Mr. Pierce, ó pretend fún Mr. Pierce bí DSS, stuff like that. This thing is connecting. Ẹ̀yin tẹ́ bá understand lẹ understand. Ó dà pé àwọn Sister Tomilola àti Sẹ́ńbà Tomi wọn máa understand. Ẹ̀yin lẹ understand.
Èmi understand, èmi understand.
Okay, àyànfẹ́ náà máa understand.
Golden Sea. Golden Sea, before this voice note tọjọ́ ń kọ́ra wọn ní wèrè, ọmọ size ti ń gbowó o, God protection ti ń gbowó o. So ìgbà wo ni plan wọn ṣẹ̀ṣẹ̀ come up láwọn ẹranko wọ̀nyí?
God bless you. Débi wípé gan máa yìí àti Mr. Vincent, wọ́n fẹ́ ran ọmọ Success lọ́wọ́ lọ sí London o. Tán ti gba passport ẹ̀, tán ti fẹ́ help ọmọ Success o, ìyẹn Mr. Pierce o. Ìgbà yẹn lèmi fi wá drag ọmọ Success pé ingrate ni ẹ, ẹni yìí fẹ́ ṣoore fún ẹni àti Mr. Gbà yẹn ló fi jáde wá, ló wá pé Mr. Vincent láàárọ̀ tí ó fi ní tí mo fi sọ fún yín pé àwọn ẹni yìí fẹ́ rún ẹ lọ́wọ́ ni, ó dẹ̀ jáde wá, ó dẹ̀ wá ń ṣe báyìí fún un tó fi di wàhálà gbà yẹn láà ṣebí nǹkan tó fàjà gbogbo wa nìyẹn.
Ọ̀kí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣe rí VN yìí, irọ́ ni VN yìí pàdé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe voice note yìí síra wọn nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ ni. Wọ́n fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ àwọn fi dùn létí àwọn èèyàn ni. Ṣẹ́yìn náà ẹ̀ understand ni? Rí voice note òṣìwò náà play tẹ́yìn náà wà tẹ́yìn náà lọ sùn rẹ́kọ̀ ẹ. Ṣé ọ̀dẹ̀ náà pà wá ìyá táwa lórí TikTok ni? VN tó ṣẹ̀ṣẹ̀ ṣe fúnra wọn láìpẹ́ láìpẹ́.
àti Sister Tómilọ́lá àti sin àti tẹ́lẹ̀ bẹ́ẹ̀ mọ̀ nǹkan tó jẹ́ kí n play voice note. Chairman ní ìgbà tá à ń sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ lórí ọ̀rọ̀ ọmọ Success, cause à ń sọ̀rọ̀ 12 million, à ń ṣí owó ọmọ Success sí ₦12 million bí báyìí. Kò tí ì pé one hour, ọmọ Success ṣe wá lọ send voice note. Sister Yemi sọ pé màá play voice note yẹn, máa understand. Ó wá reply pé òun ò dárúkọ 2 million kankan. Èmi wá sọ wípé lẹ́nu sínsìn, báwo lọmọ Success ṣe mọ̀ pé à ń sọ̀rọ̀ òun pé owó tó fẹ́ gbà ₦12 million ní within one hour? Ọmọ Success ti reply. Sister Yemi sọ wá ní èmi wá ní èmi ṣàwá ń sọ̀rọ̀ pé irọ́ ni, kò sí ní prison.
Ẹ wo, ẹ má bínú, ẹyọ ọmọ mi, ó ká mi lára, ó ká mi lára.
Ẹ ti tún bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ mute.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó ká mi lára.
Wọ́n ti mọ̀ sí pẹ́ pé kò sí
Ó ká mi lára, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ká mi lára.
Àwọn èèyàn kan ti fún Ọlọ́run ti fún wọn lẹ́bùn pé kọ́ wọnú ẹ̀mí.
Ó ká mi lára, ẹ jọ̀ọ́. Mo ń ṣépè fún wọn lọ́dọ̀ láti ń sìn bọ́ṣọ náà fẹ́ gbowó fún ọmọ Success ni. Mo lọ́mọ Success wo náà gbowó fún? Mo ń ṣépè fún wọn, ó ká mi lára, ẹyọ ọmọdé, ó ká mi lára, ẹ ó ká mi lára.
Kí ló ń ka yín lára? Kí ló tẹ̀ ṣe fún ọ? Ṣẹ́yìn lẹ fẹ́ dáwó ní kí n ti yín?
Kí ló tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, tó ń purọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn?
Oh my God. Ẹ jẹ́ kí mi ṣàṣàlàyé ọ̀rọ̀ dé sọ fún lọ jàre. So
Ẹ ń lọ jẹ́ mo lẹ́ ń lọ.
Chairman wa ní, Sister Yemi sọ wá ní ẹ tá a bá gbàgbé ọ̀rọ̀ ihò. Chairman wa ní àwọn máa ran ọmọ Success lọ́wọ́, pójú ló ń rójú ṣàánú, pé àwọn kan máa ràn án lọ́wọ́ ní under Mo PS Foundation. Èmi wá yarí pé kílẹ̀ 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 sọ́ọ̀sì yẹn mọ́ kílẹ̀ pé Sister Yemi sọ wá attack mi wípé ẹ ojú ló ń rójú ṣàánú, tá a bá gbàgbé ọ̀rọ̀ náà, a lè rẹ́ni bá ṣeré. Mo wá ní ọ̀rọ̀ July lẹ̀ ṣì ń sọ, voice note tó jáde lọ́dọ̀ bọ̀dá láti recently nǹkan èèyàn. Sister Tómilọ́lá, tó bá tẹ̀ wá jẹ́ pé ó wà lẹ́wọ̀n tóòtọ́, ṣó yẹ kó ṣẹ̀ṣẹ̀ tún send voice note tuntun sí God Protection? Ṣó yẹ kó tún ṣe Ìwọ tó wà lẹ́wọ̀n o.
Nísinsìnyí nísinsìnyí tá a ti ń sọ̀rọ̀. Ah,
Ẹ jẹ́ wá play nǹkan tó send ń sin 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 tá à ń sọ̀rọ̀ ń bíbí báyìí sin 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 sin. Ọmọ Success ò sí lẹ́wọ̀n. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀.
Àwọn èèyàn kan
Ah ah, Sister Yemi, Sister Yemi náà ti sáré delete voice note tó send sí mi.
Ẹ máa ka message sẹ̀lẹ̀ náà.
Lórí sí ẹni sùúrù, lórí sí ẹni sùúrù, lórí sí.
Wọ́n làwọn tiẹ̀ sọ so àwọn ní
Sister Yemi ti delete voice note tó send sí mi.
Imagine.
Mi ò dá sọ̀rọ̀ ẹ̀, mo ti delete àwọn message ẹ̀, gbogbo ẹ̀ kan mo ti block ẹ̀. Mi ì dá sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Mr. Golden Sister Yemi ti delete voice note tó send sí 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 sí.
Èmi kò lè kó mú lórí nǹkan tí mi mọ̀ ń pa.
Golden Silo, àní Sister Yemi ti delete voice note tó send sí mi sí sí tí mo play sí sí.
Wọ́n ti
Kí ló dé tẹ́ fi delete ẹ̀? Wàláì. Mo ní mi trust anybody mọ́ lórí justice system.
Kí ló tẹ́ fi delete ẹ̀? Ah, kí ló dé fi delete ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ta ló fẹ́ jẹun?
Ẹ fọmọ mi lórí lálẹ́ yìí.
Mo wà ní ìgbà mo ń ṣe nǹkan, mo ń ṣe nǹkan bíbá.
Kí ló dé tí ẹ fi
Ẹ mo ń gbọ́ yín, kí lẹ sọ?
Ṣé pé mò ń sọ pé bí Sister Yemi ṣe sọ lórí ọ̀rọ̀ owó ọmọ Success pé ṣe ṣe pẹ̀jọ
Kí lẹ sọ? Ọ rárá, mo ti delete ẹ̀, mi ìdá mi ò mọ̀ ń pa anything. Mi ò gba ₦1 lọ́wọ́ èèyàn. Kí ẹ má máa pass insult mi lára. Pé bóyá èmi àtọmọ tó ṣẹ̀jọ mọ̀ pa. Mi ò, èmi kọ́ mo rán ibi tó wà. Ọlọ́run tó lọ́rọ̀ lẹ́yìn.
Wọn ní ẹ gba owó náà.
Mo ti block ẹ̀, mo ti delete everything.
No, wọ́n sọ pé gba owó ẹ.
Wọn ní ẹ gba owó náà, Sister Yemi.
Ìrànlọ́wọ́ tèmi lè ṣe, mo ti ṣe ti tèmi.
Ọlọ́run ti sọ pé yẹn ti lọ látànà.
Ní káwọn èèyàn kan máa sọ̀rọ̀ yìí.
Mo ti delete nọ́mbà ẹ̀, mo ti block ẹ̀.
Iṣẹ́ mọ̀
Mi fẹ́ wàhálà.
Bẹ́ẹ̀ ṣe delete ẹ̀yẹn ń sìn, àwọn èèyàn máa sọ nǹkan mi bóyá tó ń ṣàbòsí. Ẹ bá ti má delete.
Àbòsí ló bá dé, Sister Tẹ́tà kí Sister Yẹmi wá.
Message ẹ̀, mo dẹ̀ ti block ẹ̀, mi ń parọ́.
Ṣé bí Sister Yẹmi, ẹ fẹ́ gbọ́, èmi máa sọ tẹnu tèmi. Àti ilẹ̀ Sister Yẹmi àtọmọ success ọ̀rẹ́ jọ ni wọ́n.
Voice note yẹn èmi ti wá forward ẹ̀ lẹ́yìn tó delete ẹ̀ yẹn tí wọ́n á kọ́.
Ọ̀rẹ́ jọ ni wọ́n.
Ọmọ àlè ní stay wicked yìí o, ọmọ àlè lọ tá wọn. Ah, Ọlọ́run ṣàánú o, it is well. Wọ́n kí ló fẹ́ fi, ah, Ọlọ́run ọba kó kúkú sọ pé ẹ jọ, ẹ má máa live fake life o. Ẹ hàn pé máa sọ fáwọn fake life ò dáa. Tó bá ti sọ̀rọ̀ sókè, Ọlọ́run á gbọ́wọ́ ẹ sókè. Sọ̀rọ̀ sókè.
Wọn Most wọn, Golden Seal.
No, I no dey fake myself o.
Ẹ kalẹ̀ most wọn ṣẹ́rí, most àwọn àtàjọ wà lórí TikTok, fake life ní gbogbo wọn live.
I never
Fake life. Most of them are liars. They are nothing.
Gòkè. Make I appreciate.
Make we live the life wey God give us to live. Ọlọ́run ló ń gbẹ̀dá ga.
Wọ́n ṣe ẹjọ́ ta.
Ẹ máa live fake life.
Same card mo ti mẹ́ńtọ́ fi bá ń ṣe competition o. Supreme ni ẹ mọ̀ pé Supreme náà ni ìyálàyà yín ni mo jẹ́, ebi ò lè pa wá, máa wá sí lówó kọjá yẹn. Supreme ló bá ṣe competition.
Supreme ni sẹ́. Supreme ni sẹ́.
Nẹ́kẹ́nẹ́, èwo wá ní packaging?
Ní ọ̀fẹ́ pé weekend, wọ́n ní, "What is the content of your voice note?"
Ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo ń gbọ́ "come to see, come to see", kí ló ṣẹlẹ̀?
Sí ò ní o.
Gbóná Adùkẹ́ ọgbà lọmọ Àdùkẹ́ yìí.
Ọmọ ilé ayé yìí, fear people.
Ẹ jẹ́ kí Sister Yẹmi mọ̀ páwọn wise, ẹ play bí ẹ.
Àdùkẹ́ ọgbà ni ẹ, ọgbà ọmọ Ọlọ́run.
Láti avoid no dragging ni ẹ mọ̀ pé ẹni lẹ́ni ẹni lẹ́ni ní
Golden Seal kò lè ní da fọ́tà yín fún nǹkan tẹ̀sán sí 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 sí.
Ẹ yẹ má bínú, ẹ má bínú.
Let's call a spade a spade.
Aniki, Aniki, ṣé mọ̀ wọ́n ti wọ́n ti tákù pẹ̀lú mental health wa, wọ́n ti drain mental health wa,
Let's call
Àní ọgbà Àdùkẹ́ ti yà kan sórí TikTok Ọlọ́run.
so àwọn náà láti jẹ́ kó mọ̀ pé Ẹ nǹkan tó fẹ́ ka yà náà nìyá dẹ̀ máa yà because àwa ò lè bá wọn parọ́, àbá wọn ṣe 70-30.
Àǹtí Yẹmí dẹ̀ wá, àǹtí Yẹmí rò báwọn Wọ́n mọ̀ pé ọ̀gbà ni Àdùkẹ́.
Ẹ fi
Àti ẹ
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà?
Aha. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn wòlíì àwọn wòlíì wa láwọn ti kọ́kọ́ rí.
Owó yìí náà ni, owó yìí náà ni àwa tá a gbowó àwa tá a gbowó tá a ń ṣe pepper dem, àwa ló ń lẹ pọ̀ mọ́ ṣíà fún, ló ń ranjú, ló ń fẹ̀dí àwọn tó dẹ̀ ń pín 70-30, wọ́n ríra wọn.
Ìdájí yẹn tún ṣẹlẹ̀ again ni.
Àwọn olè, àwọn olè wọn máa ṣe bí èèyàn gidi lórí TikTok, iná la jó yín.
Ẹni sùúrù, mo ṣáà ń gbọ́ come to Golden Seal, come to kí ló ṣẹlẹ̀?
Fíìmù ni o.
Ìgbà wọ́n screen record àwọn nǹkan fún mi, mi ò tí mò ń gbọ́ kan lọ, kò yé mi rẹ̀ pé Sakuba ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò yé mi kí ló ṣẹlẹ̀.
Ẹ tí gbọ́ ìtí Múyìwá náà ti sọ. Múyìwá náà ti bá òun àti Yomi ti tutọ́ síra wọn lójú lẹ́nu.
Ṣé lórí Golden Seal bí?
Àìrọ̀ dọ́là tí ni.
Kí ló dé?
Mi kẹ́kọ̀ọ́ mi ò rí pé mo níyẹn bí ò jẹ́ òun wọ́n send yẹn sí mi.
Oh, God.
Ah, ó pọ̀ o.
Wọ́n tún ti ń gbowó, wọ́n tún ti ń gbowó kan lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n kí ẹ̀jẹ̀ bí ẹ̀ ní Sister Yẹmi forward
Inú màá ti bí mi o.
Wọ́n send yẹn sí mi o.
Ah.
Wọ́n ní wọ́n ti delete ẹ̀.
No, wọ́n ẹ̀
Yomi sọ pé òun ní kán gbé ìgbésẹ̀ kan pé
Mr. Tomilola.
Tó tún dáwọ́ ni.
Mr. Tomilola.
Àní wọ́n ti dáwọ́ lé ní kán dáwọ́ lé ní sẹ́ẹ̀kọ́ tí mo ṣe gbèsè lẹ́ẹ̀kan nìyẹn.
Ṣé wọ́n ní àwọn kan ní wọ́n mú ọmọ success, wọ́n mú ọmọ success.
Nǹkan tí mo ṣe gbèsè nìyẹn.
Mr. Tomilola. Mr.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kan ti wọnú ẹ̀mí.
Tomilola. Látọ̀ la lọ, a máa bẹ̀rẹ̀ hosting wa padà. Àwọn ìyá yẹn àní máa gbé wọn sókè, a máa ṣe a máa fi nǹkan wa tá à ń ṣe tẹ́lẹ̀, a máa ṣe padà.
Àwọn èèyàn kan ti wọnú ẹ̀mí. Àwọn wòlíì wa wọ́n wọnú ẹ̀, wọ́n láwọn ti mọ̀ from the one pé kò ń ṣòótọ́ lọ́mú.
A máa wọnú ọmọ success, a máa wọnú ẹ̀ jáde.
Tó bẹ̀rẹ̀ hosting yín lọ́la, ẹ sì sọ nǹkan tó ṣẹlẹ̀ lénìí náà. Ṣé
A máa bẹ̀rẹ̀ bá a ṣe ń ṣe náà.
Ẹ dúró, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
You come lásán, you collect ní.
Supreme, can you hear me? Nǹkan tó ṣẹlẹ̀ ní
Ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan ní Golden Seal mi láìkiri tẹ dájọ́ yẹn sí. Ó yẹ kẹ́ dájọ́ yẹn fún Yẹmí Store dáadáa.
Ah, ó yá, sorry, our person na abeg, abeg.
dáadáa. Ẹ má máa
You know say I no lẹ́yìn wọ́n yẹ fi wọ́n lẹ̀.
Perry, ẹ on mute. Perry, ṣe wà ń bíbẹ̀ yẹn, ṣe on mute.
Ẹ jẹ́ ká ẹ ká sọ fún Supreme bó ṣe ń lọ.
Ṣẹ́rí ọ̀rọ̀ PS yẹn a máa dá.
Ẹ ká sọ fún Supreme bó ṣe ń lọ.
Perry ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀.
Ẹ ní sọ̀rọ̀.
Ṣé Perry wà ń bíbẹ̀ yẹn? Táwọn bá ti gbọ́rọ̀ PS, ọmọ ní ká má sọ ọmọ ní mi ìdẹ́ ní kankan. Perry ti bọ́lẹ̀.
Perry ṣe wà ń bibẹ̀ yẹn jẹ́ send request padà fast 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 fast. Èmi ò fẹ́ máa bá àwọn àgbàlagbà yẹn sọ̀rọ̀ PS mọ̀ kọ́sọ́ wọn mọ́ bí tó ti bẹ̀rẹ̀. Wọ́n kàn ń destroy mental health wa.
Nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí Wọ́n ṣe pé kọ́ dáwó fún ọmọ Success, which the topic was raised by Yomi Store.
Àwa la bẹ̀rẹ̀ o. Àwa la bẹ̀rẹ̀ o.
So she just feel concerned and she said we should please, what can we do? So olúkálùkù ṣáà bẹ̀rẹ̀ submission lórí ẹ̀. So when we are giving that submission, Aduke came in.
Golden tí mo lọ́tọ̀, kí ni Yẹmí sọ tún ṣe o?
Ẹ ní sùúrù.
Mo lọ́tọ̀, mo dé sí mo bá Yẹmí sọ.
Ó dá mo ti gbọ́ mọ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. So aṣáájọ ẹyẹ ẹ ní sùúrù, ẹ mute. Aṣáà ń sọ̀rọ̀ yẹn lọ ni Àdùkẹ́ wá ní rárá o, ìgbà yẹn Sẹlẹ́gàn tẹ̀ tí come on board at all, àti kọ́kọ́ ti fà á lọ láàárọ̀. So ìgbà tó dẹ̀ sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ́bọ̀, chairman was here, so chairman wa náà wá fi concern pé kí la rò bí á pé a lè ṣe. So Àdùkẹ́ wá ní pé no, pé wọn ò lè kọ́ máa fi PS foundation fi ran ọmọ Success lọ́wọ́ because she was the one, she was the first person who started this dragging. She started it from the beginning. Mo wá ní à pé chairman ò sí bíbá nígbà tí ọmọ Success bẹ̀rẹ̀ dragging yẹn. Chairman ṣì ń claim àwọn bọ̀tí ẹ mọ̀, bàbá mi aláyé, bàbá ṣì ń claim aláyé ń gbà yẹn, wọn ò mọ̀ kankan. So kọ́ máa wá fún kọ́ fi bàbá sílẹ̀. So àwọn á ní pé àwọn fẹ́ wò pé iye tó bá kù yẹn bóyá kọ́ ràn lọ́wọ́ nínú ibẹ̀ yẹn. So wọ́n ṣáà ní pé tó ṣáà ní pé rárá pé kò rí bẹ́ẹ̀.
Perry wà ń bíbá yẹn pé wọ́n wọlé.
So ibi tá àwọn á convert, ó wá ní ó ku èló ló ní pòkú lẹ́ẹ̀kan yẹn ná, 3,500 àbí? So no, àwa convert $800, $8,000. Wọ́n ní ó ní $8,000 ní owó yẹn, gbogbo tó ní kàn ń mú wá. Wọ́n wá Àdùkẹ́ àti Àyànfẹ́ wá convert $8,000 yẹn, ó wá wọ almost ₦13 million. So Àdùkẹ́ wá ní láyé pé owó yẹn ò tó bẹ́ẹ̀, pé ìlú Àràbù kìnìkan kìnìkan bá dẹ̀ ti mú yàn ẹni màá ṣáà sọ̀rọ̀ lé lórí ṣá, bla bla bla. Olúkálùkù ṣá lọ. Kò sí ìwọ 2 hours, ọmọ Success now replied Sister Yemi, sending a voice note to Sister Yemi that àwọn èèyàn kan wọn sọ pé 12 million o, òun sọ pé $8,000 ní o, òun ah ní ọ̀rọ̀ tá a sọ kò sí wọ 2 hours, and she gave a voice note replying Sister Yemi that kìnìkan kìnìkan o, owó yẹn òun sọ bẹ́ẹ̀ o, tó ṣáà help òun.
Ṣé ẹ mọ Golden Seal, mi ì fẹ́ kẹ́ explain, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe. For us to believe Mr. Sister Yemi is not a snitch, wọ́n need láti àwọn gangan máa play voice note yẹn fúnra lára wọn. Tó bá ti play, ẹ̀mí ò ní bẹ́ẹ̀ ṣe delete bẹ́ẹ̀ máa kí ló dé tẹ́ fi send the voice note yẹn gbà tẹ́ mọ̀ pé máa padà delete ẹ̀? I want to know the reason why. That's an attitude of snitch.
So nígbà tó ṣáà sọ ẹ ní sùúrù Ọmọ ẹ nígbà tá a ṣáà sọ̀rọ̀ yẹn lọ ṣá, kò tí ì pẹ́ náà kó tó di pọ́n play voice note yẹn ní Sẹ̀lẹ̀ bá wọlé, Sẹ̀lẹ̀ bá nípa
That's snitch. Let's call a spade a spade.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, anything insult mi ò fẹ́.
àwọn tí wọ́n ti pé pé kò sí nínú prison.
Mi ò mọ ọmọ sọ́ọ̀tẹ̀ tí bí lágbèjọ mọ́ra rí o.
Imagine who is that deceiving? Ó kàn dùn mí.
Anything insult mi ò fẹ́.
Nǹkan kan tí Sẹ̀lẹ̀ ṣe tó bí mi nínú, ẹni sùúrù, ẹjọ́ ẹ jẹ́ kí n sọ mind mi.
Mi ò fẹ́. Iṣẹ́ tí mo ṣe ní wípé nígbà téèyàn send kan sí mi, ọjọ́ bàdá láti lónìí lọ.
Sẹ̀lẹ̀ ṣe kankan tó bí mi nínú. Sẹ̀lẹ̀ rí nǹkan nínú message bẹ́ẹ̀ yẹn, wọn ò dẹ̀ kárí anybody àlọ́ àwọn èèyàn dẹ̀ dáwó.
Èmi náà mo bá ti sọ̀rọ̀ yìí bí kí gbé ọ̀rọ̀ yìí padà wá bí ló jẹ́ kí gbọ́rọ̀ yẹn padà wá síbí bá.
Everybody dẹ̀ dáwó bẹ́ẹ̀ yẹn. Sẹ̀lẹ̀, that's not good, that's not fair.
Bọ̀dá Bọ̀dá láti ló ní bá òun lọ bá.
Kò dáa. Ah, ẹ dẹ̀ máa ti
Torí pé àdẹ̀sọ, mo rí pé àwa la sọ̀rọ̀ yẹn bí. Ó dẹ̀ ní wọ́n sọ lọ́dọ̀ bọ̀dá láti. Ní ìwà mi ò lọ́dọ̀ bọ̀dá láti.
Sọ̀rọ̀ yẹn.
Òun ló dọ̀hún tó dé.
Ọ̀gbìn ló ní pé kí n má sọ, ọ̀gbìn ló ní kí n má tú àṣírí pé wọn ò mọ ọmọ Success.
Mo message èèyàn láti jẹta, kò reply mi rárá. Ó ń ṣe reply mi lẹ́nìí.
Bínú ṣe ń bí mi tó, bínú ṣe ń mi, ó sọ̀rọ̀.
Mi ò like ẹ o. Torí ẹ̀ mo ṣe delete message ẹ̀, mo dẹ̀ ti block ẹ̀. Simple.
Ẹ wo
Torí mi tẹ̀ fẹ́ wàhálà mẹ́rin mi. Mi ò gbá 1,000 lọ́wọ́ yẹn débi tí wọ́n á máa rojọ́ o.
Ẹ̀yin náà wà lára àwọn tẹ, ẹ̀yin náà wà lára èyí tẹ pè mí ní ẹ ẹ snitch nígbà tí ó ṣẹlẹ̀ láyé mi àtọmọ Success àti Làgàtà tí mo screen record lórí ọ̀rọ̀ Mr. PS yìí ńgbà yẹn náà. Mo mọ àwọn tó pè mí ní snitch, mo mọ àwọn tó pè mí ní òdà.
Oh, Yemi store delete the voice note yẹn lọ́dọ̀ tí yín náà àbí? Did she delete that message from you? That voice record náà láwọn send sí yín sínsìn. Wọ́n delete ẹ̀, ẹ hàn mute, wọ́n delete ẹ̀. Mo fẹ́ mọ̀ bóyá ọwọ́ mi nìkan ni wọ́n ti delete ẹ̀. Mo fẹ́ mọ̀ bóyá èmi ni.
Perry, unmute your
Perry.
Yes.
Mo ní voice note tí Yemi store send sí yín, ṣé wọ́n delete
Wọ́n ní kó send ẹ̀ sí mi, wọ́n dẹ̀ láwọn ti send ẹ̀ sí ẹ.
Dude, kò sí wàhálà, nǹkan tí mo fẹ́ mọ̀ ni màá wá surprise yín. Ìyá tẹ̀ ń rojọ́ fún ti lọ, cause mi mọ bí téèyàn ti máa wà nù prison tó dẹ̀ máa reply wa within one hour.
Ẹ̀mí
Kò ṣe 12,000 náà ṣe kínní kan o, $8,000 lòún pé o. Are you daft?
Àdùkẹ́, wọn ló máa wà nínú recycling bin ẹ̀.
Ajé kò tẹ̀ need recycling bin. Nǹkan tèmi fẹ́ béèrè gangan lọ́wọ́ Yẹmí Store ni pé why did she delete
Dùkẹ́ náà ò ní lọ́wọ́, ẹ má dààmú ara yín, ó ní lọ́wọ́, ó máa play ẹ̀. Wọ́n lè èmi gan ti ṣe mistake out of ìbínú mo fi ṣe, ó lè resend ẹ̀ sẹ́mi náà. Èmi náà ní lọ́wọ́ padà.
Àwọn náà ti dọ̀mọ́ sọ́sẹ̀sì tó delete evidence.
Ọ̀la mi trust mi ajé.
Ẹ calm down, sister.
Trust.
Ṣé la tún já sí báyìí?
Ó dẹ̀ reply wa láti inú prison.
Ẹ̀wọ̀n ara
Within one hour, ó dẹ̀ reply wa láti inú prison.
Eh, now, now, now.
Wọ́n máa ra ticket fún ẹ lọlé straight ni.
Ìjà.
Ṣé ọmọ success tiẹ̀ ó lórí mẹ́ta?
Within one hour, ó dẹ̀ reply wa láti inú prison, ọmọ success. Ah, mo tún fọ́ o.
Ibi tí ayé ti bá
Mo dẹ̀ fẹ́ gba
Nígbà tá a jọ wà bí kan, kí ló ń yà yín lẹ́nu ń bẹ̀? Ṣé bíbí kan lájọ wà pẹ̀lú àǹtí Bọ́láńlé tó wà lókè?
Ẹ jẹ́
Tẹ́ padà wá. Ọ̀dọ̀ tẹ̀lé yẹ̀ sọ́dọ̀ tẹ̀lé. Ẹ ní wípé ọmọ success fún yín message kan sìn nípa ọ̀rọ̀ tá à ń sọ ń bìbà yìí sìn.
Ìyá fi mí làkàlàkà.
Ṣé ti gbàgbé?
Orí ìyá Mohbad mo fẹ́ kọ báyìí.
Ìbádọ̀ tẹ̀lé la wà lọ́jọ́ náà. Tẹ wá para, tẹ́ ń para, tẹ́ ń para, tẹ́ padà wá bá mi ń bẹ̀. Ṣé mi sọ̀kalẹ̀ lọ́dọ̀ ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ náà lẹ padà wá bá mi pọ́ ọmọ success tẹ́ ń para tí mo ní ẹ má porúkọ yìí bí la wà.
Ṣé ń gbèjà ọmọ success ní báyìí? Ṣé ń gbèjà ọmọ success ní báyìí? Mo lẹ́lẹ́kẹta tó máa ṣẹlẹ̀ lélẹ̀, a máa sọ̀rọ̀ lórí ọmọ success dẹ̀ máa ó dẹ̀ máa connect, á dẹ̀ reply wa nǹkan tá à ń sọ.
Mi ò fẹ́ dá sọ́rọ̀ ọmọ success mọ́, Mi ìfẹ́ dá porúkọ mi kò sí tó kàn mí.
Kí lẹ wá ń fà? Kí lẹ ń fà gangan náà?
Orí TikTok ní gbogbo agbègbè. Mi ìmọ̀ èèyàn kọ́kọ́ láti fi
Ẹ kí lẹ wá ń bá mi fà ń sí báyìí? Ṣé ń sọ wípé kò ẹ̀wọ̀n ló wà nǹkan tẹ́ ń jà láti sọ fún mi nìyẹn àbí?
Rárá o, kò kàn mí, ẹ ti ní pé kò sí ń bẹ̀. Èmi níwà èmi tó ti wà kò sí sílẹ̀ kan yẹn day one ni èmi tó ti wà kò sí pé mi ò lè dá sọ̀rọ̀ yìí mọ́. Bọ́rọ̀ yìí náà fẹ́ yé mi day one.
Ìgbàgbé pé Yẹmí Store bọ́n ṣe máa ń ṣe nìyẹn gbà tó ṣe tá a jọ máa ń ṣe láì papọ̀. Ọ̀kìn ẹ play ẹ̀ tẹ́ bá ní lọ́wọ́ ẹ fi Yẹmí Store sílẹ̀. No be today you know am.
Sẹ̀lẹ̀ dey fear dragging no. Ẹ má drag Sẹ̀lẹ̀ ẹjọ́.
£7.
Yeah, it's Yeah.
£7. Yeah.
749.
749. Okay. Yeah, pack. How many chicken is this?
Four.
Four, right?
Sọ̀nà wọ́n jẹ chicken títí títí ìdí lọ́ jẹ chicken sí. Ó yẹ gbẹ́nu sí máìkì, ó yẹ play ẹ̀, ta ló ní lọ́wọ́, ta ló fẹ́ play ẹ̀ fún ayé ẹ̀ play ẹ̀.
Ọ̀kìn tẹ́ bá ní ẹjọ́ ẹ play ẹ, ẹ play ẹ play ẹ play ẹ. No be today.
No, ọwọ́ Àdùkẹ́ ló wà, Àdùkẹ́ dẹ̀ ló fi wá ń ṣàkọ́nsìn.
Ọ̀kìn ẹ play ẹ̀ náà. Ọ̀rọ̀ Yẹmí Store àtọ̀rọ̀ Sister Dára sí mi ìgbà yẹn tájọ máa ń ṣe láì
Pé ẹ má máa kéèyàn, ẹ má máa live fake. Ẹni tó bá ṣì ń live fake life, ẹ stop fake life. Fake life doesn't help. Anything can happen at any time. Fake life.
Mi lè fẹ́ fake life títí tèmi ni.
Tó ní ìbẹ̀rù.
Èmi náà máa make owó.
Ẹ má irọ́, ẹ má live fake life o. Kò dáa, Ọlọ́run. Kò dáa at all. Fake life kò dáa. Máa live fake life pé o wà ní kinní kan, o wà ní Turkey, o dẹ̀ wà ní Iraq. Ah, Iraq sí Turkey. Kí ló ṣẹlẹ̀ gangan? Thank you, baba. Ah, ẹ̀sùn record ẹ mú Àyànfẹ́. Àyànfẹ́ ti sùn.
Ó súnmọ́ Turkey, ó súnmọ́ Turkey, ó súnmọ́ Turkey.
Thank you, bàbá mi. Thank you. Ẹ máa live fake life. Mo ṣe wà yìí, mi ò ń live fake life. Tí bá tọ kámẹ́rà mi ń gbà yẹn, Ọlọ́run ọba, mo fi títóbi Ọlọ́run ọba aláàánú mo fi ṣẹlẹ́rìí. Tí gbà tí mo ṣe wà ní Egypt, tí bá tọ kámẹ́rà mi, àwọn èèyàn máa sọ pé, "Ah, irọ́ ló ń pa, ò sí ní Egypt, ò sí ní kí n máa ní ibẹ̀ mú wa." Màá tún máa fún Ọlọ́run búra, wọ́n máa ní àánú, but you don't look like you are there, kìnnìkan kìnnìkan. Tí bá wá ṣèdí sí wọn, lọ́ máa ní, "Ah, ẹni wà bẹ́ẹ̀ lóòótọ́." So why would I be lying? Why they give me money ni.
Everybody ló máa wà okay nínú justice for Mohbad last last.
Everybody go dey okay.
Everybody is gonna be all right at last.
Ẹ tí dáwó fún mi látàárọ̀ àbí?
Owó wo ló ń dá? Olówó sọnù.
Ẹ dáwó fún mi.
Bẹ́ẹ̀ no, Daddy Liam la fẹ́ dáwó fún sìn. Daddy Liam.
Ẹ bèèrè lọ́wọ́ ẹ̀
No, Stay Wicked la fẹ́ dáwó fún. Stay Wicked la fẹ́ dáwó fún. So kó lọ gbé Liam kó jọ. Ó di oyin tó ti ṣọmọ ẹ̀ ṣe wàhálà ti tó. Àbí kí ni?
Ṣe fẹ́ ṣe threesome? Àkùpọ̀jọ ṣe fẹ́ ṣe threesome?
Èyí lágbára wọn. Mi èyí lágbára one sum, three sum mo fẹ́ ṣe, kí ló dé sógun láyé ni?
Ẹ lè ṣe two sum now.
Mi ò lè ṣe one sum gan.
Ó ti pẹ́ tí mo ti sọ pé kán donate owó BBL fún mi, kò sí anybody tó turn up sí mi. Ó dìgbà tọmọ success báyìí wọ́n ti donate 2 million. Ìṣẹ̀dá mi máa dà fún gbogbo yín.
Ṣé ẹ̀yin gbàdúrà kẹ́ máa ní problem tẹ́ máa dáwó fún yín ni? Ọlọ́run ní jẹ́ kó dáwó owó.
Mo fẹ́ ṣe BBL, BBL ni mi fẹ́ ṣe.
Ṣèbí ẹ ní fóònù aláfọwọ́fà. Fóònù yẹn gangan ló fẹ́ jẹ́ orúkọ ara ẹ̀ yẹn, fóònù àfọwọ́fà ní fóònù yẹn. Ẹni gbọ́wọ́ lẹ fi ń fà á. Ẹ fẹ́ ṣe BBL láti fi ṣe kí? Láti fi ṣe kí ni BBL? Kí ló yẹ fẹ́ fi BBL ṣe? Ẹ wo, mo fẹ́ kọ́ hospital mi, ẹ jáwó fún mi, mo fẹ́ kọ́ hospital mi.
Ẹ káalẹ́ gbogbo ilé o.
Gódísì.
Ẹ káalẹ́.
Gódísì.
Ẹ fẹ́ kọ́ hospital. Ṣé ẹ̀yin ni bàbá Mohbad tọmọ ẹ̀ kú la fi fẹ́ kọ́ hospital fún yẹn?
Ẹ àní kí ẹ ní sùúrù, àfi sùúrù, ọ̀rọ̀ ilé ayé sùúrù ni o. Sùúrù ni o, sùúrù ló gbà o.
Ẹ mọ̀ pé ẹ support ẹ lára fan bàbá ni, lára fans bàbá ni ẹ support bàbá nígbà tó ní pé ìgbà tó bá sọ wípé kí lorúkọ ẹ leprosy máa mú wọn. So ṣé ìfẹ́ gba leprosy ni lẹ ṣe ní ká dáwó fún yín?
Èmi ò ń ṣe fan bàbá, èmi fan Mohbad lèmi.
Ah, fans, mo máa ń rí yín ní fans bàbá náà.
Ẹ̀hẹ́n, tèmi máa fan Mohbad lèmi.
Ẹ máa ń support bàbá.
Máa tí bàbá yẹn, tí bàbá bá kú, Mohbad ò lè get justice mọ́ ni mo ṣe ń support ẹ̀, kì í ṣe pé bóyá nǹkan.
Ẹ Ok, gbogbo eléyìí tó wá ń lọ tá à ń gbọ́ láti ìjẹta yẹn kọ, ẹ rí kankan sọ sí.
Bí ẹ mọ̀ tí n bá ti ń treat àwọn patient mi tó ti ń gbádùn, èmi ò mà tún gbọ́ kankan mọ́. Wọ́n ti gé àṣà. Tí àwọn patient bá ti ń san tó ti ń sanwó mi, wọ́n ti gé àṣàkẹ́ létí lọ ni, mi ń gbọ́ kankan mọ́. Ah.
Wẹ̀ kọ́ lọ.
So tẹ́lẹ̀ kan bá sọ pé bóyá ẹ mọ̀ pé ìjẹ́ wàá lọ bàbá ẹ láàyè, ààyè wà fún yín tẹ́lẹ̀ bí ṣe kiri bọ̀ ní Nàìjíríà bí.
Bíbí gan ni ò ti sáyè, ta ló bá yín sọ bẹ́ẹ̀? Àyè pọ̀ fún yín Nàìjà ju bí lọ.
Epo 1,250, kéèyàn tó ra lítà mẹ́rin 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 sínú mọ́tò kó wá fi wá lọ́ máa ṣe TikTok kiri.
Ẹ fi ra.
Pẹ̀lú bá ṣe tí ẹ bá lọ ṣe TikTok kiri pẹ̀lú epo kiri, ẹ ṣé ọmọ ò ní lọ sí school àbí? Ẹ wo báwọn wọn kọ́ get justice, báwọn kọ́ máa get justice, ó ti sú èmi. Mi ò lè kẹ́nìkan wá máa tọ̀ pẹ̀lú emotion mi. Kí ló dé? Kí ló dé?
Wọ́n dẹ̀ Wọ́n dẹ̀ ń tọ́ ìpẹ̀lẹ́ motion yìí torí ó yẹ kẹ́ ẹ ti rọ́mọ ní justice for Mohbad láti jọjọ́ yìí.
Èmi ò tilẹ̀ fẹ́ ọmọ ọ̀ràn, ọmọ ọ̀ràn mi ìfẹ́. Ọmọ tó jẹ́ pé justice for Mohbad bá gbé wá, ọmọ ọ̀ràn ni mi ìfẹ́. Èmi ò fẹ́ o.
Ẹ fọmọ bọ̀, ẹ fẹ́ fine girl.
Ẹ mọ̀ pé tó bá lọ fẹ́ ìyàwó justice for Mohbad, Ọlọ́run máa jẹ́ pé kó má jẹ́ pé ìyàwó yẹn gan ló máa pa wọ́n ṣe pa Mohbad.
Ah, ah, kí lẹ wá mí? Ṣé gbogbo àtàwà níbà wa ò dá? Àwọn obìnrin tó wà lọ́sọ̀, àwọn èmi ò ń pààyàn, ìran tèmi ò pààyàn rí o. Èmi ò ń pààyàn o.
Stay wicked ní acupuncture yìí.
Gbogbo àwọn ọmọ mi tó wà nígbà yìí tí mo rí wọn tajọ wà lórí platform yẹn, àwọn eléyìí ò ń pààyàn o. Ọmọ gidi làwọn eléyìí o. Ẹ là á, ẹ máa là á pé ẹ máa là á jálẹ̀. Ẹ ní ọmọ gidi ò pọ̀ nínú justice for Mohbad.
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé àwọn tẹ̀ yìí tẹ̀ wá ìlú ọba yẹn, mi ò like láti lọ gbé ìlú ọba mi. I don't like staying abroad.
Nàìjíríà wà ń kọ́ wọn pààyàn bẹ́ẹ̀. Àbáwọn gẹ̀ẹ́sì tán, àwọn ọmọ Lekki babes tó ń pààyàn kiri ń sìn kan.
Ẹ wo, Àbújá lèmi wà. Tí ò bá ti sí Boko Haram, kò sí wàhálà l'Àbújá.
Kò sí Lekki babes l'Àbújá.
Kò sí Lekki babe l'Àbújá. Ọ̀rẹ́ mọ̀ pé l'Àbújá sí, everybody máa fake life yẹn máa lò ní.
Dáná máa pọ̀ sí.
Gòdìsì sọ nípa fake life, ó sì ẹ wá sí Àbújá kẹ wá wo fake life l'Àbújá. Fake life kún Àbújá o. Ẹlòmíì ò ní mọ́tò, á lọ rent mọ́tò, á máa wá kiri, ó fi ń wá ọkùnrin ni. Ọkùnrin tó bá ní náà sọ pé ee sí millionaire, ló bá wọ one chance.
Ó lágbára.
Yeah.
Pé ṣé tómi fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ àgbọ̀n nǹkan tó fẹ́ sọ.
Ẹ wọ́n ní gbọ́dọ̀ dáwó fún wọn, ti dáwó fún èmi tí mo sọ pé mo fẹ́ kọ́ hospital láti máa wo èèyàn sàn. Ẹ wọ́n fẹ́ dáwó fún wọn, owó wo lọ́ fẹ́ dá fún?
Ọ̀rọ̀ ṣé tómi ò gbowó náà. Pàdé owó tó ti gba millions lọ́wọ́ PS ló fẹ́ gbowó. Kò gbowó náà.
Ẹ dákun, bẹ́ẹ̀rì dà, bẹ́ẹ̀rì dà, bẹ́ẹ̀rì.
Mi ò feel good, but ọmọ àyànfẹ́ wèrè yìí ló mú mi wá sókè. Ọmọ àyànfẹ́ wèrè yìí àti very wicked lady àti Tómilọ́lá Adárípọ̀.
Tiẹ̀ torí very wicked lady yẹn bí
Olùsí ní ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Very wicked lady, Tómilọ́lá, àyànfẹ́ wèrè ní ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀rì, bẹ́ẹ̀rì, ó dẹ̀ jẹ́ kí send answer mi. Nàìjíríà náà wà tí bá lẹ̀ fún mi ní £200, mo ti dolówó.
Ẹ lọ sórí platform bọ̀dá Láti, wọ́n máa
Gbogbo yín lọ sọ.
No.
Àyà mi dé ń jẹ́ṣẹ́. Sister Dúkìá, I'm afraid.
I'm afraid, I'm afraid, I'm afraid.
I'm afraid.